Ń gbagba bí èpè yẹn ṣe tó, mo ṣe máa Ọlọ́run máa bá mi double ẹ̀ times seven, ó máa gbélé wọn lórí. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún wọn, ó ti ọwọ́ ọmọ wọn bọṣọ. Wọn ọmọ ìgbà tí gbogbo èèyàn tó ń dá sí ọ̀rọ̀ wa, wọn ò mọ genesis ọ̀rọ̀ wa o. Daddy Promise máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn nígbà yẹn, ó máa sọ pé mi ní genesis òun. Wọn ò mọ genesis ọ̀rọ̀ wa o, wọn ò dẹ̀ mọ ìfihàn o. Ẹ mú ìyá ẹ bu, ẹ mú bàbá ẹ bu, ẹ mú àbúrò ẹ bu, ẹ mú ẹ̀gbọ́n ẹ bu. Ṣé ìyá mi, ṣé mọ́ mi nìkan wá léèyàn gidi? Àwọn èèyàn burúkú làwa, fáwọn èèyàn burúkú ni wá àgbà. Ṣé èpè tán ṣẹ́ sórí ara wọn yẹn máa máa dá padà fún wọn? Ṣùgbọ́n ìrántí pé èpè yẹn máa máa kọ mọ́ wù mí o, torí pé mọ́ wù mí wà pẹ̀lú wọn. Yes, ẹni tó bá ti ṣépè fún mọ́ wù mí, kì í bá wọn dúró sílẹ̀, torí mi fẹ́ kọ́kọ́ mi. Ẹni tí ò bá ti fẹ́ràn ẹ̀, tí ò fẹ́ràn ìyá, tí ò fẹ́ràn mọ́ wù mí, kì í bá wọn ṣe. Mi kì í bá wọn jà, ṣùgbọ́n mi ní bá wọn ṣe, torí wọn kì í ṣe bí mi, ẹbí mi làwọn yẹn. Pé fúnra wọn yẹn tó máa jí láàárọ̀, tó máa ṣépè síra wọn yẹn, tó ń jí lọ́sàn-án tán, wọ́n ń ṣépè fún yàrá ìyá wọn àti ara wọn. Èmi ò rán wọn ṣẹ́ o. Kò sẹ́ni kẹ́yìn ò lè fèsì sí i o. Kẹ́ pé hundreds wọ́n ṣe wà yẹn, máa fèsì yín. Bíbélì sọ fún mi pé tí kò bá ti sí ìdálẹ́bi ní ọkàn mi, ó ní ìsinmi ológo ni màá ní. Tí ẹ bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tó ń ka Quran dáadáa, wọ́n mọ̀ pé àwọn ti ṣẹ̀ bọ́ ṣe wà yẹn. Ègún ẹ̀ṣẹ̀ wọn yẹn ó dẹ̀ máa jà wọ́n. Gbogbo nǹkan tó ń ṣe fún mi pátápátá, ó ní ègún nínú, ó máa jà wọ́n. Ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Gbogbo nǹkan tó ṣe fún mi, mi ò ṣẹ̀ wọn, mi ò ṣe kankan fún wọn. Ṣáà náà lè àmú, ṣáà náà bí i níbo ló fẹ́ kílèmù ẹ̀? Ṣé wọ́n fẹ́ sọ ọmọ nù bí mo ṣe sọ promise nù ni? Kí ló fẹ́ ṣe nínú ẹ̀? Èmi ni mo ní Liam, àwọn kọ́ ni wọ́n ní. Wọ́n sọ fún mọ́mọ́ mi pé wọ́n má gbé Liam wá sọ́dọ̀ wọn, kò ní dá fún wọn. Ẹ̀ mọ́mọ́ mi tó bá gbọ́ bí ọ̀rọ̀ mi máa kàn ẹ́ lára, àwọn tó máa ba yí ẹ jẹ́ àwọn nìyẹn o. Èmi ò fẹ́ kọ́ ba yí ẹ jẹ́. Òótọ́ o lè má mọ̀ nǹkan tó ń ṣe, inú ẹ̀ lè má dùn sí i, ṣùgbọ́n sọ fún wọn níbi tí wọ́n ti ń gbọ́, kó má jẹ́ kó ba ọjọ́ ọ̀la ẹ jẹ́. Gbogbo wọn tó kóra wọn jọ yẹn, gbogbo wọn jù ẹ lọ. Ọmọ kan tó sì ní orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún ẹ ló wà lọ́wọ́ ẹ yẹn, ọwọ́ ni wọ́n bẹ́ẹ̀ jà fọmọ yẹn. Ṣé bẹ́ẹ̀ ṣé ọmọ pẹ́rẹ́ máa tọ́jú sí mọ̀ pé òun lòun ní ọmọ? Ṣé ò kí ń ronú ni? Ò kí ń rò pé nǹkan kan máa kàn án tó máa ní kọ́ lọ mú jòsí wá? Èmi ò jàjà jíjí o, kí n ba gbogbo family mi jẹ́ nítorí kí ni? Èèyàn kan tún mú ọmọ mi lọ́wọ́, ó tún kọ́ àkọ́bí mi sí mi. Ẹni yẹn ṣera ẹ̀, òun kọ́ ọmọ sí ìyá ẹ̀, oníkìyà ọmọ máa rújù sí ìyá ẹ̀, ó dẹ̀ bí títí ẹ. Èmi ò kí ń gba wèrè láàyè nínú life mi. Tó bá ṣe pé ẹ̀ like mọ́rùn mi ni ẹ̀ ló mà, tó bá ṣe pé ẹ̀ like mọ́rùn mi, gbogbo yẹn like mọ́rùn mi ní bá yín sọ̀rọ̀, mo rí pé ẹ like ẹ̀, ẹ̀ dẹ̀ like ọmọ ẹ̀, ẹ̀ dẹ̀ like gbogbo wa, gbogbo wa lẹ́yìn like ẹ like Jòsí, ẹ bá mi ṣépè fún ẹ like ìyá Mohbad, ẹ ṣépè fún ẹ like Blessing, ẹ ṣépè fún ẹ like Àdúrà, ẹ ṣépè fún. Báwo ni ìṣe ní like yín? Báwo ni ìṣe ní wá kọ̀rọ̀ mi wá bá yín? Kò jẹ́ síbi tí wọ́n ti èsì mọ́ òun tí mo gbé bẹ̀. Ṣùgbọ́n àwọn payment platform tó o bá fẹ́ parun, kọ́ stop ọ̀rọ̀ mi àtọ̀rọ̀ àwọn ọmọ mi. Èmi ò ní kọ́ má gbèjà mọ́ mi, wàhálà ní kọ́ má gbèjẹ, inú mi dìbò ṣe ń gbèjẹ yẹn. Ṣùgbọ́n tó o bá fẹ́ parun, torí wọ́n wá bí tí mo ti ṣẹ̀ wọ́n, nǹkan tí mo ṣe fún wọn tí wọ́n fi ń ṣe àdúrà èpè yẹn fún àwọn ọmọ wọn, fún ògo ọ̀la àwọn ọmọ wọn. Mo gbàdúrà lórúkọ Jésù, ògo àwọn ọmọ yóò ní wọ mi. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti gbógun tì mí, tó bá ti gbógun ti àwọn ọmọ mi, bí Promise ṣe kú lójijì, àwọn ọmọ wọn máa kú, ògo wọn máa kú bẹ́ẹ̀. Ṣọ́rọ̀ bí nǹkan gidi ni? Kò ń ṣe nǹkan gidi, màmá. Kò ń ṣe nǹkan tó kù mọ́yàn nínú. Ẹ kò rí mi tí mo bá yín sọ̀rọ̀. Ṣé mo tí mo ti ń bọ́ sí tí mo ti máa lọ ń ké ni torí pé ọmọ mi kú? Ṣé mo bí tí mo tú ìmọ̀ máa kú torí pé ọmọ mi kú? Ìmọ̀ máa kú pé mi ò tí mo kú tó pọ̀ ọmọ mi, ó di méjì. Ìmọ̀ tún máa ké pé kí wọ́n fẹ́ ṣe fàdúrà. Kóòtù mo ti dé sí, máa dúró dúró nígbà mi police station.
Ṣé kò máa ṣe ẹ́? Kí ló fẹ́ fọ̀rọ̀ mi ṣe?
Èyí máa bọ́ síta, ẹ máa Wa láti last week báyìí wọ́n ti mọ́rọ̀ mi ṣẹ́nu, wọ́n ní mo ṣépè fún Liam.
Èwo ni why you mute? Kí ni kí n sọ?
Ibo náà ṣe tí mo ṣépè fún Liam? Àbó lórí burúkú ni gbogbo wọn. Wọ́n fẹ́ kí n máa ṣépè fáwọn náà. Mo bẹ̀ gbogbo wọn, mo bẹ̀ wọ́n tẹ́lẹ̀ yìí, mo bẹ̀ ẹ́, mo ní kò jọ. Òun ni mò ń wò pé bóyá ó ti máa tún ẹbí mi ṣe. Èmi ni mò ń rò pé ṣé fẹ́ jẹ́ kí Jòsí ṣé rò bí ẹ̀dá mọ́ mi àti Jòsí ò ní parí. Ibi ẹni kẹ́ jókòó sí, kẹ́ máa wò ẹ̀yìn ọ̀tẹ̀ burúkú yìí. Bíbélì sọ pé obìnrin rere ó kọ́ ní ara ẹ̀, aṣiwèrè obìnrin ó fọwọ́ ara ẹ̀ dàrú. Ẹ̀yin ò fẹ́ kí wọ́n wù mí nípa láyé. Ìgbà tẹ́ bá ti gún àbọ̀kọ̀ ẹ̀ lójú, ibo ni wọ́n wù mí fẹ́ wọ̀? Ìgbà tẹ́ bá sọ pé mo Jòsí ò mọ̀ ṣe, ìyá ọkọ ẹ̀ mọ̀ ṣe. Láti mọ̀ bá gbogbo àwọn tí mò ń jà, mò ń jàjà pé kárí justice náà ni. Níbo lọ̀rọ̀ yìí sì bẹ̀rẹ̀? Níbo la bára wa? Níbo ló dé? Ẹ wá mú mi, ẹ wá fi yàrá ìyá yín, yàrá ìyá yín wà lókan. Lákàìsì nítorí pé ẹ̀ ń gbèjà, ẹ̀ ń gbèjà, ẹ̀ ń gbèjà ní sí bàbá ọkọ ẹ̀ wà ń bẹ̀, ìyá ọkọ ẹ̀ wà ń bẹ̀, àbúrò ọkọ ẹ̀ wà ń bẹ̀, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ wà ń bẹ̀, ẹ wá ní ẹ̀ ń gbèjà ẹ̀. Ẹ̀ ń ba yí ẹ̀ jẹ́, ẹ̀ ní ẹ̀ ń gbèjà ẹ̀. Òun náà bọ́ sí kọ́nà, ó ń sunkún nǹkan tẹ̀ ń ṣe fóun. Kò lè wá fẹ́ sí i torí pé ẹ ti ṣe lóore. Ẹ̀rí ẹ̀kọ́ tẹ̀ ń ṣe ní yíjù sí. Èmi àti àwọn ọmọ mi máa ń sọ̀rọ̀. Mo máa ń rí ọmọ mi Liam tí bá fẹ́ rí. Èmi àti ẹ̀ ṣèjọ sọ̀rọ̀ lánàá. Kí ni sísí yín tẹ́ wọ́n fún wa bọ́ síta tẹ̀ ń ṣépè fún mi? Ṣé àfẹ́ kó bá mi sọ̀rọ̀ kí n bá sọ̀rọ̀ ni? Tẹ́ ẹ bá fẹ́ kó bá mi sọ̀rọ̀ mọ́, kò sí tó stage yẹn. Stage yẹn sì bọ̀ tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀, tóun náà bá fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà. Ẹ jẹ́ ká yan ikú tó pa Mohbad, kárí ikú tó pa. Kẹ́ wá sọ pé nà kò kì í ṣe ìyọkọ ẹ̀, bàbá kò kì í ṣe ìyọkọ ẹ̀, àwọn àbúrò Mohbad àtẹ̀gbọ́n Mohbad wọn kì í ṣe family ẹ̀. Ẹ jẹ́ ká yanjú ikú yìí náà, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó pa Mohbad náà. Ẹ jẹ́ bá mi sọ fún wọn. Mo mọ̀ pé mi ì lágbára tó wọn, mi ò lówó tó wọn. Ìlú òyìnbó náà jókòó sí, èmi àti mọ́rùn lájọ wà Nàìjíríà o. Láti jọ́ tọmọ ẹgbẹ́ sí rìn kiri, kò sí ìtọ́ bọ́ọ̀sì ní yín tó tẹ̀lé o. Kí n gbọ́ sí àtẹ̀mí náà ni. Tí mọ́ọ̀mù bá yọ bí, wọ́n sọ sí pé ó ti forí mi gún ọṣẹ, ṣùgbọ́n ẹ má mọ̀ pé kò forí mi gún ọṣẹ, mi ò kì í ṣe ọ̀dẹ̀. Mo mọ nǹkan tí mò ń ṣe, mi ìfẹ́ kílé àtọ̀nà mi dàrú. Kọ́ wa máa ní kí wọ́n máa kọ́ báwo mo ṣe ṣe, ìgbà tó lè rí báyìí kí ló ṣe, ìgbà tó lè rí báyìí kí ló ṣe. Kí ló dé? Ẹ wá ṣépè sí yàrá yà yín, ẹ ṣépè fáwọn ọmọ yín. Ṣé bẹ́ẹ̀ lẹ gba Dàmọ́lá yìí náà láàyè lọ́dọ̀ yín? Ṣé bẹ́ẹ̀ lẹ gba Dàmọ́lá láàyè lọ́dọ̀ yín? Àbẹ́ nǹkan lẹ gbà? Àbí ìpè máa ń rí pé ìfẹ́ rí Dàmọ́lá àti bámi pẹ̀lú àdúrà mọ́. Ẹ̀yin ò lè accept wọn, ṣé ẹ̀yẹ kẹ́ accept wọn sínú life yín? Ṣé bẹ́ẹ̀ lẹ gbà wọ́n láàyè? Wọ́n ṣàlàyé nǹkan tó parí pẹ̀tẹ́ fi gbà wọ́n láàyè kọ́ máa wá. Àwọn wá délé ẹ̀sán sí yìí, ẹ wá fi ìyàwó ìyá yín ṣépè, ìyàwó ìyá yín ìmọ̀bi tó wà, ẹ wá fi ṣépè. Nǹkan tó dé bá yín máa dé bá yín, ẹ múra sí i. Mi ò ní sọ nípa sí mọ́, ṣùgbọ́n nǹkan tó dé bá mi, ó máa dé bá yín. Àdàbí tí mo bá ní nǹkan kan kọ́ lọ fún sí yín lókù. Ṣé mo ní ká má gbèjà mọ́ wù mí? Kí ni tèmi kẹ́ mú mẹ́nu? Ẹ má gbèjà mi, ẹ fi mí sílẹ̀. Ẹ gbèjà mọ́ wù mí tẹ́ ń gbèjà. Kí ni èpè tẹ́ fi yàrá ìyá yín sí àtàwọn ọmọ yín? Mo jẹ gbàdúrà ní orúkọ Ọlọ́run, gbogbo èpè tẹ́ ṣẹ́ fún mi láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ ní tẹ́lí platform, bó ṣe máa rí fún yín nìyẹn, agbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, bá mi wọ́n nù wọn. Mi lè máa nọ́ọ̀sì ọmọ tó ti kú kí n tún máa sáré ọmọ tí òun tẹ̀lé kiri lọ tí ọ̀mù sábì ìdáyà lásán ọ̀run rẹ̀, tí n tún máa sọ pé àwọn tẹ́lẹ̀ kan, ẹ má jẹ́ kí ẹ ya wèrè o. Ẹ adákẹ́ ẹni yìí bẹ́ẹ̀ support mọ́ òun tẹ̀ support, àyè gbà yín láti ṣe nǹkan tó wù yín fún un. Ṣùgbọ́n èmi, ìyá Promise, ìyá ọlọ́dún méjì, nǹkan tó ṣẹlẹ̀ sí mi, torí pé ẹ̀ ń ṣe ìfún mi, ó máa ṣẹlẹ̀ sí yín. Mi ò kọ́ ẹ̀mí jẹ o. A sì bá débẹ̀ báyìí, mi ò kó jẹ́, torí gbogbo àpọ́nlé tó máa ń fúnyàn láyé mo fún yín. Ṣé ẹ náà fẹ́ fọmọ nìyí? Ṣé fẹ́ fojú sunkún ọmọ ni? Tọ́wá rí bó ṣe ṣe. Ẹ fi abẹ́rẹ́ gún ara yín wò kẹ́tọ́ wá máa ṣàbẹ́rẹ́ gún mi. Tí wọ́n bá gbé ẹjọ́ mi wá bá yín, ẹ sọ fún wọn pé kò sí ìtò kan yìí, ẹ pè mí. Ibo lẹ rí mi tí mo ti bá ń jókòó àbòsí? Kò sáwọ́ mi nídìí àbòsí o, ìjọ ń beleke, ìjọ ń beleke o. Ẹ lè bá mi nídìí ìsọkúsọ, ṣùgbọ́n mò ń wá justice fún ikú tó pa ọmọ mi ni. Kí wọ́n ṣe tó pé mo tún wá kú tó pa ọmọ mi, tẹ wá wá kú tó pa ọmọ mi, gbogbo yín wá gá gọ̀pù lé mi lórí.
Kírun, ìtò ń gbàdúrà ń gbàdúrà. Tẹ́ ẹ̀ bá sì fi bẹ̀rù Ọlọ́run sí nǹkan tẹ́ ẹ ṣe, ẹ ò ní ṣàṣeyọrí. Èmi sẹ̀rọ̀ bẹ́ẹ̀ ilẹ̀ máa wá justice ni. Ẹ máa mọ tẹ́ ti máa mú mọ́wùmí, tẹ́ máa bẹ́ẹ̀, tẹ́ máa pẹ̀sì ẹ̀. Báyìí ló yẹ kó ṣe ṣe sí ọkọ ẹ̀. Ìgbà tọ́rọ̀ rí báyìí ṣe báyìí, ìgbà tọ́rọ̀ rí báyìí ṣe báyìí, ṣe báyìí náà lẹ́sẹ̀ lójú. Don't gree, don't gree, don't gree. Ṣe báyìí lẹ́sẹ̀ lójú. Ẹ̀yin lẹ jẹ́ kí Jòsì ṣe bó ṣe máa tó ṣe ń ṣe yẹn náà. Ṣé àìmọ̀ bí tẹ́sí lè bá mọ́wùmí sọ̀rọ̀ pé ìwọ náà ẹ̀yin ò ní ọgbọ́n lórí common sense yóò ṣiṣẹ́ pé tí lálá bá lọ sókè, ilẹ̀ ló máa ń bọ̀. Sẹ́yìn òmùṣà ẹ lọ wo owó Yorùbá. Kí ló dé? Kí ló fa ogun? Torí pé ọmọ mi kú, ẹ wá ṣe rádaràda, ẹ wá sọ pé yìnyín dùn. Mọ́ọ̀mí tó tọ́ wọ́n ṣe é lóore o, wàláì wọ́n ṣe é lóore. Èèyàn jẹ́ kí n fi ojú olóore ẹ̀gúngi, ṣùgbọ́n nǹkan tó máa jáde pẹ̀lú nǹkan tó ń ṣe yìí kò ní tẹ́wọ̀n náà lọ́rùn, kò ní bá ẹ lára mu. Bẹ́ẹ̀ ni, torí ó kọjú ìjà sí mi ń sìn yìí, àwọn obìnrin máa kọjú ìjà sí wọn. Wọ́n kọjú ìjà sí mi báyìí, àwọn ọba yà kọjú ìjà sí wọn. Kí ni mo ṣe fún yín? Ẹ̀fọ́ àrọ̀ ṣépè fún ìyá yín, ẹ̀fọ́ ṣépè fún ọmọ yín, ẹ̀fọ́ ayé ṣépè fún ọkọ yín. Ṣé rí ibi tí mo ti bí yín rí ni? Ẹ jọ̀ọ́ máa, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo ti fẹ́ wọnú kọ́ọ̀sì. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, mo fẹ́ jọ́ wọn sùn yín ni o. Ṣẹ̀dẹ̀ mọ̀ yín pé wọ́n ní kí ṣòbíà tó dégbò, olùkọ́ǹbẹ̀ la máa ń ké sí. Ẹ má bínú pé mo pòwe lójú gbogbo ènìyàn, torí gbogbo àwọn tó jù mí lọ́wọ́ àǹbẹ̀ yẹn, tó bá pa gbogbo ọjọ́ orí yín pọ̀, gbọ̀rọ̀ gbọ̀rọ̀ lè fi jù mí lọ.
Màmá.
Wọ́n ní kí olùkóso la máa ń ké sí.
Ọlọ́run lè máa fẹjọ́ wọn sùn, kò ń ṣe.
Ẹgbẹ́ wọn kì í. Torí àwọn ọmọ máa rí ìyá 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 bó ṣe alámọ̀là, bó ṣe alátẹnujẹ. Èyí ló ní mọ̀ sọ pé mo gbà lọ́wọ́ kẹ́ ẹ sọ síta, àwọn tó máa bá mi fún yín máa bá mi fún yín. Ibi tí mo ti ṣàtẹnujẹ wá bá yín. Ibi tí mo ti pè yín tí mo wá ṣàtẹnujẹ, èyí ló ní mo gbà, ètò ẹ sọ síta. Àwọn kan wà tó fẹ́ bá mi sọ fún yín. Nítorí Ọlọ́run, ọmọ mi ló kú, ṣùgbọ́n tó bá máa rírú ẹ̀ nínú yín, tó fẹ́ rírú ẹ̀ láyé ẹ̀, ẹ máa continue láti máa ṣe nǹkan tẹ́ ẹ ṣe fún yín. Ẹ máa continue. Tọmọdé tàgbà ló máa ń yọ̀ mọ́ mi. Nínú kọ́ọ̀sì mo wà, gbẹ̀yàn ló ń yọ̀ mọ́ mi. Sínú wọn ń dùn, ẹ̀yin jókòó síbì kan, ẹ̀ ṣépè fún yàrá yà yín, láì ṣẹ̀yìn, láì ròyìn. Òkú Mohbad tàbí yín léèrè, ẹ̀ bí àmì Mohbad tún fún yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe fún ìyá ẹ̀. Èmi ni mo dẹ̀jẹ̀ mi lé lórí náà. Èmi ni mo ránjú kí n tó bì í. Àbẹ̀rù bí àmì mi ti fi lè ṣe kú. Ẹ ṣọ́ ara yín, ẹ tọwọ́ ọmọ yín bá ṣọ. Kọ́ sí ọwọ́ ọmọ wọn bá ṣọ. Kọ́ sí ọwọ́ ọmọ wọn bá ṣọ. Ẹ jọ máa kọ́ sí ọwọ́ ọmọ wọn bá ṣọ. Mo fi Ọlọ́run bẹ̀ wọ́n. Mi ò bẹ̀ wọ́n pé kọ́ má ṣe pé fún mi o. Kọ́ máa ṣe, ṣùgbọ́n kọ́ sí ọwọ́ ọmọ wọn bá ṣọ. Wọ́n ṣe pọ̀ tó yẹn, kò sẹ́ni tó ní làákàyè nínú wọn. Wọ́n bá wọ́n bí ọkọ ẹ̀ kó má gbọ́mọ wá. Kó lọ gbọ́mọ fún yín. Ṣé bẹ́ẹ̀ lẹ bí ọmọ? Kó lọ gbọ́mọ fún yín. Èmi náà tó bá gbọ́mọ wá déédéé, tí ò bá jẹ́ gbọ́mọ, gbọ́mọ fún yín. Ẹ̀yin lẹ control ní mi. Ẹ̀ ń darí wa níbo ìbò. Èyí tẹ́ ẹ kẹ́ mú mọ́ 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 yá. Ṣé ká ṣe báyìí kó lè rí báyìí? Ṣé ká ṣe báyìí kó lè rí báyìí? Gbogbo ẹ̀ ẹ wá mépè ẹ òkè ló wà, ẹ wá ṣépè fún ayé. Torí wọn máa ṣépè. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rẹ́ mi ṣe message mi pé, "Ah, yàgò, kí ló ṣe fún wọn pípé yìí?" Wọ́n ní mi ṣẹ̀wọ̀n. Ìtọ́ bá ṣàtìlẹ́ rù wọ́n ní kí wọ́n ṣẹ́. Ìtọ́ bá ti lè rù. Mo mọ̀ nǹkan tó jù mí rí. Wọ́n ní mo dúró sí mọ́ mi, àṣírí wà lára mi, èpè gbàgbà, èpè gbùgbù. Ẹ̀ mọ̀ nǹkan tó fojú mi rí láti bẹ̀rẹ̀ ni. Wọ́n forí mi gbági, wọ́n forí mi gbọ́pẹ̀ nítorí mọ́wù mi, nítorí pé wọ́n ní pé mo wà pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan tó ṣe fún mi tán. Ẹ̀yin wá bọ́ bàtà, ẹ wá ṣépè fún ìyá yín. Ìyá yín àtẹ̀yìn àti lẹ́yìn ló ní gbogbo èpè tẹ́ ṣẹ́ fún mi o. Àfi tí mo bá ṣẹ̀yìn lókù, àfi tí mo bá ṣe nǹkan fún yín lókù. Kò sí nǹkan tí mo lè ṣe fún yín. Kí ló dé? Kí ló dé? Ibi tí mo bá dẹ̀ gbà lọ́wọ́ yín tí mo fi já látẹnujẹ, tí mo fi jólè, kí ẹ sọ síta. Mi ẹ̀ ṣe, mo ti fẹ́ wọnú kóòtù.
Màmá.
Ẹ ṣe gan.
Yeah, màá bá yín sọ̀rọ̀ later. Yeah, ma, ẹ take care, ma.
Yes, ma.
Yes, ma. Ẹ wo, already mo ti late fún iṣẹ́. Mi sùn látànà.
Mo ti late already. But I will run along. Ta ló ń jẹ́ kékeré ẹkùn? Now, ṣé wà bẹ́ẹ̀? Ṣé lẹ́ni tó fẹ́ sọ̀rọ̀? Àwọn I can see some comment there. Wọ́n ṣe bí Wùmí have ṣe kinní kan, ṣe bí Wùmí have.
I just want to, mo kàn fẹ́ sọ ọ̀rọ̀ kan ni.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan.
Yeah, go ahead, please.
Yeah. Gbogbo nǹkan tí màmá sọ ní ìsìn, a máa rí pé kò ṣe pé bí màmá drag Wùmí àbí wọ́n bú Wùmí. Màmá make sure pé àwọn dúró sórí pé àwọn tó ń ṣépè fáwọn, because àwọn àti Wùmí wọ́n ti settle lánàá. Mi ò mọ̀ wọn ọjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, but they spoke at length and they were, oh my God, and they were all cool together. Wọ́n jọ wà cool together. Bí the information has reached them again, which I do not understand, tí gbogbo ìpè tó fi ṣẹlẹ̀ láàárọ̀ yìí, tí wọ́n fi torí èmi ti sùn, màmá gòkè, èmi ti sùn. Wọ́n ní màmá gòkè fún 10 minutes, èmi dẹ̀ ń play show ni, mo wá gbàgbé sùn. Àti fóònù mi ring nínú comment section, máa pe màmá wọ̀ sí ẹ, màmá wọ̀ sí ẹ. So bí àwọn bí information to reach out to them ni, I don't know, but I will get to know very soon. But I like the fact that mama maintain nǹkan tí wọ́n sọ, like wọ́n dúró, wọn ò fi bínú, because they actually want mama to come for Wunmi hard too. Tí màmá bá ti wá, ẹ máa ṣé kò tán nísìnyí, èyí ẹni tó pè níyà ọkọ ẹni yẹn. Mo dẹ̀ dúpẹ́ pé màmá ò fọ́ fún, màmá ò fọ́ fún this time around. Màmá èṣù lọ ẹ, kí wọ́n ń gbógun ni, ẹ sì máa jọ settle ẹ̀ náà, ẹ sì máa settle ẹ̀ lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ sì máa wà settle.
Hello.
Yeah, gbogbo ẹ̀ sì máa wà settle lágbára Ọlọ́run. Which one way or the other.
Comment.
Mi ò concentrate because mo ṣáà ń wo time. Ẹ kí n aláàrin kẹsàn-án tẹ̀ mo ṣe gòkè tí má ti gòkè bẹ́ẹ̀.
Mercy, jẹ́ kí n sáré parí ọ̀rọ̀ tó ń sọ yẹn kí a tó jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. So again, this is Mama upset about everything that has been happening. Unfortunately, I haven't been online, so I haven't really heard much. I was referred to a show on Facebook and I saw a little clip. Bí gẹ́gẹ́ bí nǹkan tí Mercy ṣe sọ, I feel like they are just, and I don't understand how some people are somewhere waiting for Mama to come online and abuse Omowunmi so that they have a justified reason to abuse this woman. Again, you cannot love Wunmi, you cannot love Mohbad, you cannot love Liam and hate this woman. It's not possible. It's not possible. You cannot say you are here to fight for justice for Mohbad. You are here to make sure that Liam is safe, is okay. You are here to advocate for Wunmi, and you hate Ìyá Mohbad. Àwọn ìyá wa, àwọn ìyá tiwa tó bí wa gan, wọ́n ṣẹ̀ wá. Our mothers will wrong us some way, somehow. Nípa ti ọ̀rọ̀, nípa ti action, some way, somehow our parents will wrong us. But the last thing every child would, no child, àfi ẹ̀yin ọmọ burúkú, ẹ̀yin ọmọ òṣì, lẹ máa gbé ẹnu sókè báyìí, lẹ máa fi bú àwọn ìyá yín. If your mother offends you, are you going to drag your mother? Are you going to abuse your mother? Ìyá oní ìyá ló ń ṣe é fi wé ṣenge. Mohbad ò kúkú síbí láti sọ fún yín pé kẹ́ shut up, kẹ́ yé bú ìyá òun. Àdúrà ó gentle ọ̀rọ̀ mẹ́rin sọ. If you love Omowunmi genuinely and you want the best for her and you know that everything you're doing on social media is in Omowunmi's best interest, you will cut this woman some slack and you will make sure that you don't look for her mistakes, don't find her faults, don't find her errors. Because bí ara ṣe ń ta Ọmọ́wùnmí, bẹ́ẹ̀ lára ń ta ìyá Mohbad, bẹ́ẹ̀ lára ń ta Àdúrà, bàbá Mohbad and everybody. Àwọn ènìyàn sọnù lọ́wọ́ wọn. Gbogbo wa yìí, yes, we are all supporters. Yes, we all love Wunmi. The people who love Mohbad love Mohbad. I get it. We all care. But we just have to do right and make sure that we look away. Even if this woman makes a mistake, even if she makes a mistake, even tó bá fi ìbínú sọ ọ̀rọ̀ kan tí ò yẹ kó sọ, tó bá tiẹ̀ wá sọ ọ̀rọ̀ kan bí tí ò tiẹ̀ sit right pẹ̀lú wa, ask yourself pé if your mother says something that doesn't sit right with you, your mother that gave birth to you, will you abuse her? And you cannot hide under the disguise of náà ló gbà lọ́wọ́ mi, àyẹ̀mọdún mélòó náà ni. Bottom line is that she's somebody's mother. Treat her how you want your mothers treated. Ọ̀kan ni ẹ treat ẹ bí ẹ ṣe fẹ́ káwọn èèyàn ṣe treat, and don't come under the disguise of ẹ tí ìyá mi náà bá ṣerú ẹ̀ kan ṣerú ẹ̀ fún ìyá mi.
Bá ṣe our behaviour on social media is a telling of bí àwọn ìyá tiwa gan ṣe tọ́ wa. The way you drag another person's mother is a telling on how your own mother dragged you. I am one of the people who have stood on this platform and said, when it comes to Liam, Wunmi should not compromise with anybody, regardless who the person is. Do not compromise with your son.
Maintain her this thing, ẹ fìyàwó ọmọ mi lẹ̀, so o dẹ̀ ń ṣe bíi pé ṣé o máa tún lọ sọ fún ọ pé mi mò ń force ẹ pé mò ń pè ẹ́ sìn.
Mercy, oh, mute, oh. Mercy, oh, mute, oh, mute. So Mama has not said anything wrong in this conversation that she said today. Mama has not said anything wrong.
Please tap the stream.
This is just a cry.
Oh, good morning. Tap, tap, tap.
It is enough.
Ará àdúgbò, help me to tap. Ẹ jọ̀ọ́.
So that it will not look as if
Mercy,
ẹ má bínú jọ.
oh, Mute, oh. We can hear you and Omo oh, mute. Ṣé kí n mute mi
Ọmọ mi ìsìn olóhùn fẹ́ sọ̀rọ̀. I don't know what she wants to say.
Okay.
Yeah, olóhùn fẹ́ sọ̀rọ̀.
No, let us speak. Of course, you know that they will say she was begged to come online.
Let her speak.
Please, Abefe, Abefe, can we give
But it is what it is.
Let her speak, please.
Ọmọ mi a few minutes, please? I do that.
Yeah, go ahead.
Let her speak.
Yeah, please.
Yes, I don't. Yes, good morning, everybody. Please, for God's sake, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, it is not something that makes me happy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I just feel like one or two minutes of fagilọ fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. And myself and Mama àti sọ̀rọ̀ lánàá, and we are good. Ẹ jọ̀ọ́, please. Mi fẹ́ kí gbogbo platform kí wọ́n jà because everybody actually supports me. They are here for me and Liam and my mother-in-law. Let me just say, they are basically here for the whole family members.
Okay, my question to you now.
Please, for God's
I know you are begging the whole platform to not fight. Nobody is fighting each other. On this side, we are not even ready to fight. In as much as you have done what is needed yesterday, so kò sí problem. Now, my question is, ṣé màmá ṣépè fún Liam? Ṣé màmá ṣépè fún Liam? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Torí mò ń gbọ́ pé wọ́n ní fídíò kan, màmá ṣépè fún Liam, màmá ṣépè fún Liam. Is that mi ò wo, wọ́n sọ fún mi ni. Ṣé tòótọ́ ni màmá ṣépè fún Liam? No, speak louder, please. I want you to make that clear.
It's my voice. I said our voice note see our bloggers here play. Òun ni.
Ṣé old one? Are you talking about the old one?
Yes.
Okay, not recently.
Yes.
Oh, okay. Àti gbọ́ ẹ̀, mo rò bí a pé ẹnujọ́ mẹ́ta yìí pé bí a ẹnujọ́ mẹ́ta yìí ni wọ́n ṣépè fún Liam. Okay, is that what you want to say? Is that all you have to say?
Yeah, I just want to beg everybody, please, like the both platform, everybody are for me and your family. Go she got about 1 minute by pay everybody come here because it's at the end of the day, we are the one in this problem, we are the one going through this pain. And so what that the two parties that are supporting us are fighting. See, I still about the other
Ohun ẹ̀gbọ́n ti há gan sef.
It's ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
I don't know. No, my question, mo tún fẹ́ béèrè kan, má bínú. Do I ask you to come and say all this here? Do I ask you to call in?
No, I was not that called you. No. I was not that called you to inform you.
Yeah, you are That you want to call in, and this you have been asking for this since yesterday, right?
Yes.
Because I just want to make this clear, because ọmọ ní MFM wá pretend òun ló lọ gbé gbogbo wọn wá kinní kan kinní kan. Èmi gan tí ní sinmi látànà. Ṣe ti understand? Ṣe ti gbọ́? Òun ló lóun fẹ́ pè wọlé. Ẹ̀tẹ̀ bá dẹ̀ wò, ohun ẹ̀ ò rí báyìí mọ́, ohun ẹ̀ ti wà more clearer than this. Gbogbo wàhálà yìí ló jẹ́ kó ohun ẹ̀ wà báyìí. In fact, this morning tí mò ń bá sọ̀rọ̀, ayé ẹ̀ ń gbọ̀n. Èmi ò mọ ìfẹ́ tíyan ní séyàn. Ṣé Ọlọ́run máa yẹ kẹ́ pa? But tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ bá fẹ́ ojú ẹ̀ kẹ́ tún fi ata sí ni, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, Ọlọ́run máa kó ẹ yọ. Mo ti sọ fún màmá kí màmá má jẹ́ kí wà tí wọ́n jọ jà, because they ṣá want mama to say something against you, kẹ́ ṣáà máa jà lọ. I think this will give them joy, and I thank God that bí màmá ṣe sọ̀rọ̀ lé ní báyìí sí, wọ́n sì maintain, because they were both playing on phone with the keys and everything lánàá. Mo fi wọ́n lẹ̀ sórí fóònù mi, so mi ìtumọ̀ kan tó tún ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀nì náà tó yẹ pé mi ò involve lánàá sí, màá tún ní, "Ah, ọmọ yìí kíní kan kíní kan," but I was involved. Wunmi, go and rest. You don't need to say much. Ibi tó sọ̀rọ̀ dé, ó ti yá àwọn èèyàn pé there should be peace at the end of the day, pé ẹ̀yin ló ń affect. Màmá ti ké darí. Mo dẹ̀ mọ̀ pé tóun wọ náà fi á báyìí náà, Ìwọ náà bí òun ké ni, I don't know. Àárọ̀ tí mo bẹ̀ sọ̀rọ̀, àyè ń gbọ̀n, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, but Ọlọ́run á fún ẹ lálàáfíà, you understand? Ọlọ́run á fún ẹ lálàáfíà. Ọlọ́run, gbogbo àwọn tó bá ń dàkan sí láàrin, Ọlọ́run á bá wọn wá ètò ju wàhálà lọ. Tó bá jẹ́ mi náà ni, Ọlọ́run wà fún wọn. So kò ní nice day, ṣó ti gbọ́? Àbí o ṣì ní nǹkan tó fẹ́ sọ ni?
No, not at all.
Alright, take care, just take care of yourself.
Fúnra ẹ̀ ń sinmi jèrè.
Lọ sùn, lọ Tó ti gbọ́, kó fún ẹ nísinmi, má parẹ́ ẹ.
Wọ́n fúnra ẹ̀ sinmi.
Àwọn tó bá like ẹ máa dúró, àwọn tó bá like ẹ kò ní dúró. Ọlọ́run ní jẹ́ ká rí ìfẹ́ gbóná láyé wa, ṣó ti gbọ́? Take care, ó dàbọ̀. Ẹ wo ẹ guys, mo máa bọ́ sókè, ẹ gbé mi, ẹ jọ̀ọ́, èmi fẹ́ kúrò nílé, mo ti lé ìtọ̀rẹ́ dín.
Ọmọ́wùnmí, lọ fọkàn ara ẹ balẹ̀ o, má jẹ́ kí anybody pa ẹ́. Tó bá lẹ́ni tó lóun nífẹ̀ẹ́, tó dẹ̀ ń gbógun tiẹ̀ báyìí, torí èmi ò rí ìfẹ́ orí burúkú tán náà ní sí ẹ, tẹ́ pé gbogbo bọ́n ṣe máa wá wàhálà fún ẹ náà wá. Yomi ló ń ṣe rádaràda, Yomi ò jẹ́ kó sinmi. Yomi mẹ́sàn orúkọ ẹ káàkiri káàkiri ní pé gbá pàwọ́ àwọn nǹkan náà tó dúró síbì kan á máa wá wàhálà fún ẹ. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora wa wò náà. A nílò ọmọ ìlọ́mọ, a ní láàbùrò. Kí ló ṣẹlẹ̀? Ẹni tó bá lóun nífẹ̀ẹ́ kò yẹ kó sọ pé àwọn ọmọ máa fi gbogbo gbà wá wàhálà fún ẹ tó ní jẹ́ kó nísinmi. Mi ò rírú eléyìí o. Ọ̀rọ̀ TikTok yìí tó alágbára ju Facebook lọ gan. Kí nìkan tó dé náà? Ẹ wo bọ́mọ ọlọ́mọ ṣe ń gbọ̀n lóhun ẹ, ó ti kékékéké, ohun ẹ ó ti lose voice ẹ̀. Ọmọ ò ní sọ àmà ronú tọkọ ẹ̀. Ṣé ó lè ṣe ká fọ̀rọ̀ rora wa wò náà? Ọmọ tó àti ọkọ ẹ̀ tán ti ń bára wọn bọ̀ láti kékeré, ó lose yẹn, ẹ jẹ́ kó rójú ráyè, kó rójú ráyè, kó mọ̀nà ọkọ ẹ̀. Yomi agbógun ti àwọn tọ̀ wọn, agbógun ti àwọn tí gbé agbógun ti nǹkan tí ò ṣe, wọ́n ń parọ́ ẹ̀ mọ́ sí náà. Ẹ̀yin kan sọ pé ẹ like ẹ̀, ẹ̀dẹ̀ máa wá wàhálà sí lọ́rùn. Kó dáa, kó dáa náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ gbogbo àwọn kìíní, ẹ jẹ́ ká fọmọ ẹ lọ́kàn balẹ̀ náà. Kí ló dé? Ah.
Nǹkan tẹ́mi ṣáà máa sọ ni pé kò sí béèyàn kan ṣe fẹ́ nífẹ̀ẹ́ èèyàn tó lè nífẹ̀ẹ́ èèyàn bí ìyá tó bí àbí bí bàbá tó bí. You understand? And when some people, ìgbà tí wọ́n bá mọ when to stop, that's where the problem is coming from. However, mummy Mo, Ọlọ́run á bá mi rọ̀ yín lọ́kàn. Agbára Ọlọ́run. Ẹ̀ ní rí kú ọmọ mọ́ lórúkọ Ọlọ́run. Ọlọ́run á bá mi fi gbogbo ayọ̀ ayérayé fún yín. Ọlọ́run á bá mi fún yín lọ́gbọ́n àti òye àti ìmọ̀. Ṣé ti gbọ́? Ẹ Yéláwò.
Ah, ẹ ṣé o, ẹ má bínú o, network.
Yéláwò, ṣé wọ́n ló pa Mohbad òpònú? Kó sì kúrò nígbàjọ ọdọ òsì.
Network mi ò dá látẹ̀ǹkan, mo ṣẹ̀dẹ̀ ibi tí network mi ti pick ni. Èmi ò mọrúfẹ́ tẹ máa ní síyàn. How do you love somebody tẹ́lẹ̀ tó máa kọ́ ẹni yẹn láyà jẹ tó tó yìí? How do you love somebody?
Ó ga ọ, ó bá ọmọ wọn ṣe ń sọ̀rọ̀.
How somebody and you are hurting her much?
Bóyá lọ sùn mọ́jú.
How do you love her? And you are hurting how? What kind of love do you have for her that is so hurting?
Bẹ̀fẹ̀ network ẹ from
Yeah. Ó máa pick, mo kàn drive níbi tí network ti dání. You want to have her all to yourself. Now you have her to yourself and she's panicking. Kò ní peace, ó ń gbọ̀n báyìí. Ẹ ti kó láyà jẹ tó tó yìí. Is it not enough pé ọkọ ẹ̀ kú? Does she deserve to be feeling like shit just because you're supporting her? You love her so much. You're the only ones that care for her. Yet she's in this dilemma. You are putting her in a situation where she has to pick a side. Constantly putting this girl in the middle of shit that she cannot handle. She's dealing with enough already. Omomi do not need to deal with any internal conflict in the camp of people who are supporting her. Kò nídìí ẹ̀ rárá.
She's dealing with enough bullshit already on lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. The last thing she needs is this unnecessary, senseless internal war. Ẹ need láti kó Ọmọ́wùnmí láyà jẹ. Nobody has autonomy over Ọmọ́wùnmí. Give her a freedom of association. Let her wine and dine with whoever she pleases with. Kò yẹ kí Ọmọ́wùnmí pè lórí line kó máa bẹ̀ẹ̀bẹ̀, kó máa gbọ̀n lóhùn báyìí. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi, mo gbàdúrà, I pray for my daughters that my daughter will never be at the mercy of anybody. That when my daughters, if they come in contact with challenges tó ju agbára wọn lọ, that I will be strong, I will be alive to stand and fight every battle that tó bá dojúkọ àwọn ọmọ mi. Ọmọ mi ò ń ṣe ọmọ tó yẹ kó wà lórí social media kó máa feel bó ṣe ń feel báyìí. If you are a mother, you have a child. This girl is how old? How old lọmọ mi again? Wàhálà tí ọmọ mi tó go through ó ju agbára ẹ̀ lọ. This problem that is going on in Ọmọ́wùnmí's life right now is beyond her age, it's beyond her years. Ọmọ́wùnmí ò deserve half of what she's going through. Ọmọ́wùnmí's pain is not only from the camp of those who are against her, it's from this camp of people who are for her, constantly putting her in a situation where she has to pick and choose, where she has to pick a side, just because you want to prove that you're the only one to love Ọmọ́wùnmí. Ọmọ́wùnmí yìí yẹn, tẹ fẹ́ kí gbogbo ayé fílẹ̀ fẹ́yìn nìkan yẹn, òun ló pè yìí tó ń gbọ̀n lóhùn yìí. If you love Ọmọ́wùnmí genuinely and you're upset, I have had times where I've been really pissed off. One of the reasons that I'm upset with Ọmọ́wùnmí is because every time I'm upset, ó máa pè mí ní pẹ̀lú emotional blackmail. "Mummy, ẹ jọ̀ọ́, mummy, ẹ jọ̀ọ́, ah, mummy, báyìí àyà mi ṣe ń ṣe mí." I don't have a choice. I will have to do kíní yẹn lọ́wọ́ lẹ̀. Máa wò pé ọmọ yìí náà ni mo ní mo wá support anyway. So why am I going to say no mi nígbà? Why will I say mi nígbà? So tí bá feel pé ẹ̀gbin tí mò ń gbà látara ọmọ yìí ó ti pọ̀ jù, I now have a choice. Is it I'm going to learn to just ignore things, or I'm going to learn to just continue to fight myself that I should be fighting? Ọmọ mi, ẹ pera yín, kẹ́ bára yín sọ̀rọ̀. Do your group call, be honest with yourselves. Eléyìí ò dáa, ẹ ọmọ mi má bàa ṣe mọ́. Eléyìí ò dáa, ọmọ mi má bàa ṣe mọ́. Ìyẹn ò dáa, ọmọ mi má bàa ṣe mọ́. Òun lẹ fi ń jẹ́ kí ọmọ mi máa feel bó ṣe ń feel yìí. Because she's in a dilemma. She has to begin to pick and choose who she wants to please, who she wants to listen to, what to do, how do I do it? How do I do it right? I don't want them to come for me. I don't want them to fight me. I don't want them to say this. I don't want them to use the same camp of people that stood up to fight for me. I don't want them to use those people against me. That's why mom is feeling how she's feeling today. If you love a bird, you let it fly. At the end of the day, if we all, if everybody, if this camp of people supporting Omowunmi are united, Omowunmi will be feeling at least, even if she's getting backlash from those supporting Baba Mohbad, she knows that, okay, I have a formidable team. This one is there, that one is there, eléyìí wà ńbẹ̀, ìyẹn wà ńbẹ̀, tọ̀hún wà ńbẹ̀. If I call this, I can get this. If I call this, I'll get this. Tí n bá get eléyìí, màá get eléyìí, màá get eléyìí, màá get eléyìí. Unfortunately, it is turn every other person. The majority of the people who started this from the beginning, they've all now become bad people. And once they are bad people to you, once you have your own personal issue, you then make it about Omowunmi. Every personal vendetta tẹ ní, ẹ ti sọ di ìjà Ọmọ́wùnmí. Everybody you've had a problem with, you have made that problem Ọmọ́wùnmí's problem. Tí ò yẹ kó rí bẹ́ẹ̀. If me and Mercy found me, tá bá fall out lẹ́nìí, it should be between me and Mercy found me. Kò yẹ kí n gbé Ọmọ́wùnmí wọnú ẹ̀. Kò yẹ kí Mercy fi àwọn èèyàn tájọ wà ń bí, tájọ ń support Ọmọ́wùnmí, kò yẹ kí Mercy fi wọ́n bá mi jà because ìjà èmi àti Mercy kò kan Ọmọ́wùnmí. However, bó ṣe ń lọ nísìnyí yẹn. The moment there's a personal vendetta with one person, they use Ọmọ́wùnmí as a bait to fight the fight. That's why we are where we are today. Ọmọ́wùnmí, Ọlọ́run aṣọ ẹ̀. Èmi Àbẹ̀fẹ́, I owe you one thing and one thing alone, and it's a prayer of protection. That's the only thing I owe you. That's the only thing I owe you.
Prayer of protection, prayer of preservation, prayer of provision. If God can preserve you, protect you, and provide for you, in that you're able to be the mother that you need to be for your son, Subhana Rabbika. There is no amount of money that anybody can give you tó fẹ́ ju peace yẹn lọ. If you have millions of naira, money cannot buy you peace. I have told you, tó o bá ní boundaries. If you do not know how to hold your boundaries with people, this is what will happen. If you cannot hold your firm boundaries with people, this is what will happen. Go and make peace with your queen. I repeat, do not compromise when it comes to Liam, but your one kò ṣe your queen, and Mohbad is no longer alive, and Wunmi is no longer their family. Liam is their child. So Liam will continue to be a member, a part of that family forever. If not for anything, for that singular fact. Maintain peace with all men, both your husband's family, both their kin, maintain peace. Be at peace with everyone. Ọlọ́run á dẹ̀ ṣọ́ ẹ, nǹkan kan ò ní ṣe ẹ, nǹkan kan ò ní ṣe Liam lọ́wọ́ ẹ. Ẹ ṣé.
Thank you very much. Mo mọ̀ pé gbogbo yín máa fẹ́ sọ̀rọ̀, but kí n tó wọlé, mo fẹ́ sọ̀rọ̀. Ọmọ́wùnmí, I'm using this medium to tell you that, yeah, tó bá yẹ pé mo contribute sí fear inú ẹ, I know, which I do not do. I have never called you to force you to do anything. I don't usually call you. I want to make, mo fẹ́ sọ eléyìí kí gbogbo èèyàn mọ̀, because ọmọ ní àwọn lọ pé Mọ́wùnmí, wọ́n lọ ṣe báyìí, bó ń ṣe ti gbéraga. Màmá sọ náà lánàá, MFM kì í pè mí. Táwọn èèyàn bá ti ń bá mi dù kan jù, mo máa drop ẹ̀ ní. Mi ò fẹ́ wàhálà, especially tí ò bá ti jẹ́ owó, tí ò bá dẹ̀ ti ń ṣe ọkọ mi. Tí bá ti jẹ́ owó pé bí àkọ́ tó ń fún mi ní oúnjẹ, mo lè ní mo fẹ́ drag ẹ̀. Tó bá ti fún mi lóúnjẹ, tó dẹ̀ ti ń ṣe ọkùnrin, tó ń ṣe ọkọ mi, I just drop it in peace. Now, Ọmọ́wùnmí, I really do not like what happened this morning. Alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ bẹ̀ sọ̀rọ̀, we've been on this since yesterday. Mi ò sinmi, mi mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀. We've been on this. You are the one that suggested some stuff and no happen. You requested for it, you asked for it and no happen. But now, mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo rí pé àyà ń já, ò ń ṣe gbogbo ẹ̀. Your sister said you have a high blood pressure issue. Ṣé eléyìí náà tó kó ní high blood pressure issue? Now, because of you, tó bá rí kan, just because of you, because I do not like position tí mo rí ẹ láàárọ̀ yìí. Mi ò understand, mo understand. Wọ́n ní already pé bí àwọn ti ń drag ẹ, wọ́n ti ń kìlọ̀ fún ẹ, bí à ń torí ẹ ni mò ń gba message sìn pé wọ́n ti ń kìlọ̀ fún ẹ, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Mi ò mọ̀ kan tó ṣe, just because you went there to go and tell all of them kán jọ, wọ́n ṣàánú ẹ, kán fi ìyá ọkọ ẹ lẹ̀. Now wọ́n lè pick offence over that pé ẹ wá control àwọn, wá ṣe gbọ́, wá ṣàwò. But èmi ò na mo, it's a promise. Anything tó bá ti mọ̀ pé ó máa fún ẹ ní peace, it's just a promise. Let me know, máa sọ owó ẹ lẹ́fọ̀n ẹ, because Ọlọ́run ní jẹ́ ká gbọ́ ikú ẹ̀. You understand? It is a promise for me to you. Anything tó bá ti mọ̀ pé ó máa fún ẹ ní peace, just let me know, like, ah, MFM, ẹ̀tẹ̀ bá dẹ̀ sọ̀rọ̀ yìí o, ó máa rí báyìí o, MFM kéde kankan tó bá ti wà ní ìkàwọ́ mi, let me know, I will do it for you, because mi ò like bí mo ṣe rí ẹ láàárọ̀ yìí. Mi ò like it, like, ẹ fún mi 2 minutes, mo ń bọ̀. I mi understand nǹkan tó le tó yìí. You understand? Mo dẹ̀ dúpẹ́ pé màmá náà, lẹ́yìn tá a sọ̀rọ̀ tán lánàá, màmá ò fi bínú sọ̀rọ̀, because àyẹ̀wò mo mọ̀ pé nǹkan tí wọ́n expect nìyẹn. Tí màmá bá ti fi bínú sọ̀rọ̀, they will not capitalize on that. Ah, ó bú ọmọ mi, ó bú lè harm, ó ṣe gbá. But ọmọ yín kéré sọ fún yín pé òun ò fẹ́ nǹkan báyìí, pé ẹ fi màmá lẹ̀ fún òun. Ẹ gbọ́. Ọmọ mi, Ọlọ́run máa fún ẹ ní peace o. Ọlọ́run máa fún ẹ ní peace of mind. At this point, èmi ò mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Èmi ò mọ nǹkan tó le tó yìí. Àmọ́ mi ò bá Ọmọ́wùnmí, mi ò bá yín drag Ọmọ́wùnmí. As a matter of fact, mo ti let go Ọmọ́wùnmí láti July àbí June last year ni mo ti let go Ọmọ́wùnmí. Mo ń sọ fún yín níbí báyìí, mi ò bá yín drag Ọmọ́wùnmí. Mi kì í pe Ọmọ́wùnmí pé, ah, Ọmọ́wùnmí kíníkan kíníkan. I don't dey do am. Ó ń ṣe ti ìgbéraga.
But I do mo ò fẹ́ anything bí àwọn record voice mi, ah, bóyá mo wá sọ, mo wá fún ní reason láti choose between this and that. Why would I do that? My platform don't donate money for you and I'm not. So why would I do that? I don't know. So Ọmọ́wùnmí, mo mọ̀ pé after ilé, ó máa jẹ dragging, ó máa jẹ so many spank, ìyá ọkọ ẹ̀ náà máa jẹ́, but because of you, I will still behave. That is just my promise for you. I will behave. Ìtú ẹ̀ mo ṣe make it clear pé ṣé mo pè ẹ́ fún nǹkan kan, ṣé mo ṣe báyìí fún nǹkan kan? You are the one. What you wanted was what I have been doing since how many days ago now. Even yesterday I said I am going to work, I'm at work, I cannot come out. So I will advise you, bí àṣà TV 99, like do whatever you want to do once and for all. It is better than come apààyàn díẹ̀díẹ̀, máa ríyàn díẹ̀díẹ̀, máa ríyàn díẹ̀díẹ̀. Ìgbà wo ni má kú òní kú? Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, mo máa tó wọlé. Ẹ ṣé gan, ẹ ṣé. Màá máa join ní ṣá. I'm still here. Thank you so much, everybody. I hope you guys understand me. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù, mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Mi inú gbé mi bọ̀, mo fẹ́ sọ̀rọ̀. Ah, mi ì fẹ́ sọ̀rọ̀. Ẹ ká sílẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ contribute, ẹ̀yin tẹ́ fẹ́ contribute, ẹ tẹ seat kẹ́ máa bọ̀ lókè. Let's hear at least ká gbọ́ other people. Mercy, wo request táwọn èèyàn bá wà ń bẹ̀.
Anybody that want to come up, you follow this my page. If you're on private, I cannot bring you up because I left my phone at home. I left that phone at home. Tẹ́ bá ti rí mi lókè báyìí, mo ti fi fóònù mi sílé nìyẹn. Yeah, you follow this page. If you're on private, you follow this page. So I'll be able to pick you up.
As for Yomi, yeah, there's going to be work done about Yomi and Adura. So now that Iya Mohbad has like mentioned that she wants help with it, iṣẹ́ máa lọ lórí ẹ̀. I know no request. Okay, I know Mercy once had a relationship with Sammy Jojo, so we'll also see how we can fix that part of it. But I just feel like if they have evidence against this boy, they should just take it to court, and they'll take it to the police, and so we can all move past this and focus on the next advocacy, which will be for Mohbad to be buried. Eh? Ọmọ yẹn, ẹ kàn imagine òkú tó ti gbé síbì kan for so long. Báwo lòkú yẹn ṣe fẹ́ rí? Abẹ́fẹ́ no fix it o. Shanty man, okay. I just feel like they need to get all these things over and done with, so that they can then begin to focus on burying Mohbad. Ah, àwọn ọmọ yẹn ṣe ó ti lọ, ó ti lọ, no, but
Do you think they don't know what is going on? Did you see what Baba's lawyer said?
Èmi àní mi ò tí gbọ́ ní tìjọ gbogbo court sọ̀rọ̀, mi ò gbọ́
You need to go and see what Baba lawyer said. He actually talk sense to them, but still, nǹkan tó fẹ́, wọn ò fẹ́ even nǹkan tó yẹ pé bàbá yẹn ń ṣiṣẹ́ fún wọn, still telling them the truth. Àwọn people yóò lè change. Wọn ò lè change.
Mi ò wo mi tí wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní court and all that. I haven't watched it.
As at àná, Yomi ṣì ń sọ pé today is the 18th of kìnnìkan kìnnìkan, àdúrà ló bá mi sọ. You understand? Even though they've cautioned him to stop talking about àdúrà, òyìn sọ̀rọ̀ lórí àdúrà. So that means pé ò ní respect fún police, ò ní respect fún anybody, ò ní respect fún yàn kankan.
Anyway, we know that Adura and King White, they are in court at the moment. So we're sure that as soon as they get out of court, King White will come up and give us an update on how they went. If Abefe and Osha, please support in shouting out Omar Miss. So King White will come out and give us an update on the court outcome and all that. Ẹ jẹ́ kí n pe moderator mi. Let's bring one of our moderators up to stream something for us while we wait for the outcome of nǹkan tó lọ ṣe ní court lẹ́nìí.
Abẹ okay.
Wọ́n parí, wọ́n tí ì parí, wọ́n sì wà ń bẹ̀.
Ibi tí àwọn people ti sún mi ẹ̀, nígbà tí nọ́ọ̀sì tún jáde, wọ́n ní kò ń ṣe Mohbad, nọ́ọ̀sì náà rí Mohbad, ó bá wọn sọ, wọ́n ní Mohbad kan lórí wọn náà àdúrà ló treat. What kind of people are you? I don't know what is their problem.
Ṣé Mohbad àtàdúrà lọ́wọ́ wà ìdẹ́?
Ẹ wọ́n ní wọ́n ti kú pé àdúrà ni wọ́n fún lábẹ́rẹ́. Mo ní, "Ah, why are these people thinking? Ṣé àwọn people yìí normal ṣá?"
Wọ́n tún ní omi tó dà lé àdúrà ẹ̀ Mohbad lórí ló pa.
Wọ́n ní kí ni omi?
You know when he fainted, so they had to put some water on him. Wọ́n ní omi yẹn ló pa.
Which omi? Omi wo? Ṣé bucket omi lọ́dà sí lórí ni?
Èmi ò mọ̀.
Ṣé ní problem tó ní Naija, wọ́n yẹ kó máa train wọn ní CPR.
There, I know.
Yeah.
CPR nìyẹn.
You know how many people tó ti kú just because of wọn ọ̀rẹ́ ni tó lè sustain wọn back? They need to be training them, especially people working in the ministry. Don't even know what is it.
Even in our household. In our household, our children need to know what CPR means and how to
Ibi ìdáyé tọmọ bá ti pé 8, 10, wọ́n máa lọ ṣe CPR now. But I don't know what's going on. I'm so serious. I don't know what kind of justice they want at all.
No, these people don't want justice. They just want everything to lay on Wunmi. Kàn sọ pé Wunmi ló pa, nǹkan tó fẹ́ nìyí.
But it's obvious, everything ó ti obvious pé Wunmi kò mọ kankan nípa ẹ̀ náà.
But they sorry, ẹ rò pé wọ́n rí ni àwọn nǹkan tó ń make owó. Ṣé ẹ fi pé àwọn people fẹ́ kí justice parí?
Nǹkan ti ṣe wọ́n mẹ́kọ̀ọ́.
Wọ́n ò fẹ́ kó parí nà.
Wọ́n ní nọ́ọ̀sì méjì ló wá, wọ́n ní Wùmí ní nọ́ọ̀sì méjì.
Àwọn tó wà lọ́pọ̀lọ́, àwọn tó yẹ pé ẹsẹ̀ abẹ́ àtẹlẹsẹ̀ wọn báyìí ní gbogbo brain wọn wà. Kílẹ̀ kílẹ̀.
Yemi, see, let me quickly correct you. Yemi, see, you said Adura, Wunmi, Iya Mohbad should be in the same camp, but when King White fell out, he started the propaganda.
Don't mind that person. Àwọn tó máa ń rìn káàkiri yẹn nìyẹn. Wọ́n máa ń rí message wọn kiri.
Say that.
They wọ́n kàn máa ṣe nǹkan tó yẹ kán ṣe kiri. Tí tó bá fell out, wọn ò ṣe face ẹni tó yẹ kán face. Why tó jẹ́ pé tẹ́ bá ti ń báyọ̀ jà, ẹ máa fi Ọmọ́wùnmí sí àárín. Ẹ máa kí mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Just go away with your message. Just go. Torí Ọmọ́wùnmí mo ṣe fẹ́ dákẹ́, mo ṣe fẹ́ dákẹ́. Like
Yeah, ẹ jẹ́ ká fi kíní ilẹ̀ fún mọ́.
No, just go.
No need for
Don't put your nonsense something here because ọmọ ẹ kí n fàjà láàárọ̀ yìí. You understand? Ẹ stop nonsense yìí. Ẹ̀yin nìkan lẹ dá sọ́mọ́wùnmí. Ẹ̀yin kí ló dé? Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, yẹ máa kí yàn bínú. I mean, who is the ọmọ mi gan? Ah, what happened gan? Ah, kí ló dé gan sef? Èkì ń gbẹ́ yẹn fẹ́ láti ẹyin yẹn ìnáyẹnyẹnyẹnyẹnyẹn. As if you guys are blind to what you are doing on your platform. Ọ̀rọ̀ ń tán nínú yín bọ̀rọ̀ ikú kékeré báyìí, ẹ máa sọ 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 sọ. Àwọn èèyàn máa gòkè, wọ́n máa ní ó ti tó, ẹ jẹ́ ká move on. Ẹ tún máa resume, ẹ tún máa sọ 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 sọ. Kí ló dé? Ṣé kàn sún yín ni? Ọmọ kékeré tún sọ fún yín lánàá pé gbogbo wa la ti ṣẹ̀, ẹ jẹ́ ká forgive ara wa. Gbogbo wa la ti ṣẹ̀, òun náà ọmọ kékeré. Ah, ó dẹ̀ kúrò bẹ́ẹ̀, ó yẹ kójú tì í pé ìyá lọ́pọ̀ ọmọ yìí ṣe bá wa sọ̀rọ̀. Ètò continue, kí ló dé? Tí wọ́n bu yín, wọ́n bu yín ní wọn òbò ni. Ah, what happened? Ẹ̀ẹ́dẹ̀ ní kúrò lórí ẹ̀, ẹ máa sọ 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 ọ̀rọ̀ tó sọ ẹ̀ wọ́n sì máa ìgbà wọlé wá fẹ́ rántí jà fún justice for Mohbad gan. Màmá àtàdúrà ti wà ní kóòtù lórí ọ̀rọ̀ Dàmọ́lá, lórí pé wọ́n rí fídíò, wọ́n ṣe kinní kan, no follow up. You are not doing any follow up. Fídíò tán ni wọ́n rí, ṣé kò ṣe Wùmí ló sọ pé wà bẹ̀? Ṣé Wùmí kan ló sọ pé wà bẹ̀? You are not doing any follow up. Ẹ ti gbàgbé délé àbí ara mọ́tò, ara ilé, àwa lára mọ́tò, àwa la ṣe báyìí. Ẹ má yẹ kí n sọ̀rọ̀, ẹ jọ nítorí tọ́lọ̀.
Mercy, oya, ó ti Mercy, já sílẹ̀.
Àwa lára mọ́tò. Mo dẹ̀ ń ṣe copy and paste.
Moderator, please, ẹ try kẹ́ máa mute àwọn èèyàn. You don't have to block people.
Mo dẹ̀ ń ṣe copy and paste. Ah, kiri yín níbẹ̀ ni.
Like this profile tó ń jẹ́
Ẹni pé wọn drag ẹ, you people were dragging her. Don't do that again. O ti ṣe kínní, má ṣẹlẹ̀ kẹta mọ́. Don't try it with us. Don't ṣe gbá, don't ṣàwo. Kí ló dé? Iṣẹ́ ẹ̀yin lẹ fún ní láìfù yìí, ṣe bówó lẹ fún. Owó tẹ fún ṣe bọ́n da fún yín ni. Ṣe bá pàkún náà ni. Ah, ẹ jọ nítorí tọ́lọ́run o.
Mercy, ó ti tó, ó ti tó. Orí ọmọ ọ̀hún. Ó ti tó.
So moderator wa kan ń bọ̀ lókè, ó máa wá bá wa stream Justice for Mohbad, nǹkan tó ló ṣẹlẹ̀ ní court tàbí tí gbàgbé mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ táwa gbọ́. So please, peace, love and harmony. If you see a request from Ifesowapo, please bring her up. She will find a Facebook a show, one of those shows tó ń lọ and stream. Then when King White is done with court, he will come up and give us an update on bí nǹkan ṣe ń lọ. Yomi, wọ́n ní tó bá rí eléyìí, wọ́n ní àdúrà promise ẹ̀ ní ìgbà tí kan ó gbúdọ̀ má lọ o. Ìyẹn ló máa dùn èmi jù o. Bí àdúrà bá tẹ̀ gba eré, bí ọlọ́pàá máa kó gbogbo yín, ẹ wá lọ sọ tẹnu yín, àdúrà wa sọ nǹkan tó ṣe tó fi provoke ẹ̀, àbí báwo? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré. So lórí show tá a ṣe láàárọ̀ yìí tí Mama Mohbad fi wá sí ìbáyìí, Olúwa gba ọpẹ́ ẹ wa. Bí mo ṣe fẹ́ round up show yẹn, anybody tó bá tún comment nípa ẹ̀mí báyìí, a máa block ẹ̀. Ìfẹ́, báwo ni? Ìfẹ́, how you dey? Kí ló tí kí ni ẹ̀ ṣe echo? Bóyá kó kúrò lórí app. Hi, good morning. How are you? Pẹ̀lẹ́ pé mo jí ẹ, ṣé mi jí ẹ ṣá? Ìfẹ́, did I wake you up? Ah, Ìfẹ́ ti tú bọ́lẹ̀. She will come back up. Okay, so lórí show.
Ó ní ọ̀rọ̀ kan tí wọ́n fi ń manipulate everybody pé MFM pé Liam lọ́mọ àlè. I think it's about 3 days ago. I wish we can play that thing. Nǹkan tó fà ní pé wọ́n drag ìyá àdúrà, right? We are on other topic. So for that, ó wá ní Wùnmí yóò ṣọ́ pé alọ́ba ló bí ọmọ.
Good morning, Mama.
You understand?
Morning. Yes, ma'am.
Bàbá lè stream ẹ̀.
Okay, let me send it to. Okay, let me send it to.
But kì í ṣe bí Mercy ṣe sọ nìyẹn, ṣe understand? Because the way tí Mercy ṣe put ẹ̀ lánàá is was
Wọ́n ṣe sọ́kọ́ nìyẹn náà, wọ́n manipulate ẹ̀, gbogbo wọn dẹ̀ follow the same road.
Wùmí, òun jẹ́ pé wọ́n ń bú màmá, wọ́n ní kí ló dé tẹ̀ ń jẹ́, kí ló dé tẹ̀ ń bú màmá Mo? Ẹ̀ ń sọ pé ẹ̀ ń support Mo, ẹ̀ dẹ̀ ń bú iye ẹ̀ Mo, ẹ̀ ń sọ pé ẹ̀ ń support Wùmí, ẹ̀ dẹ̀ ń bú ìyá ọkọ ẹ̀. Ṣe understand? Wá ní Wùmí ṣó sọ pé màmá ẹ̀ Mo, you understand the way she put it, like ó lè máa bú ìyá ọkọ ẹ̀ tó jẹ́ pé o mọ̀ pé ìyá Liam ni, pé ó láti lọ sọ fún àwọn people yìí pé kókó stop, wọn lè máa bú ìyá ọkọ ẹ̀ bóyá put ẹ̀ yẹn. It's not like.
Tí o ṣe lè bully am, Mercy ṣe máa bully am. Orí kíni?
Say that the way they put it.
Ẹ funny, Mercy máa bully am. For what? Gba abuse Liam pé kíni?
They say that so.
Mercy cannot abuse Liam. You guys get over yourself.
And gbogbo wọn dẹ̀ follow the same trail.
Ife, I've sent you the video.
Pé wọ́n bully ìyàwó pé kò
Ife, I've sent you the video. Play it there, there.
Okay, thank you.
Ẹ jẹ́ ká tún fojú fetí gbọ́.
Wọ́n bully ìyàwó
Ife, are you here? I've sent you the video.
Please, can we on mute? On echo. On echo. I don't
So leave the app. Ife, leave the app. Go on Instagram and come back.
On echo. I don't
Ẹ bá mi mute Ife. Ife, leave this app. Go on Instagram and come back. Lọ sí Instagram kó wá padà wá. Bó ṣe yẹ kò yẹ à ní gbọ́ ẹ. So go on Instagram and come back. Leave this app completely. Ah, ó ti bọ́lẹ̀, kò yẹ kó bọ́lẹ̀. Ah, fóònù mi ní mi mọ ibi tí fóònù mi kejì wà. Let's wait for Greatness. Ṣo ní fídíò yẹn lọ́wọ́? Ṣó wà ń lé?
Sí lọ́wọ́. Bó ń lọ́wọ́.
Ṣó o wà ń lé àbọ̀ wà ń bíṣẹ́?
Ó wà ń lè. Yóò wà ń lọ.
Ah, okay, Greatness, ṣo lè power start ẹ̀ tí ìfẹ́ bá wá wọlé, ìfẹ́ á continue.
All right, mo ń bọ̀.
Oh, shit. Go on WhatsApp and come back. Yeah, that's what I just said to him. We bind spirit of fracas in Jesus' name. Amen. Olóṣì. Bóyá ìtẹ́ ìṣe láti jọ ìdíbí ìbáyìí kò ṣe fracas. Francos lẹ́ ń ṣe. Franco òun lẹ́ ń ṣe, ẹ̀ ṣe fracas. If you don't know what fracas is, go on Google and write fracas. Olódo. Ife, are you back?
Please like the video. Please like the video.
Yes, I'm back. Can I start?
Yeah, it's better. Yes, please go ahead.
Ẹ ṣe lọ gbé Perkins. Ẹ jọ̀ọ́ náà, ẹ yé ṣe rádaràda ni. Perkins kò má dárúkọ òun. Ẹ ṣe lọ bẹ́ẹ̀ every other people kó má dárúkọ òun. Kí ni gbogbo yẹn? Ọ̀rọ̀ tó wà lórí social media, what an effort! Tí n bọ̀ tí èmi ò mọ̀ kọ́ tí kí n gbá ẹ̀tì tó gbà lọ́wọ́ ara yín tẹ̀fi jọ ríra yín fín. Wọ́n máa ní kó má dárúkọ òun. Like, I no understand. Gbogbo àwọn yòókù tó ń dárúkọ òun, Perkins wà lẹ́kọ̀ọ́ náà. Ìkòròdú ló wà náà. Ṣe lọ gbé Perkins? Ẹ jọ̀ọ́ náà, ẹ yé ṣe rádaràda náà. This is getting too much. Àdìmọ́ ẹ bá dẹ̀ ti ṣe preaching náà la máa preach. Eléyìí ò dáa, ẹ lè máa ṣe báyìí fún ìyá yìí. Ẹ bàbá tún díjọ́ mi, ẹ tún ṣe eléyìí ò dáa, ẹ lè máa ṣe. But you now saying ẹ bá dárúkọ Wùnmí, ayé Bọ́sẹ̀ máa bàjẹ́.
Is the audio good?
Yeah, it's good. Go on, go on.
Okay.
Sí mi lọ́wọ́. What an effort! Like, I do, ṣé ẹ wà ókè ṣá? Ẹ má lọ bẹ̀ yẹn o. Ẹ má lọ bẹ̀ yẹn o. Ẹ bá dẹ̀ fẹ́ lọ bẹ̀ yẹn, ó máa yà yín lẹ́nu o. Ó máa yà yín route tí mo máa gbé gbà. I swear with my life. Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń rò bí a coincident, coincident, ó kàn wáyé ni coincident. But now that you are now saying téèyàn kan bá tún dárúkọ Wùnmí, ẹni tó dárúkọ Wùnmí, ẹ̀ẹ́dẹ̀bú ẹ̀ẹ́dẹ̀bú King White tẹ fojú ẹ̀yìn yamayama, kí ló kàn wá? Ṣebí King White ló mọ̀ nǹkan tó wà nínú gbáyé tẹ fi sọ́ di gbàkulẹ̀. What's my business with King White? Ẹ má lọ wá, ẹ má lọ wá sórí yẹn rárá rárá. Ọlọ́ọ̀ba, one on one ni màá fi ṣe pẹ̀lú yín. I don't need anybody. Me need anybody. One on one, mo máa tó gba leave mi sẹ́, mo wábi tí mo fẹ́ lò sí. One on one, tó bá dárúkọ Wùnmí, màmá Mohbad, ẹ wo, ẹ máa sọ pé ẹ bèrè tó Wùnmí gan máa ké wá yóò halà lọ́wọ́ mi. Like, Wùnmí máa ké wá yóò halà. Mi ì ní dúró gbọ́ show yín pì. Mi ì ní gbọ́. Tí bá gbọ́ show yín, mi ì ní play show yín kí anybody má ṣe ẹ̀ sí mi. Mo máa ṣe ake wá yóò halà. Tó bá ń wà bẹ́ẹ̀, tó bá ń fi òun threaten ìyá ọkọ ẹ̀ lójoojúmọ́, ṣé Mohbad ló ní Mohbad? Tí Mohbad ló ní Liam ni? Tí Mohbad bá ní Liam, ṣé ìyá ọkọ ẹ̀ nìyẹn ṣá? Ṣé grandchild mo Liam is mama grandchild ṣá? Are you sure? I'm asking you right now, I'm putting it to you, Wunmi. Is Liam mama grandchild? What the fuck? What the fuck? Kí ló ṣe ń gan tí ó ṣe yàn rí? Máa pariwo bọ́sẹ̀, máa pa àti aláta yẹn náà tó ń yàmàyàmà yẹn. Nǹkan tó máa ń fi òun ṣe nìyẹn. Mi ní ráyè gbogbo yín. Àtẹ̀yìn àtẹni tó rán yín níṣẹ́. Tí bá mú àwọn méjèèjì sọ̀rọ̀, wọ́n á ní báwọn obìnrin tó. Wọ́n máa láwọn obìnrin tó bẹ́ẹ̀ jẹ́ ká dálẹ̀ ká túṣà. Kí ló ṣe yín gan-an? Tí King White bá ṣe kan tó ẹ fẹ́ wá fún King White náà. Kí ló kàn mí kan King White? Ẹ̀yin lẹ́mọ ibi tó lè dé sí ẹ tí òun náà ti lẹ́ni tó fi ń sọ̀rọ̀ kó lọ bá yín sọ. Ẹ bú King White, ẹ ṣẹ́ ní ti fún King White. Èwo ni kẹ́ máa fi King White kí wọ́n ẹ ti fìyàwó King White threatening King White títí tí ẹni kó dàbí pé it's not working. Ẹni pé it is not working. Ẹ wá ní tí kíní bá tuntun dárúkọ wò mí, bọ́sẹ̀ lẹ́ máa gbé sígbà. Kò yé mi, kò yé mi náà. Ṣé fẹ́ pa bọ́sẹ̀ ni? Ṣé fẹ́ pa bọ́sẹ̀ ni? Tó bá jẹ́ pé nǹkan tó wà lọ́kàn yín nìyẹn, tẹ́ ẹ̀ bá ń sọ, kò bá ń pè kẹ́ máa sọ, kẹ́ play ẹ̀ ló tó bá ṣe dárúkọ màmá báyẹn, kẹ́ kò fọgbọ́n wọ màmá lára ẹ mọ̀ á ní mọ mind yín. But you now saying it like ẹ tó lọ kí màmá yẹn wá máa gbọ́, ẹ wá sọ pé ẹ màmá ṣe gbá. Ẹ̀yin náà lè darí wọn rú títí dè ní. Ẹ̀yin lè darí wọn rú. This is not fair. Ẹ̀yin lè darí wọn rú títí just because you need content, just because you want that girl to see her as her Lord and her personal saviour. Kò dẹ̀ sí kan tó kàn mí. Wunmi too is playing along with them. She's enjoying the whole nonsense. You are enjoying it. Àwọ̀ èmi dáadáa o.
Èmi máa try ẹ̀ pẹ̀lú mi o. Máa try ẹ̀ pẹ̀lú mi o. Máa gba kó máa kúrú, kó máa ga, jọ máa dọ́gba ni. Máa try ẹ̀ pẹ̀lú mi o. Mi ò ráyè gbogbo nonsense yẹn. Wọ́n máa sọ pé tó bá wá fún ìyá ọkọ ẹ̀, tó bá dárúkọ ẹ̀, ìyá ọkọ ẹ̀ ló máa rógò sí. Ṣé grandmother, ṣé Liam, ṣé ká máa bí ẹ lóòótọ́ ni pé ṣé ọmọ yẹn, ṣé bí yẹn ló bí fún? Ṣé ká máa bí ẹ lóòótọ́? Ṣé ká bí ẹ? Ṣé fẹ́ ká gbé question and answer lẹ̀ ká bí ẹ? Kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́ tẹ̀jọ́ lára tẹ̀ tí ẹ̀yà ara yín brain náà? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ òun lẹ́nu, ẹ̀dẹ̀ fẹ́ máa ṣòṣì. I did not mean me, inú kan bí mi ni. It's ridiculous. Do you want me to go and play it for you? It's on Naija Style. Ìjọ tí kọ́ ló ṣó àbí kí ló ti kọ́ pẹ̀lú tó bá tún dárúkọ wù mí pẹ́rẹ́, ayé bọ́sẹ̀ máa bàjẹ́ sáwọn lọ́wọ́. And you are there, you are mingling with such people. They are calling you every now and then. You are happy that you now have social media to weaponize against people. Ọmọ wa o, àwa kò gbọ́pá o, àgbọ́pá. One on one ni máa ṣe. I no dey carry people up, need people. Ẹ̀yin máa ń need the crowd, ẹ máa ń need the eight panels yín kẹ́ tó lè function. Me, I do not need my eight panels to function because I don't like people interjecting me when I'm flowing. You know now. Nígbà tí bá wo leave mi, bàtà tí bá ṣe tán, ẹ̀yin gan ẹ̀ kí dáńsákì. Ìtẹ̀ṣe ní August, ìtẹ̀ṣe lọ sí August, ṣé ẹ̀rí ẹ ṣé kí ló I move? Kí dẹ̀ ló dé gan-an? Ẹ̀ dẹ̀ bá King White dà, tí bá fẹ́ bá King White dà. Every now and then you are dragging the woman, you are dragging the woman, and you are behind the closed door, you are happy about it. You are happy about it, right? You said you want it, mama, mama, mama ke, mama ke, mama ke, come on, come on, separate mama, àdúrà títí. So come on, come on, come on, force wọn, come on, fi dragging, come on. You are now using dragging to threaten them. You are now using dragging to threaten the family. Tọ́ bá ti fẹ́ gbé movement báyìí, ẹ ti fi threatening, ẹ ti threatening wọn síwájú. You are now using dragging to subject them to what you want. Come on, man, come on. Ẹ má ká ṣaṣọ lójú eégún o. Ẹ stop nonsense. Enough is enough. Enough is enough. Stop your fuckery. Ṣé fẹ́ ká máa believe gbogbo kan tẹ́ ẹ̀gbọ́n ẹ sọ lórí ẹ̀yìn pé you are a manipulator? What is all this nonsense about this? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé ká máa believe ẹ̀gbọ́n ẹ lórí ẹ̀yìn? You are manipulating people behind the closed door. Wojú o, wojú o, 1% máa ń gbéyàn mi o. 99, 1% is a bullshit, a fracas voice nìyẹn o. 1% máa ń gbéyàn mi o. Odò tí ọba fojú kéré gbà mí, ó lè wùyàn lọ o. Wojú o, èyí sọ jù bẹ́ẹ̀ lọ fún ẹ. Ẹ má bínú, ẹ̀yin tèmi tí bá change route. Ẹ wojú o, mi ò ráyè gbogbo rádaràda yẹn o. Gbogbo ẹgbẹ̀gìrì lórí àṣàrò yẹn, èmi ò kó jẹ o. Ah, kí ni gbogbo òṣì yìí nà? Ẹ̀ẹ́dẹ̀ lọ fún King White, ẹ̀ẹ́dẹ̀ fa King White, ẹ̀ẹ́dẹ̀ arrest King White. Ah, ṣé màmá ni kó tún máa sọ fún King yẹn? King White, má dárúkọ ohun mi, má jẹ́ kó jáde mi. King White, jọ̀ọ́. King White, kí màmá tún máa lọ máa bẹ King tàbí I don't know. Gbogbo àwọn wo lẹ rò tó wà lọ́wọ́ yín náà? Kí ló ń gbénu yín náà? Ká lẹ rò bí ẹ jẹ́ gan náà? Kí ló ń gbénu yín nítorí tọ́lọ́run? How you people like this? Ẹ jẹ́ sọ pé àwọn kan bully Mohbad, ẹ̀yin kò greatest bully ni. Even the wife, you are bully too. Greatest bully ni. So ṣé kí màmá máa lọ mọ́wọ́ King White dání ni? Nítorí kẹ́ má bàa bully màmá. Èdè tí ń sáré fi èpè wọn ìyá yẹn lọ́wọ́. Kódà ẹ dẹ̀ máa máa ṣe lójoojúmọ́, ẹ dẹ̀ máa máa preach fún yín, ẹ dẹ̀ máa máa preach fún yín pé ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má dàrin wọn rú, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ wá ti wá sọ ọ́ di iṣẹ́ kan tẹ́ máa máa ṣe lójoojúmọ́. And if you are doing this to your mother-in-law, Kí la fẹ́ kí ìgbà tọ́mọ yẹn wà láyé, kí ló that means pé gbogbo nǹkan tí ìyá yẹn sọ pé ó fojú àwọn orí, tó fojú àwọn orí, tẹ́ máa máa jẹun, tẹ́ máa máa fà wọ́n ṣe ẹ̀yẹ, tẹ́ máa máa fà wọ́n ṣe dáadáa, táwọn máa délé, tẹ́ máa jáde tó da lẹ́kẹ̀ẹ́ tó wọlé, àwọn àtàdúrò ní jẹ́ kankan. That means kó o ṣe lóòótọ́, kò sí anybody tó kó ẹ sí. I'm putting this to you, go and digest it. Ṣé grandma Liam ni màmá lóòótọ́ Wùnmí? Tó bá jẹ́ pé grandma Liam ni màmá lóòótọ́, I want to see change. Tó bá jẹ́ pé Liam Mohbad ló bí fún lóòótọ́, I want to see a change. Níjọ́ tí wọ́n drag ìyá ẹ̀ díẹ̀, tí Akíní sọ̀rọ̀ nípa ìyá ẹ̀ díẹ̀, you come out talking about it. Pé your mommy try kíní kan kíní kan, wọ́n ní kí n drink water, àwọn tèmi nìyẹn. Bá ti ní drink water, mo máa gbọ́ràn straight ni. Má lọ bẹ́ speaker. Kí ló fẹ́ fa gbogbo eléyìí náà? Ẹ jọ o, tó bá yẹ pé ká wà lórí ọwọ́ ẹ̀, ká wà lórí mi ò ní máa mú yín kéde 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 kéde. Mo máa tí bá mú ohun tí mo fọ̀gá ẹ̀ lé ẹ ké wá yọ àlà mi nígbẹ́nu kúrò lọ́rọ̀ yìí, ẹ ké wá yọ àlà. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Tó bá jẹ́ pé Mohbad ló bí ọmọ yẹn fún, ṣàtúnṣe. Mi ní sọ jù bẹ́ẹ̀ lẹ́bi tí máa dúró sí lálẹ́ yìí nìyẹn. Tó bá jẹ́ pé Mohbad ló bí ọmọ yẹn fún, ṣàtúnṣe. Bàbá sọ pé òkè o bàbá ń bú ẹ lọ́sẹ̀ pé ẹ bú bàbá kíní kan kìnìún kan, àdúrà tó ń fèsì bàbá ẹ̀ lẹ́nu, ṣé ìlàkàyè yín kú? Ẹ mọ̀ pé nítorí ti yín.
Ìfẹ́.
Ma.
Ìfẹ́.
Ma.
Oh yeah, I think, oh yeah, now that we have heard what MFM said, on that same page, I think you will see the show that MFM was responding to. Can you please play that show as well so that people can get context?
Okay.
Now, in this recording, see, while Ife is looking for that, in this recording, listen, tí Ife play fún ẹ̀yin tó yẹ pé Yorùbá ò yé yín dáadáa, nǹkan tí MFM sọ, ó fi ń ṣe àpèjúwe ní like pé kéèyàn máa sọ wípé if this my daughter is, tó bá yẹ pé ọmọ yìí, ọmọ ìyá yìí ní lóòótọ́, ṣo máa actually jókòó dẹ̀ máa wò kọ́ máa drag ìyá yìí? Me, I did not hear at any point tí MFM ti ń drag Liam. So please correct me if I'm wrong.
There were some shows. There's one 2 days ago. I don't think that's the one. There's one King White leave Wunmi alone.
So it should be the one. I think that should be the one.
Abẹ́fẹ́, ẹ má bínú.
But hold on, before you play, before
But that's the platform you don't want. You don't always want us to.
Yeah, the one we don't play. I know that, but I think people need to hear what MFM was. I mean, comment section, guide us if you want or not.
Àbẹ̀fẹ́, má bínú. Ṣé mo ń pé èmi gangan fúnra lára mi, mo máa ń sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ mi.
Do you people to hear?
Ṣé mi ni mo bí ẹ ṣá? Tó yẹ pé mi ni mo bí ẹ, nǹkan báyìí, nǹkan báyìí tí mo fẹ́ kó ṣe ni ó yá ṣe. So kíní yóò ṣe big deal now? Kí ló dé tá à ń gbà bí ẹni gbàgbà ọtí? Yorùbá
Yeah, ìgbà tó ló bú ẹ tó bú Liam, ó rò pé bóyá ó tiẹ̀ bú Liam ni àbúrò.
Ọlọ́run á ṣàánú fún wa jàre.
Like, come on. Anybody can say it. Èmi gan lè, even me, I can call ọmọ mi and say, "Ọmọ mi, ó dẹ̀ lajú ẹ̀ lẹ̀, wọ́n dẹ̀ ń bú ìyá ọkọ ẹ̀. Ó dẹ̀ sure pé ìyá Liam ni, ó dẹ̀ mọ̀ pé Liam máa need àwọn people in future. Ó dẹ̀ mọ̀ pé Liam will remain in this family for the rest of his life. Are you telling me that you're going to leave this thing to happen? Go and address it." Like you can say, it's from a place, it's from a genuine place of love. It's not from a place of like, it's not from a bad place. It's not from a place of. Ẹgbọ́n kan tí MFM sọ now.
I feel like they're just manipulators.
Only going forward.
Sorry for interrupting.
Yeah, regardless of what happens, Mumi, má worry, mo ti gbọ́, mo ti fi gbogbo ẹ̀yà ẹ. Don't worry, there will be no reaction. There will be no, nobody is perfect. Oh, let's all just get it right. We all have our shortcomings. Because the truth is that you cannot love a more more than you love yourself. So there are times where even you get so heightened that you then overreact with certain things. Nobody is perfect. Gbogbo wa la ti make one form of mistake or the other. There's nobody tó ní monopoly perfection lórí app yìí. But you see, the difference is that some people can actually take some time to reflect and be like, "Okay, this was way out of my character. I probably should have done better." You know? But you cannot, and I feel like, you see, everything people say, especially if a certain group of people are falling out with a certain group of people, everything you say will be taken out of context. And that's exactly what's happening.
Like when I heard that MFM bully Liam, I was like, "MFM bully Liam, how? Báwo? How did she abuse Liam?" I was very keen láti gbọ́ mi mọ̀ pé gbogbo ẹ̀ náà lélẹ̀. So again, it's okay. Everybody needs support. I don't have a problem. But like I've said this one too many times, and I think when I say this, I say this on me and Osha. Ah, ní any one-on-one issue. Ọmọ mi ò ṣẹ̀wárí. Kò ṣẹ̀wárí ever, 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 ever. Kò ní mi pé rí kó ring twice. But I don't even call anyway because me, I'm too busy. So I don't call her. Àfi tó bá ní nǹkan tó fẹ́ bá mi sọ̀rọ̀, tó fẹ́ béèrè àbí something, then we then talk. And that's it. She's never disrespected me ever. I have no reason to fall out with her. However, every issue that the majority of the people who have issues with Omowunmi is by proxy. This King White issue, before resolved yesterday, is nothing personal to Omowunmi. The majority of the allegation leveled against Omowunmi yesterday, King White clarified everything. It was all a lie from only God knows where. Only God knows where some of the conversation came out from. King White never said it. The person tó sọ pé even èèyàn kan gan sọ pé King White sọ wípé they called the person, the person said òun ever sọ anything bẹ́ẹ̀ yẹn, ta ló sọ pé òun sọ bẹ́ẹ̀. So majority of it is like smear campaign and nothing more.
Ẹyẹ wọ́n kọ́.
Smear campaign. They are saying it was VN that Wunmi didn't call in again this morning. Ṣé this morning?
Àti VN àti on VN VN.
Ṣé èyí tó kọ́lé láàárọ̀ yìí tí Mercy bí tó ń bí ní question?
Ẹ wọ́n ní VN Àwọn olùsọ̀rọ̀.
Ah, okay. Kò sí wàhálà. At the end of the day, everybody máa wà alright. Ẹ kàn jẹ́ kí let peace reign. Everybody stay on your lane. Give Omowunmi your support. Let do your thing. Let others do theirs. Everybody stay on. We don't have to fight. We don't have to be friends. Everybody stay on your lane. You love Omowunmi so much, you're fighting for her best interest. All the best. At the end of the day, we're all fighting for a common goal. One goal. That Omowunmi and Liam, they'll be okay. One goal, regardless of our individual differences. One of the other things I heard was that they said, because when I heard that Omowunmi got a car, I òun gan ló pè mí lórí fídíò. Ah, mummy mi, ẹ wò mí, mo ní kí ló ń ṣe ẹ́ bọ̀ ló ń lọ. Ah, ẹ ní nǹkan tí mo fi hàn yìí ni, mo ní kí ló fi hàn mí. Ah, ẹ wo mọ́tò òun, mo ní ah, ọmọ mi ti ní mọ́, àwọn ṣe gba mọ́tò òun kí ní kọ̀ọ̀kan, ó dẹ̀ fi hàn mí. Ah, àwọn èèyàn báyìí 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 lọ ṣe. Mo ní ah, this is so cute. In fact, tí bá wà Nàìjíríà báyìí, mọ́tò yẹn mi ló máa fi. Ó ní ah, mi lè wait, tẹ bá wà báyìí, máa fi gbé yín. I was happy for her. I was genuinely happy for her and I'm like, "Hey, ọkọ mi o, àti ní mọ́tò o, ó yá mi ní driver mo ti máa ṣe kò mọ́tò yẹn, mi ìfẹ́ gbọ́ pé nǹkan ṣe é sí ẹ̀." And I celebrated with her and I was happy for her. When Omowunmi opened this business, Osha was on a phone call with her. Osha ló sọ fún pé ó yá, bóun ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí báyìí báyìí. Ó yá, lọ sí page ẹ, lọ sí business page ẹ. On a phone call. Tọ́jọ́ ń sọ̀rọ̀ nípa finance and everything. Osha ní ó yá, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí, lọ sí. Enough of you waiting for social media to survive. Go and start a business, we will all support you. And that day she opened the business. And the moment she opened it by, we started sharing it straight. And within 3 days of Omowunmi opening that business, before anybody even stood up to say they wanted to give us support her, we were already promoting the page. We already did and gave our own support and did everything that we thought we could do within our power to support her. Because a win for Omowunmi is a win for all. Tọ́mọ́wùnmí bá succeed, inú gbogbo wa máa dùn, a máa ní nǹkan to celebrate. We would rather meet and celebrate Omowunmi's successes than sit here and be talking about all this unnecessary story. Grace Ọlọ́run ló gbé ọmọ yẹn débi tó dúró sí, débi tó wà lẹ́nu, àti grace àwọn èèyàn, people who stood behind her and said, "You will not fall." So again, you cannot love Omowunmi more than you love yourself. You cannot love Liam more than Omowunmi loves Liam. And sometimes you may not even love Liam much more than Liam Mohbad loves Liam. But that doesn't mean that you don't love them. You love them genuinely. But tó bá kó $50 táwọn ọmọ ẹ fi máa jẹun, tó máa rather jẹ́ kébi pa àwọn ọmọ ẹ kó wá send sọmọ mi àti Liam ni? No. Wọ́n ti Ìyá Mohbad lè afford pé ah, 1,000 yìí ló kù lọ́wọ́ mi. Jẹ́ send ẹ̀ sí Wùnmí kó fi fún Liam lóúnjẹ. Ọlọ́run á ṣe ìtìmọ̀ lè jẹ. But àwa ò lè ṣe é. You cannot starve your children because you want Liam to eat. None of you can do it. But Ìyá Mohbad can do it. Ah, kò sí nǹkan tí Mohbad tí Liam máa jẹ, ah, 2,000 lédè kù lọ́wọ́ mi, ọkọ mi, ó dá má worry, màá fi ránṣẹ́ sí ẹ, èmi màá mọ bí mo ṣe máa ṣe. Tó bá jẹ́ gàrí ni màá mu. Ìyá Mohbad can do that, àwa ò lè ṣe. Me, I cannot do it. You, one of you can do it.
So we have to understand it and understand that family is family. And God has put them in their life. Yes, the family may not be perfect. They have a lot of lapses here and there, but let us help them to stay united. Àdúrà ọ̀tẹ̀ kì í ṣe ẹni tó yẹ kí anybody bu ẹni àtẹ́lù. Nobody. Nobody, because that's the only person tí Liam máa rí tó yìí máa wà closer to somebody who looks like his father. That's the person who Liam can call daddy.
Abẹ́fẹ́, Abẹ́fẹ́, ìjọba bínú, ẹ máa continue. Ṣe bí Wùmí fún alára ẹ tún gbàdúrà fàdúrà, even ní public, in that interview, ó ní pé àdúrà stand as a father to Liam. Ó tún pray pé kọ́nà bá òun gbé lọ́wọ́ sókè, kó tún lè máa ṣe, kó lè dúró as father, pé ó dúró ti ọmọ yẹn as bí bàbá. Pé gbogbo ẹ lọ gbọ́ interview Wùmí náà, interview tó kọ́kọ́ ṣe, ó mention àdúrà pé àdúrà dúró ti ọmọ yẹn bíi bàbá. Ó ló dúró ti bí bàbá. Ó lóun pray, ọmọ mi tún pray njọ yẹn pé kó lóun bá òun gbé àdúrà lọ́wọ́ sókè, wípé kó tún lè continue láti máa ṣe nínú life ọmọ yẹn as bàbá. Kí la tún fẹ́? Ah.
Làkàyè ni wọ́n ní làkàyè ni wọ́n ní ṣe nǹkan tó ń ṣe yẹn. Ẹ̀yẹ wọ ọ̀rọ̀ Àṣàkẹ́ náà. Tẹ bá ṣàkẹ́, ìyá ẹ̀ ti lọ tipẹ́, ó dẹ̀ ti gbọ́mọ lọ. Ẹ wo disgrace tó bá lẹ́nu mẹ́ta, kíákíá kọ́ ló lọ lẹ́yìn ló lọ settle.
Ó ṣàtúnṣe ní instantly.
Kíákíá, instantly ni.
Even bàbá ẹ̀, bàbá ọkọ ẹ̀.
Àwọn tó wà mẹ́gbẹ́ ẹ̀ tó ní kó fọkọ́ lè tú. So sad o.
Àwọn people yìí ò rí, wọn ò rí nǹkan tẹ̀yìn sọ ń bì báyìí. They don't see it as big deal fún wọn. Wọ́n ìwà yìí, wọn ò rí pé àwọn ò tí ì ṣe nǹkan tó dáa o. Wọ́n yìí stand lórí nǹkan tó ń ṣiṣẹ́ mọ́. Wọn ò rí pé àwọn ò ṣe nǹkan tó dáa.
Wọn kò lè, they don't have to see it, but àwa máa prioritize where best interest ọmọ òun. That's just it. Tí àní pẹ̀lú ọ̀bọ̀dé àwùrà.
Ibo náà ti pe Liam lọ́mọ àlè nù kìíní náà?
Kò yé mi.
Gbogbo wọn dẹ̀ ń tẹ̀lé, wọ́n dẹ̀ ń tẹ̀lé ara wọn, wọ́n dẹ̀ ń sọ the same thing. I don't even know. Ọmọ téèyàn bí tí ò bá gbọ́rọ̀ sí ẹlẹ́, ṣé èèyàn ò bá sọ̀rọ̀ pé ṣé mi nìyá ẹ̀ ṣá, ṣé mi mo bí ẹ, àṣà ń sọ bẹ́ẹ̀.
Wọ́n máa sọ pé ìfún bàbá ẹ̀
get in life. You get in life now.
I know, right? Peace, love, and harmony. If you love dog, kò yé mi o. Ah, I don't know how you love Liam so much and you hate Ìyá Mohbad.
Ta ló fẹ́ love Liam ju ìyá bàbá ẹ̀ lọ? Ta ṣe àwọn ará àtà máa ṣe bí bàbá ò lè dàbí bàbá náà. Ó fún wọn ní 5 years. Mo sì fún wọn 5 years sí.
Anyway, if there is anything happening lórí jẹ́ mi ò mọ ibi tá a ti fẹ́ lọ gbọ́. Justice of ta ló wà láì tẹ́ fẹ́ gbọ́ báyìí?
Wọn ò tí ì gbé sí online o. Wọn ò tí ì gbé sí online.
Báyìí tí gbé sí.
Àfi tó bá fẹ́
Can you check that page if there's anything? Don't play anything from their platform. Just skip them. If there's anything else on the platform that was recorded, can you play something, please?
Okay, the only thing I have there again is when King White was speaking with Adura. I don't know if you want me to play that.
No, maybe something else.
Oh, Abefe, I wanted to ask you some legal questions here. Yeah, like I'm confused, yeah, and this is the reason I'm confused. That for the fact that Yamo will come out and start saying, expressing our feelings, but and some people still think pé àwọn èèyàn ń sọ̀rọ̀ sí wọn létí ni. Is she not old enough to know ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀? Is she not old enough to express
Ẹ ṣé kí gbogbo ọ̀rọ̀ tí ìyàmó òde sọ lé ní wọ́n sọ sí wọn
Yes, they said àwọn èèyàn ló ń sọ̀rọ̀ sí wọn létí. Is she not old? She's
Okay. Oh yeah, let's assume that àwọn èèyàn ń sọ̀rọ̀ sí wọn létí. And àwọn tó wọ́n sọ̀rọ̀ sí wọn létí yẹn ló wá ń promote peace láàrin àwọn àtọmọ́wùn. Láàrin àwọn the people who are talking in Iya Mohbad's head, they were the ones who were able to come together, bring Omowunmi on a call with Iya Mohbad and resolve their conflicts.
Ìyá Mohbad wà lórí TikTok. Ṣé bí ìyá Mohbad gòkè ń bíbà? Èmi ò dẹ̀ mọ̀, ó dẹ̀ wà sálẹ̀. They said for 10 minutes she was here and I didn't even see her. But I saw her on the view down. Ìyá Mohbad.
Wà lórí TikTok.
So the fact still remains that when you guys started insulting this woman, cussing her out, and when she retaliates, now you now strategize it pé wọ́n sọ̀rọ̀ sí wọn létí. You can't you just sit down and reflect on where you're going wrong or where you're wrong and just made amend and change for the betterment of Wunmi and Liam and everybody, for justice of Mohbad? Why must it be every time tí wọ́n bá ti call yín out, ẹ máa sọ pé ẹ wọ́n sọ̀rọ̀ sí wọn létí ni? Is she 20 years old? Is she 18 years old to know what she wants from what she doesn't want?
Irú kíní kan gbọ́ sìn ibo náà ti pe Liam lọ́mọ àlè. Bóyá kò ń ṣe tìgbọ́n náà la fi ń gbọ́ràn.
Wọ́n mọ̀ pé wọ́n máa ní selective hearing. Nǹkan tó bá fẹ́ gbọ́, èyí tó bá yẹ kó gbọ́ dáadáa, wọ́n á gbọ́ dáadáa, èyí tí ò bá yẹ kó gbọ́ dáadáa. But I don't understand why are they upset that Ọmọ́wùnmí called here? I don't get it. Ọmọ́wùnmí ti pè dáadáa lórí show mi, nǹkan kí n gbé sórí fóònù mi, kí n gbé sórí show ni.
You're not getting it. Yeah, well,
Kí n gbé sórí show ni. Nǹkan mo ò pé náà.
Not getting it. Oh, get.
No, what's the issue? That's what I don't
Dominate. You understand me? Ríbi téèyàn tí ń ṣèyàn lóore rí tó tún máa lóṣòtì tó máa sọ fẹ́yàn kan pé èèyàn kan ló lè pè, èèyàn kan ló lè bá sọ̀rọ̀. Justice for Mohbad is for everybody on TikTok, wherever, on the social platform. Everybody ló ganu sí i. Kò sí nǹkan kan tí Ọmọwùmí ọ̀ àwọn family ẹ̀ fi pé lẹ́tà pé ẹjọ́ ẹ wá bá wa dá sí o. Everybody ni Wùmí lè bá sọ̀rọ̀.
Ọmọ mi kọ́kọ́ ò ní ṣí ẹ́.
Old enough.
Àdúrà lèmi ti sọ. I pray for you and God sees my heart. Prayer of protection, preservation and provision. I owe you those three prayers. Every day you cross my mind, I will say those prayers for you because I know that that is all you need. Because ìwọ gan, ibi tó bá rẹ̀ yìí kò yí ẹ, mo dẹ̀ mọ̀ pé kò àná mọ̀ pé kò ìwọ gan, ẹ má dẹ̀ ká go into it, ẹ dẹ̀ ká fọ̀rọ̀ yìí lẹ̀. Tẹ́ bá mọ̀, if you know how they've literally eaten so deep into this girl, ẹ̀yin gan ẹ̀rọ á bá yẹn bíra yín pé kí ló is like ẹ ní believe it.
Abẹ́fẹ́, èèyàn kan bẹ wínú comment section.
Let me ask you, know Aries hates me and Liam so much, but you friend her on the platform. So self-love. I don't know if you were here earlier. One thing that I've said is I am not on Justice for Mohbad to be enemies with nobody. I'm very sorry. I do not wish to be enemies with nobody. Aries has her reservation. Aries has her perception and whatever she has on Wunmi. And I have my own understanding. I have what I believe in and who I stand for. That doesn't mean that Aries has become my enemy. I'm very sorry. I'm very, very sorry. Aries ò kì í ṣe ọ̀tá mi on this app. I do not agree with her opinion. I do not agree with her stance on justice for Mohbad. But I know for a fact that Omowunmi did not kill Mohbad. I have nothing to be worried about. So I cannot fight her. I think people need to normalize actually engaging with people who have different opinions to yours respectfully and not becoming enemies with them. I am not interested in being enemies with nobody. Aries àti Ọmọ́wùnmí, wọ́n lè má fi ojú kanra wọn táyé yìí fi máa parẹ́. Likewise, myself and Aries, we may never meet. I am not interested in being an enemy because if we don't agree on justice for Mohbad, something else might come out in future that we will agree on. Àwọn tọ́jọ́ búra, àwọn tọ́jọ́ ṣépè fúnra wọn nígbà tí bàbá Ìjẹ̀ṣà lórí justice for Mohbad, some of them are on the same page. Imagine pé nígbà yẹn wọ́n ti bá relé, wọ́n ti ṣépè fún gbogbo family ara wọn. Are they gonna now become enemies or continue the enmity or become friends here? So I'm sorry, I'm not here to be enemies with nobody. I will not fight nobody because of justice for Mohbad. I will not fight anybody because they don't believe in Omowunmi. I will not. Quote me. I will not fight anybody because they don't. When I was literally the first person, one of the first few people who engaged with Aries from Facebook at the time when she was pushing the narrative that Wunmi mú ọ̀bẹ báyìí, ó fi gún Mohbad lọ́rùn. I was one of the few people who had a good banter with her. And I'm still on here. It's been over a year, going to 2 years. And I'm still here on this app, engaging with her respectfully. Me and Aries don't have inbox messages. Me and Aries don't speak on WhatsApp. We don't have a personal relationship. Ju ìyàwó mi, ọkọ mi, ìyàwó mi, ìyá ọkọ mi, tá jọ ń ṣe on this life. But I'll keep it like that and I'll keep it respectful. I do not wish to be enemies with her. She has dropped that narrative and now it's a new narrative. So with Aries, there's always a new narrative at every given point in time. So why should I even worry? Why should I worry?
What Aries has against Wunmi is more than opinion. She is not hiding evil wishes on Wunmi. There are people on Omowunmi's side as well who have done several shows and wished death on Baba Mohbad. What do you have to say about that? So bó ṣe wà lọ́run ló ṣe wà níbí. The same thing, there are people on Baba Mohbad's side who has wished death on Omowunmi, on Omowunmi's enemy, on Baba Mohbad's enemy. What do you have to say about that? So again, we choose, we're all wired differently, we're all brought up differently, we have our own personal principles and values. Me personally, I cannot become enemies with anybody on this app because of justice for Mohbad. And Papariano tell me at Johnny Banta lọ́jọ́ yẹn, if I go to his platform any day, if he says something funny, I will go there and laugh. I cannot become enemies with him. I cannot become enemies with him. I'm sorry. Not on this app. If I have to become an enemy, me and you, we have to have the one-on-one on a very personal level, but not on, no. So I'm sorry. Emma Bino, I cannot, I'm sorry. Aries cannot change my mind. She cannot change the love I have for Mommy. And I'm not here. I'm actually, I'm come up, Jerry, send request. And I cannot make her love Omomi if she doesn't, if she's choosing not to. So I'm very sorry. I've been there, done that. I can never relate with such evil personified people again. Yeah, your choice. And that's okay. Like, well, I'm not even going to judge you for that. Like, just likewise, I don't want you to judge me. Mark Liam, àbúrò mi, ẹlẹ́ni ẹ̀ mú dáadáa.
Ẹ má bínú, ẹ káàárọ̀. I don't know what's going on. I just woke up wa briefly online and I'm on Anita Bella's platform. I don't even know who I, but I used to see that name, right? Then I heard, well, anyway, I see this man, Mr. Oluwatosin, making submission because of I love to listen, right? So what I was hearing, I'm like, what is going on again? Kí ló tún ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? So I'm in the comment section trying to know what is going on. I'm seeing Bolly B too is asking now, she's lost. Yamo, they said Yamo came out. I don't know. Then the next thing is they started attacking me. That me, I should go back to my people, my aunties. And I'm like, okay, all right, what is going on? I'm lost here. Do you understand? Like, kí ló ṣẹlẹ̀? Like, I'm not like, what is all this wahala? What is all this nonsense? Is this what to exonerate Wunmi? What is all this family? They said I should go and meet my fracas people. Was it not still last month people are explaining what fracas mean to me? So I'm now wondering what is going on. Even Mr. Oluwatosin is saying some kind of things. I'm beginning to lose. I'm losing my mind here. What is going on? I had to one of them now muted me for the entire life under the one profile, Josie Berry Mo, blah blah blah. This is somebody that is always, when I post something, you drop comments. You are always trying to kiss my ass, so to say. I had to go to her inbox like, you are really not smart. You are dumb. You think it's everybody you can just come and talk to? What is my business with all of your rubbish nonsense? Then she online. What is even going on? I don't even know what is going on. I don't know.
What was Mr. Oluwatosin's submission?
I don't care. I didn't even. I was just comment. I was just concentrating on the comment section that I saw Osha and Abefe's name and MFM, and I'm like, okay, why did you mention their name? What did they do? Like, is it not? Somebody said, is it not Osha and Abefe and King White and MFM? I'm like, okay, what did they do? So me, I had so they said me I should better get out from me. I said I should live here for what and how? Like, are you mad? I should live where? Do you get what my so he's talking from a place of that well, you will know he's supporting Temi, but I don't even care. I don't even know what is going on. I don't even know what he's supporting or what is going on exactly. I don't know.
Yeah. My darling, má bínú jàre, pẹ̀lẹ́. There's not much going on.
And the next thing he started calling me wèrè. What? Let me jọ àwọn tán. What's that? What kí ló ń ṣẹlẹ̀? Ṣé àwọn ọmọ Nàìjíríà ti ya wèrè ni? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Àwọn ọmọ Nàìjíríà ti sick.
Ah, this is very annoying. Like, what is family man? I don't get it. It's so crazy. Ah.
Yeah, it's crazy. It's becoming a mess. So yesterday, I think something happened and Iya Mohbad, Adura, they were being abused. I think that's what I heard. I haven't seen the recording, by the way. And there's this huge conflict that has been ongoing between Iya Mohbad and Wunmi. So yesterday there were several calls with Wunmi initiating the majority of it and just wanting peace within her family. In that call, she also made peace with King White, Made peace with her mother-in-law, and everybody spoke about it, and it was all good, good. And then today, Mercy came on live.
Yeah, but please, I'm sorry to cut you short. I want to say this and go and come down because I'm at work. I just heard a little bit of some, so I heard something on Facebook now on a particular blogger. What caught it? It was the President General that was speaking, and she said, if anybody should mention Wunmi's name, they will drag Iyamo. She said a lot of stuff.
Yeah, that's what happened.
Yeah, so that is where I'm coming. That is okay, and I'm like, okay, maybe that is, I don't know who mentioned who, and I know if King White should mention Wunmi, I don't think he will mention Wunmi's name in a malicious. I'm not sure. I don't know. But I want to say something to you. Anybody that is under my voice, Amy, I want to put it to you, Amy, me. I will let you know that you see those women that are around you. Let me just tell you what I'm seeing. They will hurt you so bad. Mark my words today. You don't know me, I don't know you, but I see what you do. I see the kind of people that are around you. You see those women around you, they will hurt you so bad. Mark my words. They will hurt you so bad. Oh my doing, I don't know you. I don't even know Abefe. I don't even know. I just admire you people. That is it, and that's all. I don't give two flying fucks. I don't give a rat ass about none of you. Other than that girl, me, should not come up with sípò ìkà. Ní nǹkan tí ò mọ̀ tí ò mẹ̀sẹ̀. That is my own purpose. Whatever is going on between her and her mother-in-law, bullshit. I've got issues. I've got issues in the past with my mother-in-law. I didn't come online. Everybody has issues with whoever. It is part of human interpersonal skills and life. That is bullshit. I don't know why it's coming online. I don't care. I don't give two fucks. But mark my words, they will hurt you so bad. They don't like you. And the fact that you are even giving them platform, you are giving them the right to just turn your initial purpose around and make it, you guys look like a bunch of clowns. Let me just put it to you. And I'm not saying this to support Abefe. As I'm talking like this, I don't know what the issue is and I don't care to know. I don't know what Iya Mohbad has come out to say. I didn't even know what will become. I don't care. I don't give two fucks about all of you. You guys don't matter at the end of the day. You are doing things, you are now doing things as if you have a personal interest. There is something you guys are gaining. I don't know. You guys are fools. It's only in this part of this world that stupid things like this continue. This is stupid. This doesn't make any sense at all. If you do this, I will come for you. I will curse you. I will fight you. Are you dumb? Is this all you have to offer? Attack and drag and drag and drag, and you are, because you are standing culture, you are support our ìkíní kan ní sẹ́, ìkíní kan ìgbà ní sẹ́. Are you dumb? Are you stupid? Is this what you guys went to school to learn? Is this why you are in the diaspora? Are you mad? I don't understand. Are you insane? The next thing is to call me wèrè. I don't even know. No, I don't know anybody. I didn't fight anybody. I don't know you people. I don't get it. What is the issue? Even they have issues. Let them sort their issues within themselves. If one person should mention one person, why will you say somebody should not mention somebody's name? Who are you? You have monopoly over Wumi's life. She's a whole human being. And for how long do you think you guys can keep this up? I want to know. She came for me. Josie Berry Mo came for me. She came for me. I don't even know who the person. I don't know who is under that profile, but I know that this is somebody that drops positive comments on my post. You know, she greets me, I greet her. Whether not him or her, I don't know who is there. Then for you to just for me to, I was asking what happened, what did they do? The next thing is to call me wèrè, is to call your mother wèrè. Come on. What is all this? Àṣẹ wèrè ní orí yín ò pé ní ṣé ẹ lọ sí school ni? Like, I just come online, I want to see ibo lọ ti bọ́rọ̀ Yomi dé, Yomi tó ń sọ pé arrest warrant, pé kátẹ́ ẹ̀mọ nǹkan tó ti ṣẹlẹ̀, ṣó ti ṣẹ̀ sí ni. That is why I come online. I want to know ibi tí ọ̀rọ̀ yìí ti dé. Then the next thing is ẹ̀ ń sọ òṣì ọ̀rọ̀ King White versus Temi. You are mentioning Osha and you cannot say in a simple sentence what these people have done. And the next thing is to come for me and insult me. Are you mad? If you see me face to face, can you face me? Are you crazy? Do you even know who I'm? Do you know what I'm controlling? Do you know how many people are under my payroll? Are you mad? Because of Omo mi, now she her husband go first die. Yesterday, somebody husband still kpai. What is even wrong with us? We have lost sight of why we came together for this girl. And nǹkan tó máa fi ń bú gender wa, òun là ń gbé yọ pé we are not the logical gender. And you people, every day you always prove them right that we are not a logical gender.
Are you mad? Is your IQ so low? Is it lower than the room temperature that all you do is to act like all this rasness in Africa magic, Yoruba, tó máa ṣe nonsense? People are so stupid. In fact, I think I'm going to delete TikTok. It's becoming, I ran from Twitter because it was too toxic to come and have fun on TikTok. But now you guys are just bunch of idiots. Pardon me, I've never spoken like this before, but this is becoming too much. The way that one was that calls herself president, I don't know who she is. The way she was saying, ah, she know that Temi will not give her time, but she's going to go to her platform. Why? What is this? What do you start to gain? Okay, when you now drag Iyamo and you do that and you talk like Wolomoro Sojo le buyan o le sharabu o le what next after that? What next? What is your gain? What value has he added to you? Iyì wo ló gbé fún ẹ gangan as a person, as an entity, as a woman, as a mother? Iyì wo ló gbé fún ẹ? O bá drag ele, o drag yẹn, tó bá wá fún tèmi ní sẹ, kéde kan ní sẹ, ìbádá ní gbó. In the next 10 years, you look back and are you going to be proud of yourself? Are you guys okay? Are you people mad? What is the difference between nǹkan tẹ̀ ń ṣe àti nǹkan tó ń ṣe lórí Lati platform àti àwọn platform tó ń wà against Wunmi? What is, you guys are the same thing, but you are just different color. This is so crazy. This is so mad. This is so raz. This is so low. This is not even befitting our agenda as women. I'm sorry, I just have to just pour my mind out. Mo tẹ̀ tí ń stammer gan, it's so crazy.
Honestly, you've said it all. I can't even ask for more. You said it all. You said it all. At the end of the day, when we say we stand for one thing, and I know those people that stand for one thing are the bullies, you know? It's bad. Ife, ṣe fẹ́ play nǹkan fún wọn ni?
Jọ̀ọ́ jẹ́ kí n sáré add sí nǹkan tí McLean sọ jàre. McLean, má bínú jàre. You are now guilty by association. And that's how it works with them on this app. The fact that that's because I was behind the spirit of fracas earlier, but I will tell you. Oh, okay. I'm sorry about that if I misunderstood you. I'm still lost. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó ṣe ń bìyàn nìyẹn, èmi gan, I was lost myself, but I had to take my time to listen. Anyway, McLean, let me tell you, that is how it works. And that is how some of us became èèyàn burúkú that we are today. It's not because we did anything to Omowunmi o. It's not because Omowunmi ṣẹ̀ wá. It's not because we had an issue with Omowunmi. It was because there was an issue with one person. They then needed to use the team of people who are supporting Omowunmi to fight us. And that's how this whole hate started. When you hear them abusing Abefe Anusha, it's not because Abefe Anusha did anything in particular to Omowunmi. It's not because Abefe Anusha hurt Omowunmi in any shape or form. It's because Abefe fell out with one person and they used the team of people supporting Omowunmi. They were now using them to fight Abefe Anusha. And that's exactly what happened to McLean, who went to a platform innocently and heard people talking and then asked, "Ah, what is happening? Kí ló ṣẹlẹ̀?" Ó ti jẹ̀bi bẹ́ẹ̀ yẹn o. Bó ṣe wà yẹn, wọ́n ti mark orúkọ ẹ̀. Anywhere they see her, they begin to attack her. Anywhere she comments, they would drag her and say, "Hey, be careful, oh. This person is an enemy of Omowunmi," even though she hasn't done anything. This is how it is. That's how they work. Bó ṣe ń ṣe nìyẹn, òun lẹ rọra rí yẹn. Sample kékeré lẹ rí yẹn. You will not have a problem with Omowunmi, but the moment you have a problem with just one person that they are all sitting down under, they then begin to build a wall. I, èmi Àbẹ̀fẹ́, bí mo ṣe máa ń sọ wípé mo máa ń preach peace tó, mo máa advocate for peace tó. There were certain things that I heard that they said I said, and I'm like, ah, where, when, how, who, with whom, with certain things I heard that they said I said. And then I thought about it and I said to myself, actually, tẹ́mi náà bá gbọ́ ní sọ nǹkan báyìí tó ní mo sọ yẹn, I'll be upset with that person. And that's how me, I just drew my conclusion that it's okay. I do not worry about what anybody says Abefe said or did. Mm-mm. I worry about me, my conscience, àti Ọlọ́run tó máa judge gbogbo wa pẹ̀lú gbogbo bá wa ṣe fi ọ̀rọ̀ justice for Mohbad ṣe bí o ṣe dáadáa pẹ̀lú Ọmọ́wùnmí àti Liam.
Àwọn ọmọ ẹ̀ àgbà. Bó o ṣe aburú, àwọn ọmọ ẹ̀ àgbà. If you are here because you are getting monetary gains or because people are hailing you or because you are gaining friendship or whatever, and you are hurting Ọmọ́wùnmí, wàá gbà. Wàá gbà. So this is just how it is. At least you also that we came here, like I was actually even speaking when Mercy was like, "Oh, Abefe, hold on, hold on, hold on, yeah, Mohbad." No, I think I dropped, I went on a call. So I was talking to Omoyi when I then on the call, she now said, "Oh, hey, Yamo ló ń sọ̀rọ̀ lọ́dọ̀ MFM." So I'm like, Okay, I'll talk to you later." And then I came here to join the call, the conversation with Yamo. And I'm glad that in our conversation, kò síbi tó ti bú Wùnmí ńbẹ̀, kò síbi tó ti ṣépè fún Liam ńbẹ̀. Okay? And the second time she came again, and then you all heard Omomi. So it is what it is. We are just dealing with narcissists, people who are narcissistic in nature, people who this is how they gain relevance. This is how they gain relevance. They gain relevance by literally antagonizing people. This is how they gain relevance. They gain relevance. MFM, please stay away from Wunmi. The curse is too much on Temi platform, most especially press. Don't worry. See, those curses are within the four corners of their home. Don't worry about it. It's within the four corners of their home. I have little children in my house now. I'm not going to sit here and be cursing on people because our mommy go just keep words out of your mouth.
Sorry to interject you, Mama. That person cursing is cursed already, so there's no point. She's cursed.
What are you talking about? Mama, stress.
Èpè tó ń ṣẹ̀yẹ̀ gan jẹ́ kó máa expand ìyẹn tó máa bẹ́ very soon.
Èpè tó ń ṣẹ́ fún ló ń jà ló ṣe ń ṣépè.
You know what?
Èpè ń jà ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ẹ má worry, ẹ má worry, ṣẹ́rí, you see, with that particular person, ẹ need láti ever dá lóhùn, I assure you. And if you people, if you tẹ́ bá ní ojú inú, you will know that you do not ever abuse presidents. Don't ever respond to her curses. Don't ever respond to her abuses. One of the reasons that I never used to respond to her was because I thought to myself, pé tí n bá ever bring ara mi, if I stoop so low to respond to her, I have reduced myself to nothing on this app. Me, oh, if I stoop so low to ever open my mouth and do a back and forth with her, I have reduced myself to the smallest of the smallest of the lowest mental person on this. Tí n bá dá lóhùn, ẹ gbà pé I am mentally derailed. Ẹ mọ̀ pé mo sick. So you see that particular girl, just ignore her. Because you see, one thing you people need to understand is that hurt people hurt people.
Àwọn lè dá lóhùn.
Ẹni tí ayé ẹ̀ ti ń No.
Àwa ọmọ yín. A lè dá lóhùn.
Mi ìtẹ̀ nígbà. Ẹ má dá lóhùn, mi ìtẹ̀ nígbà. Hurt people hurt people. And you see, one thing that I've learned is that nǹkan tó ń ṣẹlẹ̀ ní life wọn ló fi máa ń project lórí àwọn ẹlòmíì. When they come out, bá ní, "Ah, ayé ẹ̀ máa bàjẹ́ ni." As a matter of fact, ayé mi ò lè bàjẹ́. Ìgbà táwọn ẹgbẹ́ mi ń kàwé, mo kàwé. Mo bag gbogbo certificate tó yẹ kí n bag. Mo ń ṣiṣẹ́ mi. Mo ní àwọn ọmọ alálùbáríkà. I am ill, I am hearty, I am well, my life is going well. For my age, I am sitting in a space where, to the glory of God, nǹkan tẹ́gbẹ́ mi ń ṣe, mò ń bá wọn ṣe. So tó bá ní ayé ẹ̀ máa bàjẹ́, báwo láyé ẹ̀ ṣe fẹ́ bàjẹ́? So it simply implies that at the moment, the person who is talking, ayé ẹ̀ ti bàjẹ́ already. Ó dẹ̀ ń wẹ́ni kúra, it's like ìwọ́n táyé ẹ̀ ti rún and you're looking for somebody to like join you and be on for ẹ mọ̀, misery loves company. So it's a case of somebody whose life is literally destroyed and ruined and wants somebody to join them in their misery. Are you now going to join them? Mo gbé báàgì lẹ̀, wèrè wèrè ń bọ̀, ó gbé báàgì mi wá ń sá lọ. Ẹ jọ̀ọ́, ṣé màá bọ́ra mi sí wò máa lé wèrè torí mo fẹ́ gba báàgì lọ́wọ́ ẹ̀? Kò possible now. So you just need to understand it. And most importantly, I think for the sake of Omomi, we have to just be quiet when they are raving mad. We have to master the art of being quiet when they are mad. Because you see, when you're quiet, it pisses them off even more. When you're quiet, they get very pissy. And I'm happy for them to go and join groups and teams and platforms upon platforms upon platforms. Me, I have mastered the act of not even going to, I don't even go and find you to see what people are saying. Me, Nigbo. I will never, in fact, except somebody brings it to me, I will not hear it. I will not, me, Nigbo, I will not go there. Do not care.
And I wish I saw the show King White did yesterday because I was so busy I couldn't. In fact, Ife was even messaging me pé àwọn ò rí mi online for the past 2 days. Money, I've been so, it was as if me and Osha planned it, but it wasn't planned. I've been so busy. So me ráyè, and I've only just come online. In fact, today I had to even speak to MFM pé what's happening? Kí ni gbogbo ariwo yìí tó pọ̀? And then I heard insight and I'm like, okay, this is what's happening. So we do not give two fucks. Omowunmi is all that is important right now. And we've heard her voice and we can see that she's in pain. And if tó bá jẹ́ ọmọ yín náà, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ máa jọ̀wọ́ lẹ̀ fún mi. Ẹni tó dẹ̀ ní platform ti sọ pé, Ọmọ́wùnmí, just tell me what you want and I will give it to you. Tó bá ní kí n fi kí n má dá àwọn people lóhùn for you, because of the love I have for you, máa jọ̀wọ́ lẹ̀. So kí ló wá ń sọ? Ẹ wo, ẹ wá show play ká
Honestly, Abefe and every one of you, mo appreciate yín pé ẹ jẹ́ kó escalate, because with the way these people are going, wọ́n lè trigger yàn, like wọ́n lè trigger yàn. I don't know who the heck these people think they are. I really do not understand. For the mere fact that wọ́n mọ̀ pé Ọmọ́wùnmí call for peace, pé òun fẹ́ báyìí ọkọ òun sọ̀rọ̀, àwọn people yìí bínú. Wọ́n mọ̀ pé ìyá ọkọ ẹ̀ ni.
Wọ́n ní o record kan, wọ́n ní o record, wọ́n ní VN ló play. Kí ni, what's that about? Somebody was saying it here that they said Ọmọ́wùnmí o record ẹ wá play ẹ lórí live or something like that.
Nǹkan tí bí Ọmọ́wùmí ṣe wá sórí program láàárọ̀ yìí, wọ́n ní it was a recorded thing, it wasn't real. Nǹkan tó sọ nìyẹn.
Even when I was talking to Ọmọ́wùnmí tí mi ò mute, eh? Okay. You know what?
Èmi ni mo sọ fún ẹ pé kò mute, mute.
I'm gonna Conversation wa this morning, let me screenshot it and I will now put it, máa gbé sí background just this morning tó ní òun fẹ́ wá sókè. Mo ń bọ̀.
MFM, you don't need to confirm for anybody.
MFM àwọn people yìí jàre, ẹ ní láti.
You don't need to, they are just paying.
MFM, ẹ fi wọ́n lẹ̀.
You don't need it, my darling.
It's not happening
You don't need to do that.
Mo kàn fẹ́ fi wọn as a matter of fact.
Oh, need
Ẹ need validation wọn.
You don't need validation for anybody.
You don't need.
Jẹ́ kó sọ nǹkan tó máa sọ.
Understand tó ṣe ń wò pé láéláé o kò lè wá sókè o ṣẹ́ ti jọ.
Ẹ fi wọ́n lẹ̀ náà. Ẹ fi wọ́n lẹ̀.
Ara ló ń ta wọ́n.
Wọ́n ló ń ta wọ́n ni wọ́n ń sunkún ni.
As a matter of fact, láti
Ọmọ kan sí já wọn lẹ́ẹ̀kan ni wọ́n gbọ́dọ̀ kí nà.
Ọmọ wá sókè látàná.
You don't need it. Why do you have to show your conversation to them?
No, I just want them to see.
You don't need it, my dear. You don't need it.
Like màá wá record Ọmọ́wùnmí, màá wá
Ó record ya mú náà ni.
Màá wá gbé sókè like mi mọ̀. Ìyá mò ti wà lókè, mi ò mọ̀. Mi ò mọ̀ pé ìyá mò
Ṣé báwa la wà níbí?
MFM MFM, ẹni sùn, ẹ record Ọmọ́wùmí ni. Ok, kọ́ lọ ṣe nǹkan tó máa fẹ́ ṣe. Ok, ẹ record.
Àbí o, wọ́n record ẹ̀ ní kó máa ṣe tó máa ṣe.
Kọ́ lọ ṣe nǹkan tó máa fẹ́
Ọmọ, they are so pain this morning, they are disappointed, and ẹlòmíì á máa sick báyìí, wọ́n tún kó lára wọn like no, ah, wo.
Èmi gan tí ń lọ toilet ní àbí àpótí ní diarrhea.
Ẹ pẹ̀lẹ́ o, wọn ara tù ó lórúkọ Jésù.
No, Mercy, MFM, ó yẹ kó ní ẹ̀kọ́ ní wà ní rírú ẹ̀ mọ́.
Kò dára, they were so disappointed. They no.
Èmi ò rí irú nǹkan báyìí rí o, láì ṣe pé ọkọ kan lẹ́jọ́ ń fẹ́.
Because they believe they have her wrapped around their fingers, so they don't understand how.
Why do they have to do that?
Tí ẹ wò ó kàn jọ yín lójú ni.
Ẹ wo wọn ọmọ yẹn bó ṣe tó ṣe rí.
Ní ìjọ yín lójú ẹ mọ wáyé tó fi jọ yín lójú, kò jọ mí lójú. Do you know the genesis of this whole thing? Tá a ṣe wà bíbá ilé mi, ẹni tó bá lè rán mi létí kó jọ kó rán mi létí. Tá a fi wà ní bíbá ilé mi tó fi dàbí ìpè àdì ata àtọjú, ẹjọ́, ta ló lè rán mi létí?
Ẹbí ìyá mò ló gbé wá ń gbà yẹn náà.
Ìyá mò ni mo gbé wá tí wàhálà dé o. À ń ṣe dáadáa, kò síjà, kò sí kankan o. Ìyá mò ni mo gbé wá tí wàhálà dé. Wàhálà yẹn láti kò sí láti 2023 December till now, till now. Ìyá mò náà, ìgbà tó di pé wọ́n gbé ìyá mò lọ, mo dẹ̀ yọ̀ǹda lórúkọ Jésù, mi ò sọ̀rọ̀ mọ́ pé báyìí mi ò sọ̀rọ̀. Ìgbà tí ó ń wù mí, I don't know, but you know, the Wunmi just feel maybe MFM ò ṣẹ̀ mí, kinní kan kinní kan, I don't know. Even when ẹ wò, ẹ kì í máa sọ̀rọ̀ because before you know it, I will start saying one or two things like that. Mi kì í fẹ́ ní control nígbà mi, yeah, which is not good. Let me just keep quiet because of Wunmi, because I felt bad lẹ́ni bó ṣe ń gbọ̀n bí ọmọ kékeré, like Bó ṣe ń gbọ̀n nígbà tí wọ́n pè mí pé wọ́n tún kú màmá wọn ń ṣe gbogbo ẹ̀. Mo ní èmi sùn, èmi ò sùn tó àtàná ọlọ́mọ ẹ̀ kí mo wá kú torí ọ̀rọ̀ lọ́rùn. Mo tó àtàná orí kọ́ ni mo wà. Kí ló èmi ò mọ̀ pé ó le tó yìí. Now, ìdájí náà mọ́jú náà, mo tún wà lórí kọ́ pẹ̀lú àwọn tèmi kan. Now, ìgbà tí wọ́n tán pé àwọn fẹ́ sọ ìwà, wọ́n send kinní kan sí mi, mo ní, "Okay, you said once I'm live you want to come up." Tẹ bá rí ẹjọ́, kí ló tó ṣẹlẹ̀? Wọ́n sọ pé màmá gòkè, ṣé màmá sọ, ah, like I was like, hey, n pé kí ni gbogbo eléyìí? Tí èèyàn bá sọ pé èèyàn help èèyàn táyé ẹ̀dẹ̀ ń gbọ̀n tó yìí, ṣé life lẹ fún ni? Ṣẹ́yìn lẹ fún ní kidney? Ẹni tó fún ní kidney ìjọ yẹn agbó tó sì halẹ̀ mẹ́ni tó ní kidney. Owó lẹ fún ẹ̀dẹ̀ bá jà àdẹ̀dúpẹ́. But at this point sẹ́, tó bá yẹ pé mo sọ fún òun fún ara rẹ̀, ó ní kí n má ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ sọ pé tó bá yẹ pé Wùnmí, ká má pè Wùnmí mọ́ ló máa fi tẹ́ yín lọ́rùn, tẹ́ máa fi jẹ́ kó nísinmi, ẹ jọ̀ọ́, mo máa yọ̀ǹda fún yín. Ẹ ṣáà jẹ́ kó nísinmi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kú ní kékeré. Ẹ ṣàánú abiyamọ, ẹ dẹ̀ jẹ́ kí ìyá Mohbad náà nísinmi. If that is what you people want, tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, Wùnmí, mo ti sọ pé tí kan náà ìwọ náà bá fẹ́, ìwọ náà jẹ́ mọ̀ pé because I cannot just stand seeing you in that position this morning, like ìkan tó láàárọ̀ yìí. No, no, enough. Mi bẹ́ẹ̀ drag wọn pẹ̀lú wọn àbí kankan. Tó bá jẹ́ pé kan tó fẹ́ nìyẹn, tó bá jẹ́ pé, in fact, tó bá jẹ́ pé you don't support Wunmi lẹ́fẹ́, tó bá jẹ́ pé just ẹ ṣáà fún nísinmi, kẹ̀dẹ̀ fún ìyá Mohbad náà nísinmi. Ẹ fún nísinmi. Nǹkan ṣe bí àbí ti coward o, wọ́n mi lè sọ pé afẹ́fẹ́ yàn lójú ká máa fẹ́ àtàsí. Ẹ mọ̀ pé wọ́n náà wọn kò kí ń sún mi, kò kí ń rẹ̀ mí. Mo tẹ́ jọ nítorí tòun náà, kí nìyẹn fẹ́ gbà sí irú kan báyìí? Ẹ wo kan tẹ́ sọ ọmọ kékeré dà, nítorí pé ẹ ti rí pé bí àyè ẹ ò lè jáde, ẹ̀gbọ́n ẹ̀ náà wá against ẹ̀, kò sí kinní kan. Ẹ wá sọ̀rọ̀ ayé di love and personal, the Lord and personal saviour over her life. You don't want to say, ah, heartbroken tó máa nílé ni. Where Osha is, Abefe is, MFM is, you go and call him there. Ah, heartbroken ńlá ni o. Èmi mọ̀ pé ìṣòro ńlá ni, but Ọlọ́run á fún yín nísinmi. Mo mọ̀ wọn ò ní lè get over it, and this cry will go on and on. Mo dẹ̀ mọ̀ pé òun mi máa gba backlash gan. Mo rí akéwì kan, aláwìyé kan tó kọ́ fẹ́fẹ́ tí mama Mohbad níjọ́ tó bá ṣe dáadáa ò ní pè wọlé. Báwo lẹ́yìn àwọn yẹn, ṣáwọn yẹn níyàwó lè ṣá? Mi ì fẹ́ sọ̀rọ̀, mo ṣáà ó dáa. Ṣé ẹ níyàwó lè ṣe lálùbáríkà ẹ́ sọ tó bá ti ṣe dáadáa? Ok, ẹ mélòó ni wọ́n ṣe dáadáa náà tí Wùnmí náà wá pè sókè? Ṣèbí tí kan bá ti ní lára ló máa wá síta, ló máa wá síta. Ẹ bá ṣe dáadáa, ẹ ní pé ẹ bá ti wá ṣe kinní kan. You see the way these people have been cursing on this woman.
But why do you have to ṣe dáadáa and ṣe aburú pẹ̀lú ẹ̀?
I don't know.
Ó wá ṣe dáadáa, ṣe dáadáa, ẹ kó gba thank you, ẹ kó ṣe.
Yeah, you see the way this woman has been, they have been cursing, cursing, even Wunmi gan ògbẹ́yìn ní àárọ̀ yìí. Èmi kàn tẹ ẹ̀wò máa, mo ní clips mi tí wò bí 8 minutes mẹ́ta mi tí wò, mo kàn listen dem ní èmi fẹ́ sùn díẹ̀ kí n tó lọ bí iṣẹ́ mi ti wà ń bí iṣẹ́ ń sìn. Wunmi gan ògbẹ́yìn láàárọ̀, don't try it with us again. Ìdí kan kìdí kan kìdí kan. Ṣé ó dìgbà tẹ́ ẹ bá gbọ́ pé lọ́tẹ̀ ìkan ṣe ó dá ọmọ tẹ ní ẹ̀yìn náà jọ blood pressure tẹ́lẹ̀ ẹ̀ ń ṣe one or two things fún? Ṣé ẹ ti gbàbọ̀dé ní àbí ẹ ti gbà yẹ? Ah, tí má ní mi ní sọ̀rọ̀, máa tẹ̀ tó máa sọ̀rọ̀, ẹ pè mí padà. Mo tún tún sọ̀rọ̀ àbí? Ṣé ẹ gbàbọ̀dé ní ṣálábọ̀dé ti gbà rí nínú?
Oh, you go too far.
Ṣé wọ́n sì gbàbọ̀dé ní àbí wọ́n ti gbẹ̀yẹ? Ṣálábọ̀dé ti wà láàrin wọn tán ní kó má fún ní fọkànbalẹ̀ ní àbí wọ́n ti ṣọ́kùnrin jì?
Wùnmí, ọkọ mi, jẹ́ kí advice ẹ lọ pè sórí show wọn, kó lọ bẹ̀ wọ́n.
Tó lọ, tó bá lọ Tó bá lọ bẹ̀bẹ̀ Ọlọ́run ó dáa.
Tó bá fẹ́ ní peace.
Tí ẹ lọ sọ anything fún wọn pé I do not know MFM.
Lọ pè fún wọn, lọ sọ fún wọn pé àmì ìmọ̀ nǹkan tí mo máa ṣe.
Owó làbọ̀rọ̀ Abẹ́fẹ́.
I did not know.
Ah,
Hmm?
Làbọ̀rọ̀ máa bẹ̀bẹ̀ kiri.
Wọ́n greatness, má worry tí ẹ wọ́n greatness, má worry. Ah, ṣebí kọ́ mọ́ mi ti ní peace ni. Don't worry about it. Ọmọ mi tó bá, I'm actually gonna message her. Go and call on their show and lọ bẹ̀ wọ́n. Ẹ má bínú tó bá ní nǹkan kan tí mo sọ lẹ́ni tó bí nínú, ẹ má bínú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin náà lẹ ti wà fún mi, ẹ má bínú. Go and beg them.
Ṣọ́fẹ́ pa ni.
Mami, there's no need to beg them. Ṣáwọn náà ní monopoly Ọmọ́wùnmí ni.
A ní bínú ni o, a kò fi mọ̀ pé a ní bínú. For our peace, a lè let go of so many things. A ní bínú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá, ẹ jèbùrẹ́ o, ẹ jèbùrẹ́ o, ẹ jọ̀ọ́.
Ẹ̀bẹ̀ là ń bò ṣìkà ọlọ́bẹ̀bẹ̀ o.
Mi ìrírú eléyìí rí láyé mi, láyé tí mo ti wá, mi ìrírú ẹ̀ rí. Ọlọ́run má jẹ́ kán fi kan gba ọ̀kan lọ́wọ́ wa. Èmi kàn mọ̀ pé kò sí kan tó kọjá peace yẹn láyé. Peace, àlàáfíà. Ọmọ mi, kò sí kan tó kọjá àlàáfíà rẹ̀ láyé. Kò dẹ̀ sígbà tí má kó mi kan ẹ́ tó bá stand ground ẹ̀ báyìí, it's as if you are just postponing the day. Ìjọ ọ̀tá ẹ̀ postpone ọjọ́ ìyá. You understand? Àwọn míì ní sọ jù bẹ́ẹ̀ lọ. God will be with you. Màá ṣàṣì máa dákẹ́ díẹ̀díẹ̀, màá máa dákẹ́ because tó bá yẹ pé bó ṣe ń gbé mi nínú láàárọ̀
Fóònù mi wọlé o, ẹgbẹ́ mi wọlé o.
Abẹ́fẹ́, tó bá yẹ pé bó ṣe ń gbé mi nínú láàárọ̀, ọmọ máa balẹ̀ jẹ́, máa balẹ̀ jẹ́, má tiẹ̀ kúkú scatter everything, máa balẹ̀ jẹ́. But abeg, make I just let go.
Mi ti ẹ̀ believe bí MFM ṣe calm lẹ́nu yàtọ̀.
Ah, èmi ni mo pe Wùnmí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ ṣe public apology, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Èmi mo pe Wùnmí ni mo ṣe calm bẹ́ẹ̀.
MFM jọ ní sùúrù mọ́. Ẹni tó ń jẹ user whatever whatever torúkọ end pẹ̀lú 83046. Please, I'm really sorry if I said something out of line to you. I'm very sorry. Don't be disappointed in me, and I appreciate you for coming into my inbox. I do not mean any disrespect. Any one be 3046. Ah, user 3070957700. Please, I'm really sorry. I just saw your message in my inbox. I'm very sorry. I apologize. Okay. If I said something out of line, I'm sorry. That wasn't my intention. Ẹ jọ̀ọ́. Okay, mo fẹ́ bọ́lá ẹgbẹ́ mi wọlé, mo fẹ́ fi fóònù mi wọlé àní dààmú.
Ó ti di wòró sí wòró. Ọlọ́run ṣàánú fún wa o. Èèyàn tá a máa ṣe tí ò ní gbẹ́bẹ̀ má yẹ ká ṣe o. Ah, it is well. Wùmí, Ọlọ́run fún ẹ lálàáfíà, wàá borí ọ̀wọ̀n ọ̀tá ẹ̀ wò ọ̀tá ilé, ọ̀tá òde. Ọ̀tá TikTok, wàá borí gbogbo wọn. Gbogbo àwọn ọ̀tá ẹ̀, wàá borí wọn. Àwọn tó tún máa ṣoore fún ẹ tó máa lóṣòtì, Ọlọ́run jẹ́ kó ṣoore fún ẹ.
Nǹkan tó tiẹ̀ máa ń surprise mi, àwọn míì á kàn máa sọ̀rọ̀, wọ́n á dẹ̀ máa fọwọ́ lálẹ̀.
Tẹ bá tẹ̀lé kí Wùmí pè síbí báyìí, ṣebí wọ́n wá benefit, betterment, wọ́n wá peace for everybody ni.
MFM platform.
Èmi tí mi kì í sọ̀rọ̀ rárá, torí mo sọ̀rọ̀ kan níjọ́ kan, mo bá débì kan orí platform tí mo máa ń lọ lẹ́ni bá ní torí mi ò ní ṣépè, èmi kì í ṣépè lórí burúkú làwọn ọ̀tá wọn. Mo wá ń try láti explain kí peace lè wà. Ó ní èmi over 50, tó yẹ pé ìbá ṣe pé ìwé ó yẹ kí n ti di grandma. Ó ní ó tún parọ́, ẹni yóò lè gbójú síta o, bọ̀ ariwo ẹ̀ lẹ́ máa fi mọ̀ ehó mi.
Can you imagine that?
Ó máa sọ fún mi pé ó tún parọ́, ó tún pa. Mo ní òkè, ó dà pé ẹ fẹ́ explanation. Mo dẹ̀ bọ́lẹ̀. Láti ìgbà yẹn, mo ti bu iyẹ̀pẹ̀ platform yẹn dání. Nígbà tí bá lọ sí Mecca àbí Jerusalem, má lọ da iyẹ̀pẹ̀ yẹn síbẹ̀. Let me tell you
Ní right wọn láti máa ṣọ́ nǹkan tó yàn sí.
Ẹ wọ́n, jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣẹ́rí, some people are depressed.
Yóò They're not happy.
I'm telling you. They are sick. They are sick. Wọn ò dẹ̀ láyọ̀ nígbèsí ayé wọn. Ibi tí ṣẹ́rí, tẹ bá like èèyàn, mo máa ń sọ fún yàn. Ìjọ tí n bá lọ jà, tí n bá lọ jà ń bì kan, òòṣà MFM àbẹ̀fẹ́, tẹ bá rí mi pé mo lọ jà, ẹ lé mi, ẹ má yẹ kí n dé platform yìí mọ́. Ìjọ tẹ bá rí mi tí mo bá bú èèyàn, tí n bá bú èèyàn tẹ́yìn gan bá jà, ẹ lé mi, ẹni ẹ fẹ́ rí mi lórí platform mi mọ́. Tẹ bá love èèyàn, ẹ máa wá peace fẹ́ nìyẹn.
Oh yeah.
Ẹ tẹ́ nípa ẹ love, tẹ́ ẹ ń jà, ẹ ń jà pẹ̀lú àwọn tó tán wọn, ẹ love ẹni yẹn, ẹ fẹ́ bring ẹni yẹn down.
According to bí MFM dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, bóyá ẹ̀yin náà dẹ̀ ti gbàbọ̀dì, who never knows? Everybody ló ń gbàbọ̀dì. Wọ́n bá ti gbowó, àwọn people yìí, wọ́n ń kó àwọn èèyàn lóríṣiríṣi gbogbo platform, wọ́n á fún wọn lówó, ìwọ lọ sọ báyìí, ìwọ lọ sọ báyìí, but ibì kan náà, pocket kan náà lówó yẹn ti ń jáde. But táwọn èèyàn bá lójú inú, wọ́n á understand nǹkan tí mò ń sọ. Gbogbo àwọn tí mò ń sọ yìí, gbogbo kò sí platform tí wọ́n sí, kò sí ibi tí agent wọn ò sí. Ṣó ti yé yín? Bọ́ Ọlọ́run, ẹni tó bá fún, tọ́lọ́run bá fún lójú inú, ẹ máa understand nǹkan tí mò ń sọ. Wọ́n fẹ́ wá láti wá bí the whole family yìí wo ni kán fa gbogbo root wọn tú pátápátá. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Mo sọ yìí, mo dúró náà, ẹ ṣe.
Bọ̀ṣẹ́ ẹ àti mi ṣe é fi pọn ó ti dìwó 2% ló kù kówó pátápátá.
Wọ́n fa bàbá lọ́wọ́, wọ́n fàyà rí wàhálà wà o.
But àwọn tí wọ́n ń gbọ́rọ̀, wọn kì í mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe understand, tó máa.
Ẹlẹ́ love wọ́n máa ní àwọn love bàbá Mohbad.
What?
Wọ́n láwọn love bàbá Mohbad. Ẹ fàyà pẹ́rẹpẹ̀rẹ, ẹni kó má bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ mọ́, ọmọ tó fàtọ̀ ẹ̀bí tó fòórọ̀ ọjọ́ ẹ̀bí, ẹni kó má bá wọn sọ̀rọ̀ mọ́, ẹni kó má bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ mọ́, ẹni kó má bá gbogbo ilé ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin tó rí lórí afẹ́fẹ́ yìí ló máa bá sọ̀rọ̀.
Ṣé àwọn ní family wọn ni àwọn tí wọ́n mọ̀ yẹ ẹ̀gbọ́n kan tí mummy Mohbad sọ lẹ́ǹkan ni, ó ní ẹni tó bá bá Wùmí, tó bá like Wùmí, tó like Mohbad ní ọ̀rẹ́ àwọn. Ṣé ẹ rí i pé ẹni tó lọ́gbọ́n ló máa ń sọ orú nǹkan báyìí? Tó bá èsì tó èsì lèyàn ò kì í ṣọ̀rẹ́ àwọn onídé orí platform yẹn mọ́. Báyìí ṣe máa ní ẹ̀yìn support Wùmí, ẹ̀dẹ̀ ń bú iye ọkọ ẹ̀, ẹ̀ ń gbé iye ọkọ ẹ̀ ṣépè.
Tí bàbá Mohbad ò bá da, tí ìyá Mohbad ò da, àwọn ló bì. Ó dáa kò dáa, òun ló bí mi lọ́mọ. Ó dáa kò dáa, òun ló bí mi lọ́mọ.
Ó ṣàjẹ́ àṣàyèrè kò sí gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ sọ ké o, ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ̀sán máa ké. Gbogbo mo lè sọ, mo lè sọ, àwọn kan ló lè gbọ́, àwọn kan ló mọ̀ gbọ́. Ìwọ tó bá mọ̀ sọ, àwọn kan mọ̀ gbọ́. You understand? Ìwọ tó gbọ́ ọmọlàkejì ṣépè, tó ń gbé, tó ń ṣépè, ń ṣépè nítorí pé ẹ ti fún wọn 100,000 àbí 200,000, ìyẹn wá ní pé kẹ́ máa disrespect yẹn oníyà lẹ́yìn náà dẹ́ níyà tí ẹ continue ṣe ti gbọ́, ẹ continue. Ọlọ́run á ṣàánú fún yín. Ẹ gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín o. Gbogbo yín pátápátá lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ ṣáà fún ìyá oníyà ní ìsinmi. Owó tó yẹ kí ìyá oníyà fi máa ṣara rin dín kọ́ máa lọ sí court all the time. Are you guys not?
Olórin, sorry, greatness, olórin kan ti sọ, ó ní ohun owó máa dálẹ̀ àfàìmọ̀, bóyá lápá owó lè ka àfàìmọ̀, ohun owó máa dálẹ̀ àfàìmọ̀, bóyá lápá owó lè ka. Ẹlẹ́ love èèyàn torí pé ẹ̀ fún lówó, ẹ fẹ́ kó ní thinking tiẹ̀ pé no, kíní bó ṣe yẹ kó rí rè torí owó yẹn ṣẹ́rí ń gbà mí gan, èèyàn máa ń kọ́ méje béèyàn ò lówó lọ́wọ́ ẹ̀. Ah, in fact, àwọn tó bí mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
This is well o. This is well. Ìfẹ́ wá play kíní fún wa o.
Needs to define it for us. Bóyá ó ní láti fún wa ní rules and regulations nísìnyí. Bóyá ẹ nídìí, because àná mò ń sọ wípé ojú àfọ̀ọ̀fọ̀ tán, ìjà ló máa ń dálẹ̀, ìjà yẹn lóde yìí. Ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣà. Sódà tó bá sì bá wa lára mu láwọn terms and conditions tàbí rules and regulations ní bíbá yìí, bóyá a máa wá. Tí ò bá dẹ̀ bá wa lára mu, bóyá a lọ síbòmíì. Social media is a place of gossip.
Ẹ pa tap o. Gbogbo yín ti mute ni. Ah, ọ̀rẹ́. Ìfẹ́ dà? Ìfẹ́.
Social media, you cannot control people's narrative. Nǹkan tó dẹ̀ bá wa débi nìyẹn.
Is back. Which one? Who is that? Who is back? User 7970957570083046. Who is back, please? Ah, okay. It was muted. Okay. Oh, okay. So, kí lẹ fẹ́ play by? Èmi ò ní nǹkan tí mo fẹ́ play fún yín o. Ṣé ká change subject ni?
Topic. Ṣé fẹ́ ká change topic?
Greatness, ẹ jẹ́ ká wá nǹkan míì sọ. Mo wà níbi iṣẹ́, ẹ change topic.
Àwọn ìyá kan rèé, àwọn ìyá kan rèé tó ní ẹ máa gbọ́ o, ó ń bọ̀ ó fẹ́ fi nǹkan kan hàn yín.
Your plate. Valentine's night, you came over, made sure you ate. And then we were finished, you expected me to take your plate.
In the Nigerian culture, you are supposed to take your mother-in-law's plate.
Yes.
If you know you want to marry man, You are supposed to respect me.
You don't have to.
Mom,
No, leave me alone. Leave. Stop it.
Wait, wait, wait. Now.
No, stop it. You have to respect me. I'm not your mate. You have to respect me.
You respect me.
You have to take my place. Leave me alone. Don't be a whip for a woman.
I'm not being a
She's not being a whip.
No, leave me alone.
She was, the girl was like this, embarrassed, like she wanted to cry. As she, like, hi.
Is this a Nigerian culture for you to actually make sure you carry your mother-in-law's plate? Is it a Nigerian culture?
It's a courteous culture. Like, you just have to be courteous. When somebody comes into your house as a guest, you treat them with utmost respect, treat them specially. But I do not think that my mother-in-law should expect me to carry, except she's incapacitated. Who's going to do it?
No, so what I'm even thinking about is the fact that the mother-in-law in this case is threatening, right? All of this agitation. It's like, if we leave you, okay, are you going to beat her? Do you understand, right? Do you want to beat her? So if this was my mom, mommy, I love you. But if this was my mom, really, to be honest, she needs to understand that there's a line now between the family I came from and the one that I have started to grow, right? And she needs to respect that. If my mom is going to come into my house and disrespect my wife, I am kicking her out. I will.
Where will she sleep?
We'll see. We will find hotel for her. But no, but she, no. But, okay. If my mom draws a knife, I mean, God forbid, but if my mom draws a knife at you in my house, what should I do? No, tell me now. What should I do?
So if I were the girl and I was close to this woman, I would expect that you tell me and say, Yeah, like that.
Like she tells you?
Yeah, this woman as mother-in-law.
No, no, No.
Because a mother-in-law, as far as I'm concerned, is like your mother.
No. Your mother-in-law is not your mother. She is your mother-in-law. My mother is my mother. That is your mother-in-law. Your mother is your mother. That's my mother-in-law.
But your mother says she loves me like
There is, no, you can love like, right? But she's not your mother, right? What that means is that if something is happening, right? If there's something that you have probably done that she doesn't like, she doesn't bring it to you. She brings it to me. Because she needs to understand that even though this person, I treat her like my daughter, but if there's a problem, so as not to interfere in their union, she has to bring it to me. Okay, no this.
Let me tell you the craziest part of this, because I can't get over it, is where she said, don't be a wimp, don't be a wimp. When a man treats his wife with respect, loves her, treats her well, and is kind to her, they call him a wimp.
A woman apart.
You see how African and Nigerian culture breeds Toxicity in marriages.
toxicity. In men, yes. So literally they are saying, if don't be kind to women. So literally what that mother-in-law was expecting.
Choose me.
Yeah, choose me and fight your wife. Anyway, Sha, what do you guys think?
Over to you.
Over to you.
So, what do you guys think?
What's your name, please?
I am Abiola Ajifolawe, and I am a teacher.
If you could go back in time to change a decision you made, what would you change?
I would have married early, because I married late. So that is one wrong decision I took in life. I will still be.
So, ta ló fẹ́ sọ̀rọ̀ sí nǹkan ta play nsìn? User 43046. Do you want to say something? Ṣe fẹ́ sọ nǹkan kan?
Abeg, me I check whether people dey live o.
Tó lọ sí conference meeting yẹn lọ́jọ́ yẹn because that boy wants to talk. Even Adura want to play the 10 minutes video tó ń sọ yẹn. If anybody know.
Since he knew he
Adura want to play.
Ńgbà tán Yomi sọ wípé, "Do you have it here?" He said yes.
I want people to gather here. I don't want, it's not even about that. When there is reason for that, I will do that.
Know the story between
Àdúrà sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, kó sọ gbogbo tinú ẹ̀ ni, gbogbo wàhálà tá à ń go through lẹ́yìn, I don't think we'll be going through it. Wọn ò jẹ́ kó mọ̀ yẹn sọ. So how did they expect the public not to drag Àdúrà? Of course they will.
Job to another, o lè sùn sínú ilé ẹ̀kan pé ẹ̀kan bá ẹ̀ ń bẹ̀. Olówó audio.
Wálé.
Olówó audio. Àwọn
Àwọn
Bẹ́ẹ̀ sì sọ nìyẹn, iṣẹ́ mẹ́ta ló ń ṣe.
Please, let's come back. Let's come back, please.
Pọ̀ ní kíni?
Àwọn ọmọ kawókawó, ọmọ ṣiṣẹ́
Wọ́n jẹ gbogbo Nàìjíríà ń gbèsè ní kí ló dé? Asọ̀nù pọ̀ fún mi.
Ẹ̀yin lẹ máa bá wa béèrè lọ́wọ́ wọn, ẹ̀yin ní bestie wọn. Tó bá wa béèrè o. Àbí bóyá owó tán dẹ̀ dá sí justice for Mohbad ti di gbèsè sí wọn lọ́rùn, a dẹ̀ ní èlò lówó wọn. Wọ́n ní ṣáwa lè sanwó wọn ní bọ̀, wọn ò lè sọ iye tán dá. By the time tẹ máa realize oye tí olówó New York dá, ẹ máa rí i pé bóyá ló pé 50 cents. Ẹ máa.
New York tó tẹ́tẹ́tì mọ́ mi yé ti jọ yẹn. Mo náwó rẹ London. Máa ní kọ́ wá gbé, mo kàn ń gbọ́. Àbẹ́lẹ̀ ń ṣe eré ní ó bímọ sí Amẹ́ríkà. Ó yà á já kẹrin ẹ̀. Àwọn yé tí ẹ̀kọ́ ló sọ̀rọ̀ yẹn ò tóbi kọ́ máa
Àníkẹ́ fi olówó New York sílẹ̀, tẹ́ bá ti ń gbọ́ audio billionaire, audio millionaire, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Orí TikTok ní millionaire àwọn.
Wọ́n dẹ̀ parí ìjà yẹn fún mọ̀mí yétí àti ẹ̀gbẹ́ mọ̀mí yétí, mo kàn ń gbọ́ àbẹ́lẹ̀ ń ṣe èrè, èmi wá bímọ sí Amẹ́ríkà ni.
Ordinary, ẹni tó bá worth $1 million in 401(k), òun gan ṣì ń ṣiṣẹ́ because 401(k) ni. So irú ìyá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bóyá ló ní 401(k), tó bá ní, bóyá ló pé $100,000. Ariwo ariwo kọ́ ni music, ẹ máa ń gbọ́, ariwo kọ́ ni music. Bó ṣe wà yẹn, tó bá lè díjú lè ní kó sọ pé, "À, èmi o, olówó New York o, Láìtàn o, Paul Ọláìtàn, mo san 1,000 at a go sínú GoFundMe, just 1,000." Ẹni kó mú receipt síta, ẹni kó mú receipt síta. E no get chichi chingbain. Ó lè polówó ẹ̀ pé, "À, ẹ bá wa fowó sí o, à ń jà fún cause." Tí mo sọ lọ́jọ́ ẹ̀ nìyẹn, mo ní àwọn tó pè wá yẹn, ìwọ kọ́ ló sanwó sí ó mọ̀ wọ́n, ó fọ̀rọ̀ Mohbad lọ wọ́n, wọ́n ní interest, wọ́n lọ fowó sí. Àkàmóye àwọn tó ṣe owó tó ti pọ́ọ̀sì ẹ̀ jáde. Paul Ọláìtàn àbí Ọláìtàn Paul, alias Light Off or Light On, olówó New York, kó fi receipt ẹ̀ sí péèjì ẹ̀, kó má tiẹ̀ gbé kiri, a máa lọ bẹ̀, á lọ wò ó. Tó bá sure fún pé, tó bá ti sure fún pé ó ní receipt 1,000, or kó put all her receipt together, kó pé 1,000, kó gbé síta. Ṣe ti ẹ̀rá fún kì í ìyá tí wàá
Issue kan wà bí báyìí sí o, ó dà pé tá a bá fẹ́ comment sí i, Tóyìn Pẹpẹrẹpẹ, kí ló gbé síbẹ̀ tó ní àwọn sọ fún adẹ̀fẹ́ comment rẹ̀ lórí àwọn kìíní táwọn yòókù dẹ̀.
Ẹ̀mí ẹ̀ ò gbé àwọn tó máa fúnyàn ní $50, because tẹ bá ṣe ń yẹ̀ sówó Nàìjíríà á fẹ́ make sense.
Hello. Hello.
Ẹ kò ṣe báyìí tẹ́lẹ̀, kò yé wa.
I'm sorry. If you're not a subscriber, sorry, I'm a changed person now. If you're not a subscriber, you can't comment on my platform. I'm sorry. We'll be begging you to be tapping, begging you to be liking and all, to share shows.
I'm
I'm sorry. I'm sorry. There's nothing I can do about it.
Ẹ èmi náà máa lọ di ó sì ní ètò ẹ̀ ń bá bọ̀ yìí.
Wọ́n subscribe lọ́dọ̀ èmi náà.
Go and subscribe, please.
Gbogbo ara máa di òsì.
Go and subscribe. If you subscribe, you'll be able to.
Tóyìn.
Ma, ma, ẹ má bẹ̀ mí now.
Tóyìn, yes, nǹkan Mi ò bẹ́ẹ̀ ní sùúrù. Àwọn tó máa subscribe báyìí, àwọn olówó New York ni.
No, tó bá jẹ́ ẹni máa ṣe mi ìfẹ́ mọ́, mi ìfẹ́ rú olówó yẹn.
Àtàwọn oníṣẹ́ mẹ́ta.
Àwọn tó ń ṣiṣẹ́ mẹ́ta torí àwọn.
Àánú àwa níbà.
Hi.
Can you please, if you can subscribe, then leave it. I don't, please, sorry.
Àwọn tó mú aṣọ òbóra wọn dání nínú subway àtóúnjẹ àárọ̀ àti tọ̀sán, àwọn náà máa sọ. Ẹ wo, ẹ jẹ́ lọ wọṣọ, mo lọ wẹ̀ sí ni. Ẹ wo, ẹ fìyà yẹn lẹ̀, ẹ̀mí ẹ̀ máa fẹ́ jábọ́.
Báwo ló ṣe di host tí bá ní bèèrè lọ́wọ́ ọmọ mi, talk is cheap.
So nítorí Subscription sílẹ̀ ibẹ̀ lọ di host.
àwọn ṣọ́ọ̀bù pẹ̀lú kìnìún wọn ni. Ẹ máa di host ní gbogbo a máa di host eléwà akílódé.
Olówó máa wà ní máa parí show yìí.
NGO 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 JB NGO JB. Àwa ti kúrò ní level àwọn oní NGO, àwa sì ti bọ́ sí another level now. Ẹ jẹ́ kí n sọ fún yín, ọjọ́ tí mo tán live, mi ò béèrè ojú ọ̀nà lọ́wọ́ anybody. I dey there dey struggle with my thing till today.
Ẹ̀bùn yóò béèrè lọ́wọ́ yín torí pé ẹ̀mẹ́wàá ẹ bá ti lọ sí live, ẹ lè share more than 50 times, ẹ kò balance.
Ẹ lọ di
Èmi ò béèrè lọ́wọ́ yín pípẹ́ kọ́ mi.
Èmi máa ṣe, kò sí bó ṣe rí tí n bá dé orí platform èèyàn, tí n bá ti wo iye èrò tó wà lọ, tí mo bá ti gun 50, tí mo ń wò pé àwọn èèyàn wa ò sí bí yìí, mo máa bẹ̀rẹ̀ sí type, máa send ẹ̀ sí gbogbo wọn. Ibi tẹ́ bá wà, ẹ̀darí wálé ẹ̀ nídìí àti lè jìnnà èèyàn
ló máa ń dákú ní life yẹn, máa ń dákú, ló máa ń dájí. Kí máa fi jí màmá kọ́ ni pé ta ló ń send life lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́wàá, ó di pé talk of cheap, talk is cheap ní irọ́ mi béèrè lọ́wọ́ yìí o. Àwọn ẹ̀sìn.
Ẹ̀yin lẹ sọ pé talk is expensive now o. Ẹ tún ti sọ pé talk is cheap.
Èmi ò béèrè lọ́wọ́ yìí, àwọn míì mo béèrè lọ́wọ́
Ẹ ṣe, ẹ ṣe, mummy NGO. Now wọ́n ní kẹ́ subscribe, ẹ̀yin olówó New York, ẹ subscribe now. Ẹ
Àwọn òjò ní pé àwọn olówó.
Ok o, ẹ̀yin olówó Britain.
A lè fẹ́ gbowó wa padà, àwọn ò sọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó wá láti ìgbà tó lóun fẹ́ gbowó òun padà. Amẹ́ríkà yẹn náà ni àwọn ò sọ bí báyìí.
Mummy Jígbè, mo wá fẹ́ sọ̀rọ̀ kan fún yín láàárọ̀ yìí. Ṣé mo pé tí wọ́n bá ní $999, ó máa ń kù $1 kó pé 100,000.
Bẹ́ẹ̀ni.
Same goes, tẹ bá ní tẹ bá fẹ́ pé kí náà ti ń pè 1 million, tẹ bá sì lè yọ bí owó tẹ dá sí Justice for Mohbad kúrò, kò ní ẹ ní pé 1 million yẹn mọ́ o. Tó tẹ bá lówó padà fún wa padà sí millionaire olówó. So mummy Jígbè, ẹ sọ fún wọn pé mummy yé tí ẹ sọ fáwọn ọ̀rẹ́ yín pé à ń dúró.
Right person lẹ pè yẹn, èmi kọ́.
À ń dúró fún wọn kọ́ paste receipt wọn.
Ọ̀rẹ́ kan ni mo ní o, ọ̀rẹ́ kan.
Ta lọ̀rẹ́ yín?
Èmi àti Látọ̀nù ń ṣọ̀rẹ́.
Wọ́n parí ìjà fún yín.
Ókè, ọ̀rẹ́ ọ̀rẹ́ yín. Ọ̀rẹ́ ọ̀rẹ́ yín.
Ìjọ yẹn wọ́n parí ìjà.
Owó òṣì tí mo fi kò mọ̀ pé mo ti ń rẹ ẹgbà òun lẹ̀.
Ẹ̀bùn wọn jọ parí ìjà fún yín.
Ẹ jọ.
Wọ́n bẹ̀ yín lórí láti ṣẹ́ wọ́n parí.
Ibi tóun ra lé sí yẹn bẹ̀rẹ̀ mi wá bímọ sí 1998 tí olófò.
Ń gbọ́ àgbẹ̀.
Ní nìkan mọ̀ sí tó ń gbé.
Ṣe ṣú ọ̀kúra lé bóyá boys quarter ọmọ ẹ̀ tó ló ṣe sọ́jọ́.
Wàhálà tí kò tiẹ̀ ní ibi tó lóun.
Ẹ jẹ́ ká
Fún wọn ní yàrá kọ̀ọ̀kan. Gbogbo bá gbé òṣọ́nìkì wá, á gbé Mr. Muiwa, ó kàn fún wọn kí wọ́n ṣàwá wọlé èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn oníṣe àwọn tí wọ́n rọ lárí láti.
Kán wá wo bọ́n ṣe big tó tán lọ ń ṣe overnight lọ́sítù. Alright, àti gbọ́. Àwọn olówó New York. Àwọn olówó New York, àwọn olówó New York, àwọn olówó New York.
Dúpẹ́ UK, kò sẹ́ni tó ń béèrè kọ́bọ̀ padà. Ẹ jẹ́ ya lọ bára yín sọ̀rọ̀ l'Amẹ́ríkà yẹn.
Kí la fẹ́ bá sọ̀rọ̀ fún àní ẹ ti jẹ́ kẹ́ni ẹlẹ́ni kúrò dára àwọn mílíọ̀nù pàtó ti yọ owó.
Brother láti sinẹ́ kò ń ṣe ọmọ UK o, Dublin ni o. Ẹ jọ, ẹ má máa gbé síra wọn. Dublin.
Ah, kí ló dé tẹ wá bá ẹ wá lọ pé €3 láàárọ̀ ìbáyìí ẹ́ €3 lọ́hùn lọ́hùn? Kí ni €3 ṣe fún yín? €3.
Bá ti dárúkọ €3, aláyọ̀ mi máa gbẹ wá sí.
Ní Yorùbá wa ṣe bẹ́ẹ̀ ké UK.
Ìyá aláyọ̀ mi máa bẹ́ fún ìwájà.
Gbogbo plan wọn la mọ̀.
Àwọn kan máa tẹ̀ tí ń ṣe birthday, àṣẹ ẹkún wọn kọ́ bá lè ṣe birthday fún wọn ni.
Nǹkan táwọn ti máa gbọ́ láti jẹ́ nǹkan tó gbé receipt síta.
Àwọn náà wá wọ bí wedding gown báyìí. Mo ní ẹ sunkún èké lánàá, ẹ wá ṣe birthday lẹ́nu. Èmi ò dárúkọ o, èmi ò dárúkọ o.
Ẹ nídìí ẹ láti dárúkọ, ẹ nídìí ẹ, because àwọn ọ̀rẹ́ àwọn olówó New York ni wọ́n, àmọ́ wọn.
Ẹ nílò láti dárúkọ wọn. So ìyá ọmọ ọdún mélòó wà láwọn olówó, family olówó New York pé báyìí? Wọ́n ti pé 80 years ni, torí wọ́n ṣe ń mí yẹn, àwọn tó pé 85 náà ń mí bẹ́ẹ̀.
Èmi lásán lókùn gan kọ. Ẹ jọ.
Iye tí èèyàn gbọ́dọ̀ níbẹ̀ síyàn kẹ́ máa advice ẹ̀, kò dáa, kò dáa ìtorí.
Àtọ́wò ló ń ṣe bẹ́ẹ̀ dè ní kó tó lọ́wọ́ New York o.
No, yẹ kọ́ là ń sọ ọ̀rẹ́ yìí bẹ́ẹ̀ sí. Ìgbà tí ẹ sọ̀rọ̀ lánàá, mo ní à kò ní dáa o, ẹ jẹ́ kí agbọ́lọ́jà o, mọ̀mí yé tì kò ní dáa, mímì yẹn nágbára ànágan wọn lè sọ̀rọ̀ tán ní tíjọ́ yẹn. Ẹ jẹ́ advice wọn, ṣe mọ̀ ọ̀yàn tí ẹ gbọ́dọ̀ jàjà àjàfọ́jú bí ọ̀rọ̀ tí mọ́mí eré àánú sọ, kájà bíi ti kú kọ́.
Èmi bẹ́ẹ̀ ni, èmi kò fẹ́ jẹ́ kọ́ lọ torí wọ́n láti wá fún wa ní
Mọ́mí talk is cheap, wicked, wọ́n burú tí ò
láti wá fún wa ní receipt nǹkan tó sọ, because àbí ìgbèsè ní gbọ̀rọ̀ àbí ìgbọ̀rọ̀ ní gbèsè or whatever nǹkan tó lọ sọ lọ́dọ̀ ọmọ wọn olórí efólo, wọn láti wá fún wa ní receipt tọrọ porúkọ mi ò yẹ ti 70, I'm coming for you. Mo ń retí Ọlọ́run á fún wọn lálàáfíà.
Wọn dárúkọ yín lánàá.
Wọ́n láti wá
Wọ́n dárúkọ yín lánàá.
Ẹ jọ, ìjọ tó dárúkọ mi ni mo mọ̀, èmi ò Ẹjọ, ẹjọ, wọ́n dárúkọ orúkọ tó 20, wọ́n ń ja lára ni.
Ẹgbọ́n rẹ̀ yín náà ní ọ̀nà rẹ̀ yín.
Ó dà pé àwọn wèrè kan ló kọ comment yẹn, kò fẹ́ kò tẹ̀ rántí mi. Lastminute.com ló fi pé yẹ́tí 70, I'm coming for all of you. Ah, ah, ìyá, ah, ah. Èmi ń dúró kẹtàn láìfù kẹtàn náà sí ring light. Ẹ wá orí bí ṣe wà yìí.
Mo ní tó bá ti dárúkọ tí rí yìí o lè aláyọ̀ mi máa yọ, ẹ̀yin náà dẹ̀ yọ. Nǹkan tí mo sọ lè mi ìgbà mi ìsọ̀rọ̀ yìí láì dá. Mo ní anybody bá ti dárúkọ 3 euro, ẹ máa yọ síbẹ̀ ní ẹ̀sìn ìgbà látẹ̀rọ. Ẹ káàbọ̀ máa.
Mo ti èmi gan mọ̀ pé South East ní gbogbo ẹni kí láti sinẹ́ gan tó gbé pósítà síta lèmi tì mọ̀ láti gbà. Kí náà ṣe? Kí ni jéró wọn ṣe? Ẹ jẹ́ ṣe láìfò ká lè rí ibi tẹ́kù sí.
Ah, South East náà fẹ́ ṣe birthday. Ọ̀nà ẹ̀jì sáwọ̀ àwọn area ọmọ mi rí àánú àǹkó mọ́mi yé tí wọ́n súnmọ́ bẹ̀ yẹn. Àwọn mi ò súnmọ́ bẹ̀ yẹn.
Mọ̀mí yé tí wo ló súnmọ́ bẹ́ẹ̀? Yín gan lè súnmọ́ bẹ́ẹ̀ torí ss lèmi gbé.
Ẹ kò jìnnà sí ss súnmọ́ bẹ̀ ojú North London lọ àná.
Ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ.
Ní ẹ́fíìsì.
Ss súnmọ́ bẹ́ẹ̀, ó súnmọ́.
Mọ̀mí àdúgbò lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ṣé mi yìí náà?
Ẹ̀yin náà ni ẹni àdúgbò yìí ni ọ̀nà àdúgbò yìí àti.
Ibo làdúgbò, àdúgbò wo lẹ̀ ń sọ gangan?
Wọ́n ní South East náà ti fẹ́ ṣe birthday.
Ẹ̀sùn South East wá súnmọ́ ss àbí ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ, ṣé má fòrò ẹ̀
Ẹ ṣe ìmọ̀ bí tèmi gbé.
Tẹ bá gbọ́
Kí ló tètè? Èmi kan mo súnmọ́ dọ̀ yín North London. Báyìí ṣe ń bá ẹ mọ̀ bá pè ní South East SS ni.
Náà ọ̀nà àtúnṣe yẹn jìnnà díẹ̀. Tẹ bá ti gba Black Tunnel yẹn ti débẹ̀, ó súnmọ́ yín náà.
Birmingham Birmingham torí èmi ẹ̀ Birmingham ni mò ń gbé.
I don't take Black Tunnel. You don't know where I'm living.
Tẹ́tí ní
I live in Chigwell. I live in Chigwell.
Ẹ mọ̀ mi délédélé tó yẹn ni.
In Chigwell, I can take A406 to North London.
Chigwe nítòsí bíbá ìyá èmi ní sọ́nà South East tó lọ sọ́nà ọ̀nà ó jìnnà sí Clacton on Sea náà.
South wà gan, ṣé Central London lẹ sọ?
Ti lùsẹ̀, ẹ ti lùsẹ̀ òdìbè.
Irú àwọn kò jìnnà sí Clacton on Sea náà, kí lẹ̀ ń sọ yìí? Ẹ bá ti gba Black Tunnel
South East ní Chigwell àbí kí ló ń sọ? South East.
Àní kò jìnnà síbẹ̀ ni mò ń sọ.
Tó wà UK bá yín gbọ́.
Àní kò jìnnà sí ni mò ń sọ, ó tètè ẹ máa tètè
South East is not Chigwell. South East is not close to Chigwell at all. It's not London close to Chigwell.
Àlẹ́ máa dá ẹ bá wọ train gan ẹ tètè.
Ẹni fi mí sílẹ̀, I'm driving, I know what I'm talking about. Èmi mo mọ̀.
Ẹ bá máa gba Black Tunnel, ah, kí ló dé dé?
Mi ò lọ sí Black Tunnel, lọ sí South East, but North London is close to Chigwell.
No, ẹ
If I'm going to Chingford now, if I'm going to hold on, if I'm going to Chingford now,
South East là ń sọ.
South East is not close to Chigwell. Chigwell is after Enoch, going to Epping. Epping ni.
Epping tí ọ̀nà kí ló ti ń pè yìí?
Ọ̀nà kìíní. Ọ̀nà kìíní.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Epping àti
Debden kò jìnnà sí Debden.
Tó bá lọ síbi iṣẹ́ kó wọlé ni.
Kò jìnnà sí Debden, Epping ò jìnnà sí Debden, so mo mọ ogun tẹ̀ sọ.
Ibo ni Debden? Ibo ni?
Debden kò jìnnà síbẹ̀.
Ó dà pé wọ́n bá ti lọ bí iṣẹ́ máa wọlé, ibi iṣẹ́ yín ìwọlé ibi.
Dẹ́dí àní kò jìnnà sí dẹ́dí àwọn area helping gbogbo area yẹn.
Ejò, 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 ejò.
Ibẹ̀ yẹn tètè yá, ó tètè yá sí South East ju ọ̀dọ̀ èmi lọ, ní tí mò ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni sẹ́, èmi ni mo làdúgbò yìí kọ́lẹ̀ mọ́ sọ bí àdúgbò mi ṣe ibi tó ní àṣẹ
Èmi lè máa lọ represent là ń sọ.
Èmi ò lọ rẹpí, ẹ̀yin ní kẹ́ lọ represent ní pé Inú forest lèmi wà, òkè.
Ó jìnnà sọ́dọ̀ èmi ọ̀ṣẹ́ jìnnà.
Èmi ò sí
Ẹ bẹ́ẹ̀ ni ló pọ̀ ní gbogbo bẹ̀yẹn ní helping àmọ́ tó tọ́.
Èmi ò sí ìgboro tó ẹ̀ ń tẹ́ wà ń gbòòrò ní kẹ́ lọ represent. Àwa táwa ní Àwa forí balẹ̀, àforí pamọ́ ni, torí tí wọ́n bá dé, ewé máa cover wa ni.
Ọ̀nà tí wàá lọ. Nínú àwọn igbó náà, nínú àwọn igi ńláńlá yẹn, ẹ̀rọ pẹ́ lọ sí Benin.
Kẹ́yìn ti ṣe ọ̀rọ̀ wọ́ sílẹ̀ ní tẹ́ fi ń retí wọ́.
Ibi tọ́lá fáwọn òyìnbó tó tọ́ wọn, tó kó wọn sí ìgbà yẹn nìyẹn láyé ìgbà Second World War.
Igi pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. A máa ń connect láti Chingford náà lọ sí gbogbo area.
So àwọn onídìí láti gorí títì, wọ́n tún la ọ̀nà kan tó jẹ́ pé traffic ò máa wà yẹri pé wọ́n mú ayé ilé fún òyìnbó wọn.
Ṣé ọ̀nà ẹsẹ̀ Ṣé ọ̀nà ẹsẹ̀ ni àbí ọ̀nà òbò?
Ẹ̀jẹ̀ pàtàkì. No, ọ̀nà ọwọ́.
Ẹ má jẹ́ parọ́ fún yín.
Ọ̀nà tẹ́ máa gbà sá lọ tí wọ́n bá dé.
Ṣé mo pé ìtẹ́ ìsọ̀ ìláyé mo rí nílé òyìnbó kan, mo ní ṣé bẹ́ẹ̀ já sí kinní ni wọ́n ní wọ́n ṣe ọ̀nà yẹn ní títì láyé ìgbà yẹn.
Títì ni o, by car ni o, by car ni.
Ẹ no, nígbà yẹn igi ní gbogbo eré àti ẹ̀sọ́ tó já sí ẹkùn
By car ni sẹ́, ọ̀nà tó là sí, ẹ máa kọ̀rọ̀ pé forest títì wọ́n ṣe bí car ní ká ń gbàbẹ̀, ẹ má worry. Mi ìfẹ́ bá yín àgì ọmọ mi jíbe torí ọ̀rọ̀ yín
làwa wà lọ́hùn-ún, so ọ̀nà yẹn tẹ ọ̀dọ̀ yín tètè connect mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ train.
Kò connect sẹ́, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi, mi mo mọ ibi tí mo gbẹ, yín kọ́ lẹ máa ní kó connect sí.
Ibi tó yá.
Ẹ mọ́lé mi.
Justice for Mohbad.
Kò yá síra wọn, ẹ mọ́lé mi.
Justice for Mohbad.
Ẹ fi mí lẹ̀.
Barrister Olúwatósìn, ẹ̀ka nǹkan tẹ́ kà mọ́ ni.
Ẹ má sọ eré àmì, ẹ mọ eré àmì ẹ̀yin tẹ́ pé à ń sọ àdúgbò yẹn.
Báwo Àtúnṣe ìgbà
Báwo ṣe jẹ́ láàárọ̀ yìí náà?
Àtúnṣe ìgbà làwa náà wà yẹn.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Kò bá wà láfọ́ṣìn.
Barrister Olúwatósìn.
Àtúnṣe ìgbà wà àtúnṣe nǹkan.
Ẹ wà sensitive enough, ẹ wà sensitive at all.
Nítorí pé ti relocate lọ sí Birmingham.
Ẹ wà nú ẹ̀mí, ẹ wà nú ẹ̀mí, ẹ wà nú ẹ̀mí. Ẹ wà nú ẹ̀mí. Justice for Mohbad. Ah,
Ọ̀lẹ́ rí wa. Yóò gbé yín bọ́ta láti ibi tá a wà kẹ́ tó bọ́ sí títì. Sẹ́ni tó lè wà bẹ́ẹ̀. Inú igbó rárá ni.
PS kò wá wá mi wá. Àwọn tó mọ àdírẹ́sì mi kán lè sọ fún PS ibi tí mo wà. Wọ́n máa parí PS sínú igbó ni.
Postman gan ni wọ́n tètè débẹ̀ yẹn, àwọn ọ̀dẹ̀.
Hello, Snitch.
Sọ́ni ayọ̀ ọ̀gùn ẹ mọ̀ kú, ẹ mọ̀ kú dájí.
Ẹ ṣé sà, ẹ káàárọ̀ sà.
Àkóǹgbẹ o.
O.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá o.
Mo kàn lè sọ pé àkó òǹgbẹ ẹ lọ́wọ́ òǹgbẹ.
Àmọ́ ara ilé ní rí sà.
Na snitch.
Ẹ pé tán.
Kí mi lè pé tán mo sọ́rí sà.
Snitch náà la máa pe àmọ́ tó mìíní.
Nìkan lára dá wọn lóhùn o.
Ẹ pé tán, ẹ má pé tán, má múnú dùn ni.
Irọ́, ẹ̀yin náà ní kẹ́ pé nǹkan yín.
Snitch nìkan la rí, ẹ bá wa pè tán.
Ẹ má Ẹ̀yin ìyá wa, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
40. Ẹ̀yin bàbá wa, ẹ lóhun ni.
40 kan ló wà ń bẹ̀ o.
Tí wàá ní ẹwẹ́ má yí wa lórí, ẹ pè fúnra ara yín jàre. Ah.
Gbogbo àná la kọ́ ABC.
Snitch
Ẹgbà tá a dẹ̀ mọ́ ń kọ́ yìí ní kẹ́ pé fún wa.
Fuck you.
Ẹ gbá yìí, ah, talk is cheap.
Ẹ gbádùn o, Mr. Smith.
No. Ẹ mọ̀ pé
Ìjọ̀gbọ́n wá jà.
Ẹ mọ̀ pé orúkọ yẹn orúkọ ọjà ni.
Òmí náà ti mọ̀ jàná bá wà rí ni.
Ó dáa kó gbèjà wọn wá, àwa náà.
Ẹ̀rí kẹ̀ wọn náà.
Wọn sọnù.
Ẹ ti gbé ṣe ti lọ gbérin gbérin, ẹ wá bọ̀ wá jà.
Nǹkan tí fi ṣe kẹ́ kọjá bẹ́ẹ̀, ohun yẹn gan kọlà yé.
Òkè ọ̀hún làwọn olóko ohun tó ṣe kì í gi inú igbó.
Ohun tẹ́yìn gbọ́ yìí, ẹ ṣọ́ ọ̀pọ̀ wà comfortable pẹ̀lú ẹ̀.
Igi ewédú gan kò ṣèkè òun ló ṣe.
Dey play, mami, dey play.
Dey play ń bo, kí ló fà yẹn?
Ó ti dà. Ladies and gentlemen, arákùnrin tí wọ́n ń pè ní.
Mọ́mí G babe, ṣé ẹ ní ẹni tó máa escort yín ni? Báwo làyà yín ṣe wá lé bíi tejò báyìí?
Àwọn lè
Ẹ rí ìgẹ̀ tó gbé wá, ẹ tún yìí ń dá wọn lóhùn. Ẹ àwa tá máa mú tí wọn máa mọ̀ kọ́ tá à ń ṣe.
Ó ti dà.
Irọ́ o, kíkọ́ ní body guy, kí ló fa gbogbo yẹn kẹ̀?
Ó ti dà.
Ẹ̀rẹ̀ lẹ̀ o, snitch, ẹ̀rẹ̀ lẹ̀ ẹ, ohun lẹ́ni kẹgbẹ́ wá, ẹ ti gbọ́.
Snitch gangan.
Dígẹ̀ tó tó yìí tẹ́ tún question ẹ̀.
Èní yìí ni mo mọ̀ pé àwọn àkúdàáyà wà láàrin wa. Ẹ má fara wé wọn ò tẹ́ bá kí n ṣàkúdàáyà.
Ìjẹ́jú gẹ̀ lọ, ìjẹ́wọ́ ní kí ló wà ní ìjẹ́ yìí?
Artificial ìjẹ̀wò ẹ fi yẹn lè Ẹ dẹ̀ mú protein nílé.
Ìjẹ́wọ́ ní ẹ̀. Ẹ máa Tó máa ń ròyìn tó máa ń so ìjẹ́ yóò ti tó àwọn bíi Japanese àbí Chinese tó máa ń so kinní mọ́ọ̀dì yẹn, tó máa ń gbé aṣọ mọ́ọ̀dì, tó máa ń ja wrestling yẹn, ṣé gẹ̀yìn ti tó tiwọn ni àbí kí wàá lẹ́yìn fẹ́ jẹ́ ìgbà?
Artificial ìjẹ̀wò. Àní Artificial ni ìjọ ní steroid ni, artificial ìgẹ̀ ni, ẹ gbàgbé.
Àdákẹ́.
Àdúgbò kí ló ń pè wọ́n, ṣé smooth àwọn tó máa ń ja wrestling yẹn?
Àdákẹ́jà ni wa. Tẹ bá ní anybody tó bá tó bá wà bẹ́ẹ̀ ní àmì jẹ́ kí n mọ̀.
Bọ̀dá snitch, ẹ Èmi ò sí bẹ́ẹ̀ o.
Ẹnikẹ́ni tó bá wà bẹ́ẹ̀ ní àmì jẹ́ kí n mọ̀, kó jẹ́ ká pàdé Nando's lọ́jọ́ Jímọ̀. Ẹ̀rọ Ọlọ́run á bà wọ́n.
Gbogbo restaurant tó wà ní Birmingham, Nando's the lowest cost.
Ẹ tó wà bá ní àti
Ẹ̀tẹ̀ nínú bẹ̀, Nando's lọ́dọ̀.
Mo láì chicken gan-an, ṣé mo pé iṣẹ́ tí mo ń ṣe yìí, à ń láti máa jẹ chicken.
Ìjọ ẹ̀yin náà wà lára ọmọ
Òṣèlú ní chicken lọ gbé fún yín jẹ, sódì ní chicken lọ gbé fún yín náà jẹ.
Ẹ̀ ń jẹ díẹ̀ lóòyè.
Sẹ́ni tí mò ń ṣe yẹn fún chicken lọ́jọ́ Jímọ̀, mo láti máa jẹ lórí ìjókòó kan.
Àìgẹ yín gan, igẹ chicken ni ẹ àwọn ìlú bẹ̀rẹ̀ kù.
Ó ti dà. Ọlọ́mọ nọ́mbà léyìn o lẹ́ẹ̀kankan. Ladies and gentlemen, I went on arákùnrin tó ń pè ní
Ah, Mr. Wale Jacob.
Mo lọ sórí platform ẹ̀ sometimes ago, and the question I put across to the gentleman is, kí ló dé tí o ṣe fẹ́ fi àdúrà lẹ̀ fún bàbá ẹ̀? That was the question I asked him, and he started blabbing. It was very uncomfortable. This was about 2, 3 weeks ago. It was uncomfortable. It was like, snitch. I was like, yes, please, you need to call my name full. I'm sorry, sir, I can't do that. You have to. O need láti fi arákùnrin yẹn lẹ̀, àdúrà, because àdúrà has a lot to say. And at this point in time, àdúrà ò yan bodyguard látọ̀run wá o. Kí ló dé tí àdúrà látìgbà tí bàbá ẹ tí brother ẹ ti kú, kí ló dé tí kò ṣe fẹ́ sùn inú yàrá kan náà pẹ̀lú bàbá ẹ̀ mọ́jú? 24 hours, within 24 hours tí àdúrà bá wà pẹ̀lú bàbá ẹ̀, a lot will come out. Bẹ́ẹ̀ni, boy ẹ kíní kan white yẹn, àwọn tí ó tò pọ̀lú wọn ń ṣèyàn gidi. I look at him, àní àríwá asọ́pẹ́ stubborn rocker ní. Tẹ́ bá rí pé ẹ bá rí pé ó like kó máa ya fọ́tò pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n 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 kákàkiri lórí irọ́ ni. Wọ́n mú àdúrà tì ní, wọ́n mú ti àdúrà ní pé kó máa tẹ̀lé kákàkiri.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún máyì, ẹ bá mi pàtẹ́wọ́ fún bó ṣe jẹ́ pàtì bàbá onígẹ̀ẹ́tì kù, ẹ bá mi pàtẹ́wọ́ fún.
Ẹ ṣeun gan, màámi, inú jìn. Bẹ́ẹ̀ ni, a lot and lọ and àdúrà tẹ́yìn wò yẹn, that boy is a very vulnerable boy. Ó wà vulnerable gan, nítorí pé ó wà vulnerable, they took advantage of that láti máa ra aṣọ sí lọ́rùn, láti máa ra bàtà sí lọ́rùn, láti máa ra aago sí lọ́wọ́, láti máa sọ wípé má worry, life tẹ́gbọ́n ẹ live, you are going to live a better life.
Láti máa tàn án pó lè kọrin.
Bẹ́ẹ̀ ni, màámi.
Ẹ láti máa jẹ́ kéèyàn kan sọ pé òun ni máníjà ẹ̀, ẹ̀gbọ́n ọ̀sán.
Ẹ kú làákàyè. Wọ́n sọ fún pé ìgbé tí ẹ̀gbọ́n ẹ gbé, you are going to live a better life. Ó ṣàdúró tiwa, ó dẹ̀ láti ṣẹnu fẹ́m. Ó gbọ́, bàbá gbọ́ ń pé báyìí báyìí lẹ́nu ẹ̀. Hey, Àánú bàbá Mohbad ṣe mí. Kí ni kéèyàn ti gbọ́, kéèyàn bí ọmọ sílé ayé, tọmọ yẹn sì wà láyé, tó sì wà alive, kó dẹ̀ má lè ní control over ọmọ ẹ̀? Some of us, we are 30, we are 20, we are 40, we are 50. Àwọn òbí wa sì wà láyé. Some of them are octogenarians, in their 70, 80s. Tó bá sì sọ pé wọ́n bí by snitch, mo láti bẹ́ láti lọ bá àwọn òbí wa ni. Tó bá gbá mi lẹ́nu, jókòó síbẹ̀ yẹn, òun láti jókòó síbẹ̀ yẹn ni. Ọlọ́run máa sọ àwọn ọmọ wa di ọ̀tá wa, because nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni wọ́n ti sọ Àdúrà di ọ̀tá bàbá ẹ̀ lọ́jọ́ ayé ẹ̀. Bàbá yẹn náà, ó yẹ kí bàbá gbìyànjú gan. Bàbá need láti pẹ̀pẹ́, bàbá need láti reflect, bàbá need láti maintain status yẹn. He needs to do an emphatic video láti pè jáde: èmi ni mo bí ẹ sílé ayé, èmi ni mo bí ẹ sílé ayé, ó dé láti padà wá sílé ni. Ó ní àwọn ọ̀rọ̀ kan tí àwọn òbí tó máa sọ fún ọmọ wọn tó yẹ pé ọmọ yẹn máa ronú jílẹ̀, ó máa bú sẹ́kún, máa break down ni, ó máa rìn jáde níbikíbi tó bá fi sí. Kò síbi tá a máa ti ràdúrà tẹ́ẹ̀ní rí bọ́ọ̀yì.
Please tap the stream. Oh, good morning, everybody. Area dey hot.
Àánú ṣe mí gan. Ẹ jẹ́ ń dánu dúró báyìí. Thank you very much.
Naija dey hot. Social media dey hot.
Ẹ ṣeun.
Tinubu don scatter everywhere. Tinubu regime don scatter everywhere.
Mr. Snitch, thank you for your submission.
Come reach TikTok
Yes, ma'am.
But the last statement tẹ make yẹn, ṣe tó bá jẹ́ pé 2023 ní irú nǹkan tẹ sọ yìí, bàbá ti sọ, bàbá tún sọ ní TV station kan pé iṣẹ́ táwọn ń ṣe yìí, Àdúrà ló yẹ kó máa lọ grant interview, Àdúrà ló yẹ kó máa fight fún òkú ẹ̀gbọ́n ẹ̀.
problem.
Ó máa ṣe o.
Ṣe mọ̀, bàbá sọ, bàbá ní ọmọ àwọn ni ṣẹ́rí, bàbá ò lè ṣe nǹkan tẹ́ sọ pé kán ṣe ń sìn, ó ti late. Any reason wọ́n lè gbà bọ̀dẹ̀ through Àdúrà, bàbá ò gbọ́dọ̀ lose guard. Tí Àdúrà bá mọ̀ pé òun fẹ́ bá bàbá òun sọ̀rọ̀, tó fẹ́ close mọ́ bàbá ẹ̀, kó pe bàbá ẹ̀, kí bàbá Àdúrà lọ sí ọ́fíìsì Sanshitu, that is the head of legal team. Bàbá Mohbad wà bá ń bẹ̀, kò yé yín? So ìyẹn láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ nìyẹn tọjọ́ máa, kò yé yín? Bọ̀ pé Àdúrà lè kó wọnú ilé bàbá ẹ̀ padà nísìn, ó wà dangerous. No, ẹja tó bá jẹ́ yín náà ni ẹjọ́ ṣe lókùnrin ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sọ́ta ọmọ yín, ọ̀tá ọmọ yín kan wá ṣe bẹ́ẹ̀ láti 2023 till now. Tẹ̀dẹ̀ mọ̀ pé ibi tó wà yẹn, ibi tí wọ́n pa ọ̀tá ọmọ yẹn sí ni. Ṣe rò pé ẹ save, ẹ save, because ẹ̀yin gangan ni pilot justice for nǹkan tá wà ńlẹ̀ yìí. Tọ́ba dẹ̀ ti mú ọ̀tá ẹni yẹn lọ, jáwọ́ kókò sí justice mu. So they can use Àdúrà. Àdúrà tó lè sọ pé ó ń wọṣọ ẹ̀gbọ́n ẹ̀, wọ́n á gbórin ẹ̀gbọ́n ẹ̀ fún. So material things ó fi ṣe exchange by barter.
Máa ṣe o.
So ẹ jọ, I understand yín oníwájú Ọlọ́run àtẹ̀yàn bó ṣe ń dùn yín ni, but ṣe nígbà mi irú àwa báyìí à láti protect máa yẹn, ìkan máa yẹn ni pilot tó ń wà wá lọ sí justice.
Bẹ́ẹ̀ni, ṣe rí nǹkan tí mo fẹ́
Máa yẹn bá kúrò, tọ́tẹ̀ bá kúrò lórí ilẹ̀ yìí, ọmọ olórí burúkú yẹn máa gbàjó, ọmọ òṣì, ọmọ àlè yẹn, ọmọ tó jẹ́ pé ìyá ẹ̀ ṣe ẹ̀gbọ́n ìyá ẹ̀ ni bàbá ẹ̀, ọmọ tó jẹ́ pé ìyá ẹ̀ ti pọ̀ ọkọ kẹrin, ó tún pàyà tó bí ìyá wọn. So ẹ jọ, ẹ jẹ́ mute.
Nǹkan tí ẹ sọ wà láyé, kò sí nǹkan tí ẹ sọ tí kò make sense o. Mo dey appreciate choice of words yín, bó ṣe rí tó ṣe mú Àdúrà mọ́lẹ̀, òun náà ni bàbá ẹ̀ máa ṣe gbà padà. And once tó bá ti wà ní circle bàbá ẹ̀, I strongly believe that pé because bí ti ṣe sọ fún yín, ṣe ní gbogbo ọmọ tàbí pátápátá ló ní different capacity and brain power láti máa process nǹkan. Àdúrà, èmi wò from far, I don't know him from anywhere, but tẹ́ bá rí gbogbo body language ẹ̀, ẹ rí pé 110% e get as e be. I don't want to, ẹ̀yin tẹ́ jẹ́ màmá màmá láàrin inú ilé, you understand what I'm talking about.
Àwa gan mọ̀ Ọmọ bàbá gan sọ pé bàbá sọ lórí Oríyọmí Hamzat ní 2023.
Ah.
Yes, pé àdúrà yẹn, ẹ wò ó, ó ní little bit this kínní.
Learning disability. Mo fẹ́.
Ẹ tó bàbá sọ, ẹ má worry, gbogbo yẹn la mọ̀. Kò lè súnmọ́ bàbá ayé.
Yes, ma'am.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Okay, ma.
Ṣe rí ìyá Mohbad, Adébíyìnpé, ìyá Mohbad ó dúró gẹ́gẹ́ bí abiyamọ. Nǹkan tẹ́ ń sọ, it will be very easy at this stage tá a wà. Mo jókòó one day, mo try láti ro àwọn nǹkan kan nípa justice for Mohbad, àní nǹkan tí mo rò ni pé Mohbad kú. Nínú nǹkan tí mo ń rò ní ọjọ́ Monday, ìyá Mohbad ni wọ́n pè mí, ó dẹ̀ sáré lọ́bẹ̀, ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí. Ìgbà tó wá fẹ́ kó wá pe bàbá wá, ìtàn fi ẹ̀gbọ́n Wùmí, àbúrò ìyá Wùmí, ìyá Túndé wá, ìtàn fi lé ìyá Mohbad kó lọ pé bàbá wá, because wọ́n mọ̀ pé tí ò bá sí ẹnìkankan tó guide ìyá Mohbad débẹ̀, ìyá Mohbad abara jẹ́, bàbá máa gbọ́. So wọ́n fi obìnrin yẹn guide ìyá Mohbad lọ láti fi gbé bàbá wá. Ìyá Mohbad ní body guide tó guide ẹ̀ lára àti ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ìyá Mohbad sọ̀rọ̀ nínú voice note, ó sọ̀rọ̀ níta, ó ní òun ló ń ṣèyàwó fún ọmọ òun. Nínú voice note tó ṣe fún ẹnìkan, ó ní òun dúpẹ́ wípé àwọn ò ṣe ju engagement lọ, wípé sọ́mọ̀ pé tó bá yẹ kí wọ́n ṣe marriage, wípé Wùmí ó máa kàn ṣe bó ṣe wù ú ni, pé ẹlẹ́dàá Wùmí kò lè ṣe ìyàwó. Nínú voice note yẹn, ìyá Mohbad dúró ti Wùmí, kì í ṣe lójú lásán, kì í ṣe nínú èrò ẹ̀, nǹkan tó wá lọ́kàn ẹ̀, nínú bóyá kan sọ pé kán kò há sèèyàn láti ṣe nǹkan tí ò fẹ́ ṣe, but èèyàn ò ní choice àti gba ara èèyàn for a reason best known to her. But ṣé wá ríbi tá a dé yìí, àdúrà ti jáde ní gbogbo àgbáyé pé òun disown bàbá òun, and that is the height of it. Bí èèyàn bá tiẹ̀ jẹ́ ọlọ́mọ ẹyọ kan ṣoṣo tó jẹ́ àdúrà ẹnì kan lọ́mọ tí bàbá bí, tó wá jáde sí orí ayélujára pé òun fẹ́ gba ara àwọn, òun kì í ṣe alọ́ba mọ́. Tẹ bá disown ọmọ yín, ayé máa sọ reason nǹkan tọmọ yẹn ṣe tí ìyá.
Àmì bọ́ yẹn ò mọ nǹkan tó ń ṣe.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ok ma.
Bẹ ṣe ń ṣe case fún yín pé kò mọ nǹkan tó ń ṣe, àdúrà mọ nǹkan tó ń ṣe. Ẹ sọ pé nǹkan tó máa jẹ ló ń wá. Ó mọ nǹkan tó ń ṣe.
God bless you, ìyá mi, ẹ ní gbọ́mọ sí.
Nǹkan tó máa jẹ.
Ọkọ tó fẹ́ bẹ́ẹ̀ ni. God bless you. I support you. I'm with you on that.
Gbogbo nǹkan tó wà nílẹ̀ àti ìyá Mohbad, nǹkan tó wò ni pé bàbá sọ̀rọ̀ kan, bàbá ní there is meeting inside meeting. Ẹ lọ bèrè lọ́wọ́ nǹkan tó ń jẹ́ meeting inside meeting. Ṣẹ́rí ní gbogbo table tó wà nílẹ̀ yìí, bàbá Mohbad nìkan lórí ẹ̀ pé jù. Àwọn family Wùmí, wọ́n dẹ̀ bẹ̀rù bàbá Mohbad because wọ́n mọ̀ pé tó bá dúró, tó bá ta tán, ó ta tán forever ni. They know that. Òun náà ṣe ń yọ kúrò nínú meeting inside meeting. Wọ́n mọ̀ kó máa tẹ bá sọ ọ̀rọ̀ kan fún, á béèrè question 10. That is Mohbad father, and that is why ìgbà tó pè pé bàbá, ẹ jẹ́ kó lọ sin ọmọ yìí, nǹkan tó wà ńlẹ̀ tó pín, ó gbé sọ́wọ́, ó gbé wọn lọ sí police station. Wọn ò mọ̀ pé ó ń gbé wọn lọ police station because wọ́n ní kó lọ sin Mohbad ni. Ó ní òun fẹ́ lọ register pókú ní police station. Ìgbà tí wọn ò dá lóhùn, ó gbé òkú ọmọ yẹn, ó gbé lọ mọ́ṣúárì. Ìgbà tí wọ́n sọ tí ò rí bó ṣe máa ṣe. Meanwhile, nínú statement nurse tó ṣe give, ó láwọn ti lọ sí police station ní ìkan. Wọ́n wá sọ pé police station báyìí, whatever táwọn bá fẹ́ ṣe, whatever tí àwọn bá fẹ́ ṣe, police station báyìí ló wà ní nílé Mohbad wà ní abẹ́ ẹ̀, torí address tán kọ sílẹ̀. Wọ́n dẹ̀ béèrè ní police station lọ́wọ́ lọ́ọ̀yà Mohbad pé ṣọ́ fẹ́ sọ pé kán report pé Mohbad kú. Lọ́ọ̀yà yẹn ní kán hold on. So now, ibi tí mo lọ nínú ọ̀rọ̀ yìí ni pé ìyá Mohbad, Darosha, àdúrà, owó Mohbad yẹn ni wọ́n gbé sí wọn lọ́wọ́ pé ẹ wo, owó wà ńlẹ̀, nǹkan tẹ́ máa jẹ́ wà, ẹ ṣáàjẹ́ kán pàṣírí òkú yìí mọ́. Bàbá ló wá sọ ọ̀rọ̀ yẹn síta pé báwo ni ọmọ kékeré 26 ṣe máa kú? Nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ máa sọ fún un ni pé kán lọ sí nǹkan tó wà ńlẹ̀ tó pín. Ó lóun dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé nǹkan tọ́mọ yìí nínà torí pa o.
Ta ni orí ẹ̀ pé tó rí bàbá yẹn lójú wa? So tádúrà bá jáde tó lóun disown bàbá òun without any reason, ṣé wọn pé, ah, mo disown bàbá mi o, ó bá ó ìgbà tí mo ń gbé lọ́dọ̀ ẹ̀, ó abuse mi o sexually o, mo disown bàbá mi o, mo gbà mo fẹ́ ṣe báyìí o, kò sí, ó kàn ṣáà ló ń disown bàbá òun, kò sẹ́ni tó fi sí lẹ́nu. Number one, kí Mohbad tó kú, bàbá àti ẹ̀ ò kí ń kíra, kò kí ń kí bàbá ẹ̀. A ní kò mọ nǹkan, kò mọ nǹkan, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. This is báyìí ọmọ ṣe ń bàjẹ́. Kí ni reason tí o fi kí bàbá ẹ̀ nígbà tí Mohbad gangan wà láyé? Kí ni reason? Torí pé bàbá, anytime tí bàbá bá rí á lóòlè, òun ò fẹ́ kó useless. Mummy Yétì tó sọ pé àdúrà ò kọ́ṣẹ́, àdúrà ò níṣẹ́, bàbá sáré kádúrà níṣẹ́, bàbá sáré kádúrà kọ́ṣẹ́, àdúrà ò gbára dúró. Ó bàbá báyìí ẹ̀ sọ, instead kí ẹ sọ fún pé ó ṣe gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu, ìyá ẹ̀ fẹ́ kó máa claim celebrity status bíi tẹ̀gbọ́n ẹ̀.
Mommy, talk is cheap. Wọ́n tiẹ̀ tún ní ẹ wọ́n fẹ́ fi kọ́ṣẹ́, Mohbad ti bẹ́ẹ̀ tó máa ní kó kọ́ṣẹ́.
Ẹni sùúrù, ẹni sùúrù. So now, ọ̀rọ̀ tí à ń sọ láàárọ̀ yìí, Mr Snitch, ni pé àdúrà mọ nǹkan tó ń ṣe o. Tó bá ló ní a little bit of kí náà ti ń porúkọ ẹ̀, maybe toró mu igbó, maybe toró mu ọtí. Èèyàn kan bó ṣe wà yẹn, bá a ṣe sọ pàdúrà ọmọ nǹkan kan yẹn lọ tanná. Ẹni kí ògúnfe white tanná, kó tanná sílẹ̀, kó ní àdúrà bó ṣe mọ nǹkan tó ń ṣe yẹn, wá kọwọ́ sí. Miss T, mute please. Ẹ sọ fún àdúrà pé iná tí white tàn sílẹ̀ yìí ò kí white ní ó yá máa bọ̀, ọmọ nǹkan tó ń ṣe, kọwọ́ sí. Ṣáàdúrà máa kọwọ́ sí? When an adult, torí yẹ ẹ̀ sọ lánàá, ó ní ọmọ 22 years nínú voice note yẹ. When an adult is taking a decision, ẹ jẹ́ ká fún ní àyè kó take a decision ní in such a way tó tẹ́ lọ́rùn. Tó bá lóun ò fẹ́ bàbá òun mọ́, èmi ń sọ fún yín níbi tí mo ti ń sọ tèmi o, ẹ̀wọ̀n bó tiẹ̀ lóun sì máa ṣọmọ bàbá òun, ó sì máa dẹ́wọ̀n lórí ọ̀rọ̀ Mohbad. Mo kẹ́ tó débi, mo ti sọ ọ̀rọ̀ kan, mo ní ìyá Mohbad sọ pé wọ́n pe òun between, ọ̀bóyá òun pè wọ́n between 12 and 1 lọ́jọ́ Monday. Dàrósà náà pè òun between 11 and 12 pé Mohbad ti kú, ó ti wọ second stage of death. Ìyàwó girlfriend Mohbad ó ní Mohbad kú ní 3:20 nígbà táwọn gbé lọ sí hospital. Nọ́ọ̀sì ó lóun wọnú dé láago 2. Mohbad dẹ́wọ̀n ẹ̀, Dàrósà dẹ̀ náà ti declare pé ó ti kú. Ó dẹ̀ lóun ò rí àdúrà. Nísìnyí, ẹ jẹ́ ká wá kó gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn pọ̀. Ṣé ẹ rò bóyá àdúrà kò ti rẹ́wọ̀n he? Gbogbo orin tó ń kọ yìí, by the time tó bá dẹ́wọ̀n, bóyá wọ́n máa rà á. Orin tó ń kọ, gbogbo orin tó ń kọ yìí, by the time tó bá dé ẹ̀wọ̀n, ẹ mọ̀, some people tó bá ti sọ̀rọ̀, wọ́n máa ń gbàgbé. Tí èèyàn bá sọ̀rọ̀, kó take note àwọn ọ̀rọ̀ tóun sọ dáadáa. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ bá pàdé mi bí kan kẹ́ sọ ọ̀rọ̀ kan, mo mọ bí tí mo ti sọ, mo dẹ̀ mọ time tí mo sọ. That is béèyàn ṣe máa take note nǹkan tí èèyàn sọ. Àdúrà ò ṣe ọ̀dẹ̀, àdúrà ó mọ nǹkan tó ń ṣe. Àdúrà is an adult. Ìyá ẹ ní ó ṣépè fún Yọ̀mí nínú ibẹ̀ yẹn. Kò sí nǹkan tó ní kí ìyá Mohbad ṣépè fún Yọ̀mí. Ìyá Mohbad, ibi tó yẹ kó ti jáde, tó bá jẹ́ abiyamọ tó rí ẹ pé lórí ọ̀rọ̀ àdúrà, ó yẹ kó sọ fún àdúrà pé fídíò yìí tí olówó wà nínú kinní yẹn tẹ́ẹ̀tẹ́lẹ̀, ẹ gbé síta gbangba káyé rí, kọ́ mọ̀ pé nǹkan tó wọ́n ná send kò ń ṣòótọ́. Ṣó ṣe pọ̀, ó ṣépè fún Yọ̀mí. Nísìnyí, tó bá fi èpè wọn sọ fún Yọ̀mí pé kó drop case, tó bá drop case ní inquest, àwọn lọ́ọ̀yà tó wà ní inquest bá ṣe pọ́n, wọ́n á tó mẹ́jọ. Tí wọ́n bá sọ case yìí fún wọn, wọ́n máa refer sí ní court. The video, we want to see it. Ṣé wọn ní kọ́ mu síta? Ṣé àdúrà lè yọ nínú gbogbo case tó wà nílẹ̀? Bàbá ò ní ìdí àdúrà to fight justice. Bàbá ti sọ pé tó bá jẹ́ ìyá òun ní ikú Mohbad símọ́ lórí, ó ní kán jẹ́ kó lọ ṣe ẹ̀wọ̀n.
Mommy, talk the shit. Mommy, talk is cheap. Ṣé mọ̀ pé wọ́n tún parọ́ kan fún bàbá tí bàbá ò mọ̀? Bàbá believe wípé òkú Mohbad sun ìta mọ́jú ni.
Ṣe mọ̀ pé nígbà tí àwọn morgue kọ̀ tán láwọn ò gbà, pé kò sí nǹkan táwọn máa fi gbà, bàbá ní òkè ẹ lọ gba hòtẹ́ẹ̀lì sí around ibi yìí kẹ́yìn bàbá ń lọ́lé. Wọ́n pàpà gbé Mohbad sínú morgue yẹn mọ́jú. Òun ló kú òṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí í rùn. It's like pé ẹ ra ẹja ẹ láti ọjà, ẹ wá gbé sínú freezer, ẹ wá yọ kúrò ní freezer yẹn the following day. Òun ló jẹ́ kí òkú ẹ̀ tètè máa rùn bọ́ ṣe lóhùn yẹn, because according to Karimo, Karimo ní òkú Mohbad sùn mọ́ṣúárì mọ́jú, which baba was not aware of. Nǹkan táwọn mọ́ṣúárì ń béèrè lọ́wọ́ bàbá tí bàbá ò rí múlẹ̀, táwọn ò múlẹ̀, ìgbà tí bàbá lọ, wọ́n filẹ̀ fún mọ́ṣúárì. Ẹ continue.
So nǹkan tẹ́mi tiẹ̀ ń sọ lórí ọ̀rọ̀ yìí ni pé at this point, bàbá ò ní ìdàdúrà láti seek justice. Bàbá ti wà on the right track. Anybody, bàbá ò care whose ox is gored. Ẹ jẹ́ kí àdúrà bá bàbá ẹ̀ pò. Nǹkan téèyàn máa fi ń sọ fún ọmọdé pé mo jù ú lọ, wọ́n ní abẹ́ ewé náà máa fi sí. Bàbá ti fi nǹkan tó fi ju àdúrà lọ, ti fi sábẹ́ ewé. Ṣe rí King White tó ń tẹ̀lé kiri, kò déédéé máa tẹ̀lé kiri bẹ́ẹ̀ ṣe sọ. Whoever tó bá yan King White tí wọ́n bá rí kọ́ àdúrà sí kí náà ti ń porúkọ ẹ̀ inquest, ṣé King White á wọnú bọ́ọ̀sì pẹ̀lú ẹ̀ tó bá tán bá fẹ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀?
Ẹ̀gbọ́n kan tí mo sọ ni wèrè Abọ́sẹ̀dé ó ní everywhere tí mo bá àdúrà bá lọ lòún máa tẹ̀lé dé.
Ẹ mọ̀ ṣe bí ìgbà tí wọ́n ló bẹ́ sókè nínú kinní pò ń fẹ́ lọ sin òkú, ẹ gbọ́n nǹkan tán sọ fún mi pé ṣé kò tí ì bá lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀, ṣé kò ṣe ṣẹ́ kó jókòó tí èèyàn ò bá tí ì rí ọkọ ìyá ẹ̀ ló máa.
Ẹ̀ṣẹ̀ mọ̀ pé pẹ̀lú nǹkan títò tí sì ń bẹ̀ tó bá bí da kó lọ ṣe ìyẹn níwájú
That's what I'm saying.
Now Sanshitu ti dé, kó tún máa bẹ Mohbad lójú àbí kó tún máa bẹ àdúrà lójú wọn, ká máa wò ó, kó mú lọ síta kó máa bẹ.
Ibi tọ́rọ̀ ń lọ ni pé Mr. Switch, bàbá kò ní pe ẹnìkọ̀ọ̀kan wọn. Ẹ jẹ́ kàdúrà wà níbi tó wà. Mo dẹ̀ like bó ṣe ní bodyguard yẹn, it is really good. Wùmí náà ní ìdí kan, bóyá King White àtúbà wá ẹ̀wùmí wá bodyguard. And for your information, látìgbà tí ènìyàn ṣòro ti kúrò lórí case, látìgbà tí voice note, I mean, àdúrà ti send gbogbo 3 seconds ẹ̀ sí Yomi, ẹ lọ wo fọ́tò Wùnmí. Wùnmí ń gbẹ, Wùnmí ń gbẹ, Wùnmí ó ń gbẹ. Ẹ lọ wò dáadáa, tẹ́ bá ti rí, ẹ wò gbogbo ayọ̀.
Ó lè gbẹ lẹ́yìn kó sanra lọ́la, a lè bank on that, but a kàn mọ́ pé kò ní fọkàn balẹ̀.
Ọkàn ẹ̀ tó balẹ̀ nígbà tí ènìyàn ṣòro wà lórí case, ó ti já kúrò lára Wùnmí.
Ó ti yàtọ̀ o.
Ọmọ tó rí tó sanra, ọmọ tó rí tó sanra. We can't bank on that.
Nígbà ayé oṣù ó máa ní ṣọ́ọ̀bù sí, kò lè lọ ṣọ́ọ̀bù mọ́.
Ilé wa,
Tẹ̀rí pé
Alẹ́ lómi lè ní ẹ wo ṣẹ́ríyàn tí ríyàn tóbi yẹn, ẹlòmíì lè má ní fọkànbalẹ̀ kó dẹ̀ má tóbi. Kò yẹ yín, èmi ò lè bá wọn dá ó ń gbẹ ó tóbi.
Ẹ ó sọ weight ìgbà ní ẹ̀kọ́ rò pé báyà ó slim, kò follow pé èèyàn gbẹ.
Mo mọ̀ pé kò ní
Àní kò tiẹ̀ ń ṣerú ti Wùmí, kì í ṣerú ti Wùmí. Ṣe rí àárọ̀ yìí kíní tá à ń gbọ́
Níjọjà ń wo tí náà tó bá máa gbó lè fi yẹn gbẹ pé ṣe
ẹni sùúrù tí láti sọ̀rọ̀ mi tọ́mọ mi yé tìkẹ́ wá sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ṣe rí Wùmí ó ń gbẹ, then àwọn tó bá sọ̀rọ̀ lẹ́yìn wọn ní.
I think she had a call.
Káàdì ni wọ́n ti yọ àwọn èèyàn kúrò.
No, I think a call came in.
Jẹ́ ká tap, ẹ jẹ́ ká tap.
Sáré, èmi fẹ́ mu láti ibi tí Snitch ti sọ̀rọ̀. Èmi fẹ́ mu ní pé sáré ògúnfe, black ògúnfe yẹn, wọ́n dẹ́ síbẹ̀ ni, like you said, àwọn kan ló dẹ́. Ìgbà tí bàbá sọ̀rọ̀ lẹ́nu jẹ́ mẹ́ta mi mọ ibi tó ti lọ grant interview pé.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ kó ti padà wọ̀.
Ok, tẹ́ máa continue.
Ó yá. Talk is cheap, talk is free.
Oh God. Talk is free.
Ẹ tó bá bẹ̀rẹ̀, màá stop tó bá bẹ̀rẹ̀.
Okay.
Ìgbà tí bàbá sọ̀rọ̀ tí bàbá
Tí a bá gba inquest yìí tán, gbogbo orúkọ ló máa wá sí ìjọ, ló máa wá sí.
Ṣe ṣe irú mọ̀mí kò ṣì.
Àwọn máa ń change orúkọ.
Ṣe mọ̀ pé bàbá sọ̀rọ̀ pé àwọn ọmọ ọmọkùnrin náà ẹ OPC báyìí báyìí ni tọ́nà wá ṣe disclaimer lórí kíní gbogbo ẹ̀ sàkámàjẹ ni. Ògúnfe black náà kọ́ ló ń ṣiṣẹ́, ó náà tó ń ṣiṣẹ́ fún, like Snitch has said. But ní ti àdúrà, àdúrà ń ṣọ̀dẹ̀ o, wọ́n ń gàgẹ̀ ẹ̀ ni kó bàbá sọ̀rọ̀. Àwọn bàbá wa ní ìdàdúrà mọ̀, like my people have said, ó ti late. Ṣẹ́ni tó máa mú kádúrà sọ̀rọ̀ òun nìyẹn. Ẹ̀wọ̀n dúró dè, we don't even care. Bàbá gan ò care mọ́, àdúrà ò nídìí ìyẹ́ ẹ̀, òun àti ìyá tí wọ́n dìjọ ń gbéra wọn kó sòtọ́. No, àwọn kan náà sẹ́gbà kan kọ́ jẹ́ kí bàbá àti ìyá papọ̀, wọ́n máa sọ irọ́ náà lọ́ ń pa. Ṣẹ́ni gbogbo géèmù wọn bó ṣe ń gbé wá lọ́lọ́run bàjẹ́ fún wọn, gbogbo ọlọ́rọ̀ níṣẹ́. So ẹ fi àdúrà sílẹ̀ pé kò mọ̀, kò bá mú tí ó mọ tó ń ṣe ohun tí nǹkan tí wọ́n sọ pé ó fẹ́ àwọn financial something yẹn ló ń gùn lójú, ló ń wù. Èèyàn burúkú ni òun náà, ọmọ tí ò nọkọ tá pọ̀, ọmọ tí ò mọ nǹkan kan ni ẹ̀rọ àti bá á ti sọ ọ́ ní ẹ̀fí mi lẹ̀, ẹ ti rí lára ẹ̀, ọmọ ọkọ ọmọ lòun náà. So bàbá
Rárá, máa ṣe rí àìsàn tó wà lára àdúrà, òun ló wà lára ìyá ẹ̀. Wọ́n fẹ́ràn owó ju ẹ̀mí wọn lọ.
Exactly.
There's a sibling rivalry láàárín Mohbad àti àdúrà. Ẹ lòwó kọ́lọ̀ nǹkan bá wa tọ́ àwọn ọmọ yìí ni.
Hey, go and bring where King White is arrested. Go and bring it. Ẹ lè kọ́ ẹ má bring ẹ bring evidence ní tẹ́ bá ti kọ comment bẹ́ẹ̀ ni.
Yà ṣẹ́rí ibi tí ìyá àdúrà ti dúró tọ́jú àwọn ọmọ yẹn ní gbogbo ẹ̀ ti yọ sílẹ̀, torí àwa obìnrin, àwa tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti tọ́ àwọn ọmọ yìí, ẹ máa wo àwọn.
Topic ẹ̀ tó tọ́ o.
Yomi ti sọ pé àdúrà máa kú ni kọ́ gbé jáde wá. Wọn ò lè rí anywhere. The biggest èébú tí mo ti gbọ́ lẹ́nu Yomi ló ní pátá pupa. You just don't do things jagajaga jagajaga ká máa fagídí ṣe nǹkan. You don't do things like that. Bàbá ṣe ń sọ òníyá sọ̀rọ̀ wálẹ̀ ni wọ́n á
Wọ́n ṣe arrest ní King White nǹkan ó yẹ kí
I have absolutely nothing against Wunmi. I have defended her when it was necessary to do so.
Yeah, ó threaten láti attack ẹ̀.
After all, ìyàwó Mohbad ni. But Wunmi is not an example of a widow victimization. She is the one that is victimizing the public and the parents.
Ta ló ń sọ̀rọ̀ yìí?
Lórí ìsọmọ ẹ̀.
So as I just so Gbogbo àti tí bàbá o, because of bàbá I come for you.
Wa lórí o.
You ṣe kìíní kan, a máa drag ara wa. That is not the law's position.
Ọ̀gá, you come for baba.
Then one side ló ní fault.
Orí ò
Both sides we will do it.
Ìtorí pé wọ́n gbé òkúta rẹ̀ síta ló ṣe àìgẹ́sì àwọn tèmi.
Emotion will win the case.
Orí ò dá.
Tó bá lọ sí court tí ìyá Mohbad bá bẹ̀rẹ̀ sí ní jìrà ńlẹ̀, tó ń jìrà lọ, tó ń jìrà bọ̀ wá.
Jẹ́ lọ confirm lọ́dọ̀ àwọn.
That was supposed to bring him over to meet me in Ikorodu because himself and my mother.
Jerry Harris ń jàporó ìtorí pé wọ́n gbé òkúta rẹ̀, àwọn tẹ́mì gbé síta yẹn ló fi fẹ́ gbóró lára wọn.
Tí mo pọ̀ sí gbé brother òun báyìí, ṣèbí ọ̀dọ̀ ẹ̀ ni mo ti wà yìí.
Ta ni brother tó gbé?
Àwọn ò ní sọ̀rọ̀ síta nìyẹn. Ibẹ̀ yẹn ọ̀dọ̀ àwọn tẹ́mì nìyẹn máa ti gbọ́. Àwọn eléyìí ò ní sọ̀rọ̀.
Àní ta ló gbé?
Wọ́n ti mute gbogbo, wọ́n ti mute.
King White.
Jẹ́ lọ sọ́dọ̀
Ó threaten, ó threaten, ó threaten.
Kálọ́mọ ní bíbá yìí, kálọ̀ ń bọ́ bíbá yìí, kálẹ̀ kọ́ lẹ́tà sí bíbá yìí. Ẹ̀yin family rádaràdà, ẹ jẹ́ kó fò lọ. Ẹ palẹ̀ mọ́, kẹ kó ṣì, kẹ kó gbogbo family problem yìí, kẹ kó wọlé. Kẹ kó wọlé. Ẹ̀yin family aládójútì nìyẹn, ẹ̀yin family shameless family. Ẹ̀yin wá jẹ́ pé sáwa ní family Wùnmí kìnnì kan kìnnì kan. Ìgbà tí wọ́n fẹ́ gbẹ ẹ̀mí lẹ́nu ọmọ yẹn, ibo lẹ́yìn wà? The so called family, where were you?
Ó rí bàbá Mohbad lórí ìdúró
When they drag her day and night, when she became a shadow of herself, where were you? That Mohbad, where was Blessing?
Ẹ wo, please, Tóyìn, má fún àwọn olùsì yìí ó ń bí mi. Ah, oh, no, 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 no.
Are we not going to say that Kehinde should be working free in the society just because? I mean, we just have to think through this and look for the best way to solve this mystery.
But tó bá ń fi emotion ṣe, mo lọ sórí òkè o, olórí burúkú o, ẹ máa yẹn náà máa gbọ́mọ sí o. I don't understand how this èpè works. Mi ò gbọ́ gbogbo àwọn èpè báyìí rí láyé mi.
Irọ́ ni, kò gbani sàn.
Àná ẹnu téèyàn ṣàṣìṣe sí pé tán sìn sìn, wọ́n lè tún fi gbàdúrà sìn sìn. Mi ìmọ̀ bọ́lá òun ṣe máa gbọ́ méjèèjì at the same time, or bọ́lá òun ṣe máa pick and choose which one to gbọ́.
Kò sí ní ẹ.
It's ridiculous.
Alábòsí ní ẹ.
And this is 2 years into, almost 2 years into the case, and àtẹ̀sí ń ṣẹ́ èpè lọ. It's pathetic.
Wọ́n lè point ibi tó gbé nínú ayé wọn.
Find out anything.
Sami Jojo, have you found out anything?
I'm on call. I'm on call. I'll get back to you. I'm on call.
Ẹ̀yin náà pé Sam Jojo náà, wọ́n threaten Sam Jojo náà.
Àwọn sọ pé kìí sọ̀rọ̀ ní ìdìbò nípa nǹkan náà. I am ready. I am okay. Meanwhile, benevolence is causing Bose profusely. Wọ́n ní benevolence is benevolence yẹn, benevolence olórí burúkú ìyàwó babaláwo. Tẹ ó sí ìjà kan, lizard níbi tó máa ń jẹ lizard, lizard wà ń bẹ̀.
Wọ́n hold the corona
Titus, ẹja Titus wà ń bẹ̀, akàn wà ń bẹ̀, edé wà.